The question well, and you see that Baba also has failed there because Baba, no, Baba has failed.
No, Baba has not failed.
He never told us about Blessing called him.
Baba has not failed.
No, To you, I know you.
Thank you. Yes, to me, he has not failed.
you have failed. You failed already.
He has not failed.
The question you failed.
And to many gladiators, he has not failed.
To me, not on your gladiator, just only you. You're the only gladiator I know here. And gladiators don't live long.
Yeah, there are many gladiators too that are listening to me.
Gladiators don't live long. Let me tell you. Forget that one.
Let me tell you, don't get it twisted.
So,
Me and gladiators are living long.
bro, so another question for you.
That's it.
And that, you don't you know the meaning of gladiator? You go to fight, you either you get killed, and that person will take over.
What do you think we are doing?
So that is the meaning of gladiator.
What do you think we are doing here?
So when you're talking about gladiator, you don't use it on this kind of word.
You think it's a You think it's a game?
Are you ready to take bullets?
You think we are catching cruise?
Are you ready to take bullets for Baba?
You think we are playing? This is a war.
Are you ready? If they put you outside there and say, "Vengeance, take bullets."
This is a war.
Will you take bullets for Baba? Just come here to talk.
This is a war. We are taking bullets already.
Let me finish my question.
You don't get it. We are taking bullets already.
I'm having question. I'm engaging you.
Oh, yeah, ask your question. Ask your question.
We are taking bullets.
This gladiator, abeg.
You don't know. This is a bullet.
The sniper, why are you doing this to me now? You have been asking him question. Let me and him engage. Eh? The guy says he's a gladiator.
Yes, I am a gladiator.
Engage, but Asking about gladiator.
Sorry, over to there was an ambulance passing. I couldn't open my mic. Can we engage on a more professional level?
Exactly. What is this gladiator, gladiator thing?
It's okay to ask questions, but we must be a bit patient with each other, please.
Leave that one. Ask question.
Please, Omori, let me mute, I beg you.
Are you still going on?
Yeah, I'm going on. I'm going on. I'm going on.
Okay.
I'm going on. I'm going on. So, Vengeance. Why do you have so much energy focused on people fighting for justice and not for anti-justice? Why do you have that energy focused on them? Why are you putting all your energy on those who are fighting for justice instead of putting your energy on the anti-justice?
The Vengeance, are you there?
Okay, sorry, I thought I didn't know I was muted. I muted myself. Just like I said, I've been very, very hard on Team Wumi and anybody standing against justice, especially all those that are maligning the personality of Baba Mohbad. They are enemies of justice. That is my opinion. Do you understand? And I've been very hard on Team Wumi. If you ask them who Vengeance is, they will tell you. And you can go and listen to all my submissions. I've been giving them back to back. I don't run away from Team Wumi. I did not come here to make friendship. It is a war. Do you understand? And we are fighting on. So if you stand against the opposite side of the battle, you are going to get it.
Vengeance, I've not seen you drag them.
Eh, Mickey, are you joking me? Are you joking?
I've not seen you.
Are you joking?
No. All I just see you shout is against the people that was in team.
No, no, Vengeance.
Team Baba before that fell out because they thought Baba, what Baba is doing is wrong.
Mickey, Mickey, don't say that. I dragged Wumi to their bone
I've not seen you. I only see you dragging the B team or the A team.
I dragged them.
You are B team.
The A team and the B team, all of them are the same to me. I drag all of them. You cannot be standing for against justice and tell me that I cannot drag you. What have you got? You don't have anything on me. You are not financing me. So why is it that I will be afraid to drag you? Say Wumi knows me. Go and ask them. They know who Vengeance is. I'm
I don't know. I've not seen you drag them.
Most.
I only see you focus on only the Baba, the people that think Baba is doing wrong.
No. I No. I focus on everybody.
Okay, now Let me ask you this one again. Let me ask you this one again. When Baba and Guresi went to Arise TV, they went there and they asked Baba and Guresi, "Have you guys sued anybody?"
Please, Mickey, before you answer, ask your questions. Please, I'm sorry, I will be leaving in about 15 minutes. Please, sorry, I'm very sorry, all of you. Thank you. All right, Mickey, go on, please.
I said when Baba and Guresi was at the Arise TV show, Abati asked them, "Have they sued anybody regarding to this case?" Baba couldn't answer. Can you tell me why Baba could not answer that question?
Mickey, I think someone asked me this question before and I gave an honest answer. When you talk about suing, Baba has a legal team. It is not done on us, the gladiators and generals, to compare Baba or to tell him to go and sue. Baba has a legal team, do you understand, that advise him on the best thing to do.
concerning this case. Do you understand? And when you talk about suing, you may have a process to do so. You get it? So, talking about petition, Baba has come out to say he has written petition, and I can say that one. Do you understand? But talking about why he has not sued, that is the question. And that I think Baba has got the right advice concerning the legal from the legal team to sue or not to sue. You get it? However, that does not say Baba is in any way compromising the justice. Because the day Baba says, "I'm done with justice," that's the day the justice dies a natural death. Some of you have said, "We have written petition. We want Baba to sign." Baba did not sign. That makes those people subordinate clause. That's what we call main clause and subordinate clause. Do you understand? Main clause can stand on its own. Subordinate clause cannot stand on its own. Then when you talk about vestigial organs, those that cannot stand on their own, they are like vestigial organs. So you cannot be enemy of the main clause and you say you want to challenge the main clause without Baba standing that he needs a justice for Mohbad. Then justice will be a third dream. But the rest of those people that are saying, "Baba, go and sit down, let me take over," it will not happen. Thank you.
Okay, Vengeance. Okay, this one.
Can I just
Do you, Jack, hold on, hold on. Vengeance. When Baba went to that house when Mohbad died, there's something that Rusha said, Baba said, and that word, it has been in my head. He said in Yoruba language, "This is your life. This is where you have gotten yourself to." If is that a loving father to a word, a good word to a love from a loving father to a son?
Mickey, you said Daosha said.
Yeah, Daosha said, yeah.
When you say Daosha, do you know what I think of? I'm thinking of Judas Iscariot. When you say Daosha, I'm thinking about Samuel Doe. When you are saying Daosa, I'm thinking about everything that is wrong about mankind. This was a guy that claimed to be an uncle to Mohbad. He said when he got home, he went
No, don't go far, don't go far, don't go far. It's okay, don't go far. Then let's make it short. Who brought him down? Is he here? That he's gone or what?
Who dropped him, please? Oh, he dropped himself. Oh, okay.
He said 15 minutes.
No, he will come back. He will come back. He will come back.
Okay. All of you down on the comment section.
He did well in collecting.
All of you in the comment section saying, "I don't know what I'm saying. You people are very, very stupid and ignorant."
Mickey, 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 Mickey. He did well as a student, and it's just regurgitating every single thing Joseph Aloba has been saying in the past 13 months. Nothing new. The only difference is he just shouts and screams and screams and screams, and he loves the sound of his voice. Other than that, is selective in the questions he wants to answer. And when he's ready to rant, he goes on forever because he's being selective. I don't think he's intellectually or intelligent enough to kind of take the kind of question that can be put to someone in court. At this point in time, is an inquest. When the proper court case actually comes, they will know exactly what is due to them. But this guy is literally just telling us what is in the CTC and what everybody has said before. It's just regurgitating the whole thing.
He's not asking questions. He's not even asking Questions.
just shouting. He's just shouting. He's just going
And they are saying me I'm asking senseless questions. Questions that I'm asking that is on point.
It's just going round in circle. I mean, we can you look. He knows he has his followers there. They've given him lion. And once he's collected his lion, it's gone.
That's what they are saying, telling him downstairs there.
You see, he has his followers there. They are all here. They are all here, sort of like dropping him flowers and all that kind of stuff. Look, if you want to have an intelligent, intelligible conversation, you don't have to be one-sided. You don't have to lean your mind in one direction. And it is a unidirectional guy, someone who's been coached, who only see things from one myopic distance, just from that direction only. He cannot analyze. He can't look at things from a different perspective. He can't look at the element of mistake that Baba may have made, which can actually bring about criminality. Even if at this point in time we are trying to dissect the process and he's done, we cannot even see that the man has done anything wrong. And that is what kills me about his analogy.
sense of the deliverance. It just doesn't seem to get it. Anyway, carry on, carry on, guys.
Please, the IT, sorry, please, can I just say it's just painful that this guy left without me asking the question I want to ask because it's a very there's a way you
Jack, he cannot answer your questions. All the questions they ask him, he's just running away from the questions and shouting.
Forget about that. I'm not talking about all that, so you don't have to worry yourself about that. So what I'm saying is this: there's a way you ask this kind of a guy question, and you just put him in a very bad position that he's probably gonna just drop himself. There's a question I wanted to ask this guy, and if he can still come up, I beg him to come up and answer this question. Probably like two, three questions. And number one question is this: Who does this guy believe is responsible for Mohbad's death? Who? If you can answer that question, then I have a follow-up question. If you can come up now, I dare this guy to come up.
He's not here anymore, Jack.
Not here. Okay, good, good, good. The question is this: this guy believes so much. I can see from his energy. He believes so much that Wunmi is responsible for the death of Mohbad. As a matter of fact, I can see how much he hates the guts of that girl. So good. That is good. Now, look at this same person. The man that this guy is going all out to kill himself over and for. This same man believes he wrote a petition to the police. He wrote a statement to the police telling the police that a group led by Prime Boy were the one that led to the death of Mohbad with the nurse, action of the nurse. And this guy is taking a position that Wunmi is responsible for the death of Mohbad. And his so-called Baba, the so-called master, is saying that it was a group led by Prime Boy that gave Mohbad injury, which caused him to bleed profusely. And later on, a nurse was called to treat Mohbad, and the action of the nurse killed Mohbad. So what is this guy standing for? What is he fighting for? Does he even know what he's fighting for? In the first instance, because I would have come up since, because I didn't know I was in comfort and comfy, and I was it was she was streaming, so I thought it was a record. It was a recording, and I was really pained that, oh, this thing is recording. I wish I was there to ask this guy a question. I just have two, three questions to ask this guy, and he will probably leave in peace or leave, bury his head in shame and not talk about anything again. Because if he answer that question, then I have another question for him.
Sorry, sorry, Jack. Sorry, sorry, Jack. Jack, sorry. Do you mean Comfy was streaming his conversation here?
Yeah, so I thought it was a recording that she was playing because she was clapping for him and she was even saying that they won't clap for him, but she is clapping for him. And so I'm like, oh my God, I wish I never had the opportunity to ask this guy a question, to even be on the platform with him. And I had it today. That was why I was begging that, like, can you just ask this guy? It was just one, two questions. All those questions you're asking this guy will find his way. This, you know, these people how they are. He will maneuver it. He will maneuver all of them. But ask him this one. Wherever anybody that catches him anywhere, ask him that question. How can he survive that question?
Jack, my last question was going towards him when I said Darusha, Baba said this, then he said Darusha was condemning Darusha. Then I said, okay, I wanted to put him that, okay, your lawyer Shitu, after the whole court case, do you remember what he said about Prime Boy? This and this was established, this and that was established. That's where I was going. Then he went down.
That guy, You see that guy? That guy is I don't want to be rude to him, but that guy will maneuver all of these questions. I'm telling you. He will maneuver. He will tell you that he's gonna and he's gonna talk over you and he's gonna shout, and all that. So he's gonna maneuver his way. But ask him question that we hook in where he can never escape. Because I can see how he has been talking about Wumi, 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 and yet the same man that you are. Hello. Yeah. The next question I was going to ask him is this. The next question I was going to ask him is this. I was going to give you an analogy. A man was called, or a woman was called, that
Can you hear me? Ole Ajibale, give us accountability. Ole Ajibale. Now, I know the meaning of deformation of character in your
No, Kunle, make it shout now.
No, please, Nobody should take her away, please. Nobody should take her away, please.
They should leave her. They should leave her. Let her bring her stupidity here. Name Malu. Let her talk. Let her talk. Leave her. Bring her back. Bring her back.
Naimoli, please come back, please.
Come back. Come and be shouting like Malu. We listen to you.
So,
Jack, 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 please, Jack, I beg you.
yeah, let's continue. Now, can I just finish my thought?
I'm not here to stay.
Okay.
Kunle, I beg. There's no point bringing people that will just come here and take people for a joke. There's no point. What you just did now, what is the meaning of that? And
No, she just started and we have not engaged her. Of course, she has questions to answer and things she has said.
I know, but I mean, that is, I mean, I mean, that's not needed.
So definitely no, It is needed.
That's not needed.
It is needed. Did you see what she called people? No, now it is needed now.
Anyway, like I mean, let me allow Jack. I just thought I should let you know there's no point because what is the meaning of Ole Ajibole? You come here, do you want to talk or you want to come and make a joke? The other guy that was here
Let her come now. Are they not Ajibole too? All of us are Ajibole now.
Let him come up.
Let her talk.
If Mr. Kunle allows you to come up, but please behave.
Now. Let her speak, let her speak, please, please, let her speak.
Oh,
I want to see a receipt. I have no receipt of you being an old lady, and I see your own receipt.
Moron.
Huh?
Shut the fuck up, Neymar. Shut the fuck up. Shut the fuck up.
Professional.
Go and bring your GoFundMe account. Shut the fuck up. Want your GoFundMe? Want your GoFundMe? Shut the fuck up, Neymar.
The public.
You are a fool. Neymar. Neymar. See how you look.
Ole,
Ole. Baba Ole. All of you are Ole. All of you are Ole.
Nelly, I know you can be professional. Can you please stop that? I know you can be professional.
All of you are Ole. Neymar. Neymar.
No,
You are a fool. Just get the fuck up, man.
Don't engage her.
Just get the fuck up. Just get the fuck up.
Oh,
Just get the fuck up. You are a fool.
International ITT.
Neymar. Neymar. See your name. Your name just sounds so. Yeah, Neymar. They are calling you Neymar. You know that you are a thief.
Ada
Go and bring your GoFundMe dashboard. You cannot bring your GoFundMe dashboard and you are coming here to cause people.
International
Your Access Bank, go and bring it. Your Wema Bank, go and bring everything. Bring everything first. If you bring everything first, Ada Universe will come outside. You are a fool. You just shouting everywhere. You are just shouting everywhere, calling people Ole. Who are you? Are you not Ole? Are you not Ole?
What's your name? Àtijọ́ àti mú.
Ayé ẹ̀ ti bàjẹ́, olórí burúkú ni ẹ, olórí burúkú ni ìyá ẹ̀.
When they give her now, they won't give her lion. Nobody don't send you, they can't give you lion. When they give her lion now, she can't collect lion now.
Wọ́n á gbé ìyá ẹ̀
When they give her. Are you not getting it? Where are they? Let them give you now.
Wọ́n gbá ìyá ẹ̀ mú, wọ́n gbá ìyá ẹ̀ mú ní street, wọ́n á nà tí ìyá ẹ̀ bàjẹ́, ó dàpọ̀ lórí burúkú.
Let them give you now. Where are they wasting time? Where is the lion? When they give her, they can give her the lion. They should give her the lion now. Give the lion. Give her the lion.
Ṣòfò ni. Ìwà àti pọ́ọ̀kì yọ̀ gbogbo yín máa ṣòfò. Everybody tẹ́jọ́ wà tó yín wẹ́rẹ́ wẹ́rẹ́, ayé yín máa bàjẹ́. Ayé tó yín wẹ́rẹ́ wẹ́rẹ́ máa bàjẹ́ ní aṣọ ibùkún papọ̀. Ìyá yín máa fọ́ ìyá yín létí. Ìyá yín máa jẹ̀gbá tí. Kò bàbá yín gan, bàbá yín gan máa ó máa gbé bàbá yín, máa gbé bàbá yín ní àbá àwọn àkókò ọ̀fẹ́ pàyà yín dára. Ẹ máa ṣòfò ní ẹni sórí ẹ. Ayé yín máa bàjẹ́ ni. Ayé máa bàjẹ́ ni gbogbo yín tó yín wẹ́rẹ́ wẹ́rẹ́ ẹ̀rí ẹ̀rí sórí
Àwa dẹ̀ ń pè yín, ṣe tó ní kò lè níwájú At least ẹ ti rí Access Bank, ẹ jẹ́ àrí PayPal tẹ jí, ẹ jẹ́ àrí Polaris, olè Ajíbólé, tẹ̀títì, olè, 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 Ajíbólé, ojú àwọn olè rèé o, ojú àwọn olè rèé o, ojú àwọn olè rèé o, wọ́n wá mẹ́kọ̀ọ́ lórí okú, ẹ wá wọ́n
GoFundMe ẹ̀ ní ẹ̀ ní máa pariwo òfò náà ní ìyá yẹn ní lẹ́kọ̀ọ́. Ìyá yín máa pariwo báyẹn bẹ́ẹ̀ máa pariwo ẹ máa pariwo látẹ̀yìn ẹ máa pariwo báyìí adá ò lè jáde wá fún ìyá yín ẹ máa pariwo kú ẹ máa pariwo kú ẹ máa pariwo kú ni ẹ máa gbó bí ajá bá vengeance máa gbó bí ajá kú ni. Nothing for you, vengeance máa gbó kú ni. Nothing for you, nothing for you, vengeance máa gbó kú máa gbó kú máa gbó kú.
Wàláì wọ́n tún tún track account ẹ mọ bó Wàá fẹ́ kéku ẹ fẹ́ ńlá.
Sórí burúkú náà ní sórí. Ìyá ẹ máa gbó, ẹ máa sórí burúkú ẹ ní sórí ẹ dáwà sórí ẹ.
Wetin be your name, guy? You just dey make noise. You are just making noise, guy. You are making noise. You don't have shame. You are arguing with a woman. Eh? Atumu, what is your name? You don't have shame. You argue with a
Fọ́ọ̀kì ọkọ̀ máa ṣòfò náà ìmọ̀ ó máa ṣòfò tó ń wéré wéré kó máa ṣẹ̀sín. Ìyá ẹ máa ṣẹ̀sín kúrò lórí
Olè ajé àti ebi tí ń pẹ́ ebi ń pẹ́ o ti ṣẹ̀sín torí ẹ̀ ló fẹ́ ṣe Wàá fẹ́ wọ́n oúnjẹ kú.
Èmi wéré wéré tó yẹ kó wọ́n dá wà mọ̀lá fún ìyá ẹ̀ ló máa wà lórí àpò máa sọ lórí máa gbé ìyá yín sí ni máa ṣòfò ní ẹ̀ sórí ẹ máa ṣẹ̀sín ni ẹ̀sìn ìyá ẹ máa ṣe, ìyá ẹ máa ṣe gbà pé ìyá yín nìkan lè sọ ẹ fẹ́ sọ ibùkún ní àbáyé fẹ́ bàjẹ́, àbáyé fẹ́ bàjẹ́ ìyá ẹ sọ̀rọ̀ jẹ́ kó gbóhùn ìyá ẹ máa sọ ibùkún sẹ́ ẹ máa sọ ibùkún ìyá Ìyá.
Ada universe, àwọn ọmọ ẹ̀ rèé. No get money. Una come come online, come dey make money on top Mohbad.
Lẹ́yìn mo Owó go fund me ó lè ẹ ní sóríire, ẹ ní sóríire, ẹ máa ṣòfò ní ẹ ní sóríire.
Make she talk.
Ayé máa bàjẹ́ ni.
When she tire, she go drop. Who dey mute her?
Ẹ ní sóríire.
Now for no make she just dey here dey shout. We just dey watch her. They don't give her the
The thing is that, see, When I first saw the request when she was coming up, I thought that she was coming here to clarify what she has said.
Brother, hold on, hold on, hold on. Hold on.
But I didn't know that she's coming. I didn't know she was coming here to come and fractalize and something.
Stop dropping me. Stop dropping me.
See, Naimoli, Naimoli, hold on, hold on, hold on, hold on.
Drop me. Do not drop me.
Just listen.
I want to see your proof.
Listen, listen. Listen, listen, hold on.
Listen, I want to see your proof of Baba Mohbad sleeping with his daughter, and I also want to see your proof of Baba Mohbad robbing you.
Then who are those that said that? Who are those that said that?
And I will show you proof of who your Ada Universe have robbed from.
Who are those that said that? Atije, Atimu, hold on, hold on first, hold on first.
Yes, that's the testifiers.
You are a Shut the fuck up,
Why is she running? Why did your Ada Universe take down the PayPal from her page?
Shut the fuck up. Just shut up, shut up.
Why did Ada Universe take
Go and bring your dashboard.
Atije, Atimu, hold on first, hold on first.
down the Polaris from her page?
Let her finish. Let her finish.
Ada Universe also come outside. Go and bring your dashboard. You are a fool.
Wàláì tàláì, ẹ fẹ́ kẹ́kù.
You collect access money.
You will cry, ebi máa pa yín kú.
You collect Wema Bank. You still collect GoFundMe. You Ọmọ ẹ̀yin ya wèrè gan.
Olè!
Ẹ tún kù ní ẹ ayé yín ti bàjẹ́. Ẹ tún kó ibùkún, ẹ tún kó ibùkún yín kò ní gbé ẹ̀kẹ́tẹ́ family ẹ̀ ní sóríire. Gbogbo yẹn ní sórí papọ̀.
Honestly, I'm disappointed because I thought she was going to have a conversation.
Hold on, hold on, hold on, hold on. Kunle, if you want make woto woto session, announce am.
You understand? Nobody should bring her up again because she's not trying to have any conversation.
No be everybody one day on top of platform where I mean, we dey talk before.
Don't bring her up again. Don't bring her up again.
Which kind of all this?
I thought she was going to have a conversation. That's why Nobody should bring her up again.
Ọmọ ẹkẹ mi bọ́lẹ̀, ọmọ ẹkẹ mi bọ́lẹ̀ mẹ́.
Who is bringing her up now?
Gbogbo wàhálà báyìí mo nífẹ̀ẹ́ sí o.
I thought she was going to have a conversation because she said a lot of things and saying that Blessing Baba was. Did I ever say that? Or do you see anybody here ever say that? And you're coming to just fractalize and say all sort of nonsense.
Don't mind her. Don't mind her. She's just finding something to, they are recording. I think they are recording us somewhere.
I don't know Naimoli, if you are looking for that kind of fame or whatever, go and do something stupid. You get famous.
She's looking for fame. Exactly.
Don't come here and blackmailing people now.
Kuleski, Kuleski, they are streaming you and she's playing to their gallery.
Exactly. That's what they are doing. That was so that what she's trying to do.
That's the thing. So it's no point trying to entertain her. That's what she's that's what she came here to do.
So please don't bring her up again. Don't bring her up again. Let her just stay there.
Exactly.
It's just a normal conversation. Even Vengeance here has said a lot of things, and we're listening, and we're having conversation. You that you're even a lady, you should be more sensible and you should be constructive a little. You understand? You just came here and started shouting like a mad dog.
And she's been here for a while, so she can feel the mood of the platform. So she should know better.
See, sometimes I don't understand.
And saying that we said Baba was sleeping with their daughter.
You can imagine when did you ever hear that from me or whatever?
That is so that is so disgusting because we never said such a thing here. You are a very stupid and ignorant.
All she's trying to do is she wants to kick off a leading conversation and she wants to make sure that this.
you know I can see you're trying to get
Yeah, no. She wants to discredit this platform. So if she had said that and people had actually sort of like engaged with her, they will be streaming it tomorrow morning, labeling this platform wherever it is they want to label it as. So unfortunately for her, she has failed on this occasion.
IT guy, sir, if we talk, say some people are working on overtime on this justice for Mohbad now, they will say we are insulting them. Should I say what she just did now is an overtime for a payment? Because
Yes.
No, I think there's something psychologically wrong with her.
It's overtime. It's overtime. You're right.
I think there's something. I think a bolt or a screw is dropped somewhere upstairs. Since Since she started on this crusade, she has lost the plot completely, and I don't think she can sleep at night. And I think she's buzzing off whatever it is she's getting off that maybe that is making her come or that is giving her orgasm or whatever the case may be. And she just can't seem to stop. That's the problem.
Yeah, that's what that thing is making her have nice orgasm.
She can't seem to stop.
She likes it. She likes the feeling.
It must be Orgasmic to a point where when she screams at that height and she goes crazy, she just sort of like experience multiple orgasm. You know, it's a shame.
Vengeance was here, Lagata was here.
You get that
They engaged properly. Why did she have to do that? I don't know.
Don't mind her. That is how she wants to. She wants to defend this platform and say something that they will record it tomorrow. They will be analyzing it. Look at what they were saying here. You see, they accept.
Wait, wait, Kule was Lagata here.
That is who they are.
Kule was Lagata here.
They said that Duke.
No, I don't think so. What?
They said that Duke was the Lagata. I don't know. Could be wrong.
No.
Duke is not Lagata. Duke is not Lagata. No.
The Duke sounds no, it sounds very different.
So, Neyi Malu, continue shouting. Eh? You think you? I thought I was surprised they didn't even give to you lion. I thought they would give you lion. They didn't give you.
Thank you. When a 30,000 million naira autopsy was asked, yeah, the person answered politically, saying you go and ask Buki.
No, I want to talk. You know what? J Club, Our target na me. You know, say when she come up now the sniper, I don't know where did the sniper do. Now so she go tell one say, Wait, now, Kule, wait, now so she go tell one host say, you know the host where them post her picture for Instagram.
No. She was trying to no, she was trying to appease you. She was trying to appease you. She
Now so she go tell that host say, if it be me, say make the host no trust me. Say if it be me, we give the team me her pictures.
Ah, Come on.
So she's been, yeah, she's been crying my name everywhere. I don't know. You get?
Come on, this whole thing is is crazy.
Kule, Kule, can I just quickly say something and then I'll get off.
Yeah,
You see, I don't know, to be honest. Like, okay, how does what this lady came to do now? How does that express justice, or how does that contribute anything to the justice? You see, what I've seen is that many people that are in this movement, that are in this so-called justice for Mohbad, they are most of them, they are depressed kind of people. There are people that are depressed, that are nursing depression. Some are even like some need psychiatric evaluation, because why bring your personal problem? Why bring your personal whatever problem into justice for Mohbad? People just do all these things that they call fracas or whatever. It is annoying. A real life was lost, and all people can do is to look. If I have a platform, if I go live and anybody comes, I don't care even if it is just two people that are listening. It should have been. This is not entertainment. You just came and you just singing ole ole to everyone. This is crazy. Mohbad died. This guy was, don't forget, this guy is human. This guy was a human being like you and myself.
Jack, Jack, do you know this girl? Anywhere she see me, she will tag me Ole, Ole, thief. Like as if I took money or I.
Talking, I'm not It's not only about this guy. It's not only about the girl I'm talking about. I'm talking generally about people that do this kind of things. A life, a sweet life was lost. A good life, a life that was full of life, was taken away by some people. Instead of everyone to focus on how to bring those people to book, we turn it to some kind of APC and PDP. This is the reason why Nigeria can ever, never be good. It can never be a better country because the people, there is this cause. The people they have totally gone crazy. They are evil. Everything that they are doing is abominable in the sight of God. Why would you turn a death of 26-year-old superstar into mockery, into game? Some people, you see, you will never see me in any platform where they're doing all this nonsense they call woto woto, or where they're gossiping, or where they're doing analysis about someone. You're talking about nonsense. All this rubbish that is going on between Bukky Jesse and whoever, it's none of my business. Why are we here? It's not just for Mohbad. Is this some kind of a gossip or some kind of a gist platform or some kind of gist places where people just think they can go and to sort out the depression or their boredom? I'm highly really disappointed in people and Nigerian people for that matter. Seriously, when would these people, when would they ever change? Is it until that country completely capsized? The country has gone to almost ruin, and yet the people will never do the right thing. Ordinary death of a 26-year-old boy, we cannot solve it. We cannot speak in one voice for the government to do the right thing, for the people, the family to do the right thing. And some idiot will go about screaming on top of their voice, and you go about attacking people. This man.
Because the head is rotten.
I can't think about this. I can't fathom this. I can't fathom it.
Now the thing is that if you want to be Mr.
Jack, because the head is rotten.
Sakuma, just a second. The truth is that sometimes this whole thing is not one-sided. We agree that there are sometimes that some people actually go out raw on Baba and they get to talk and over talk. That I can attest to that. Sometimes some of our people talk and they over talk, that they talk him really down. You understand? But that does not mean that you now categorize everybody as those persons. You understand? And what she's doing now is, I just can't comprehend what she's doing. Just coming on platform and shouting only and fractalizing like, Vengeance was here, even though he was trying to evade some questions, he still spoke, and we could listen to him, and we could engage him.
Do you know, Do you know this girl? This girl cannot engage with Team Wumi. She can never engage them. She cannot engage them. They defeat her all the time. But she comes here and starts making just came in.
Mickey.
Yeah.
Mickey, I collected my own sub this morning. I just bumped into her platform. The next minute I heard, "Lizzie Diamond Ole, come on, come on." I was like,
Can you imagine? Can you imagine?
What's it come here?
Anyway, she see me only, she will start me only, only thief, thief, only barawo.
She's trying to get famous, very cheap fame.
She will get it. She will get it.
You understand? She wants to get famous. She should go out there and lead protest and do something.
You know that na small, small people dey climb ladder. Now, Buki don talk say, "I'll give you Baba number or Mr. Muyiwa." So she's climbing ladder a little bit, a little bit. Now that she feel like she can talk to Mr. Muyiwa. And
J-Lock, J-Lock, everybody has what they want to attract. She wants That's what she wants to be attracting.
Oh, wow.
Just wish her luck.
You see, we don dey since almost 4 hours now. We don dey talk, but nobody say you shouldn't come up. At least,
Her granddaddy is here, IT guy.
At least come up and talk one or two things.
I mean, wetin man go do? She labeled me only. You see, I did not even protest when she was calling me only. I've accepted that a long time ago. You know?
IT guy is at madness.
Eh?
She wants IT guy so bad.
Okay, now IT guy, IT guy. I don't know what she expects me to do. When she was calling me, "Lizzie Diamond, come up, come up." So she now think me, I will climb up and come and engage her.
Look, there is something inside 24/7 that is teasing her inside 24/7. That's the problem.
In fact,
She's getting up something nice inside her 24/7.
I think she's feeling cool with what she's doing.
Yeah, you know, IT guy, IT guy, IT guy, I think we are not reasoning very well.
So
Somebody said somebody liked to some not long ago. And we have seen some two some people ravaging around. One of them is Noimoli.
Yeah, I'm listening. I'm listening. Yeah, I will see some two some people. Did you say?
Yes. One of them is Noimoli, and the other one is it Toyin Were Were? Abi what did they call
Toyin Peperempe.
I think we are getting our two some solution gradually.
You see what is happening at the end of the day? I think on this Undisputed is just nailed it. It's just nailed it. They are looking for kudos and they want to get as close to Baba and Muyiwa as possible. Maybe that way they'll be able to get their cut out of the GoFundMe.
I think it's not even that. I think the next thing you hear now.
The only thing they are going to get is Get fucked. That's all.
The next time you see about Baba will say, "Ah, I thank you, my people. I can see you, Naimoli. Thank you so much. My good friend, Mr. Vengeance, I like you. Thank you so much." Maybe that is what they are looking for.
They want direct praise, direct accolade from Mr.
And E no matter now.
Aloba Muyiwa directly.
That guy, J Clock, I want to say something, and I want to say to everyone, and even to Mohbad's dad supporters, please, I want everyone to do something. Let us do one thing. Please, everyone, let us make sure, let us try once in a while, once twice in a week. Let us listen, let us listen, let us listen. Somebody's talking. Somebody's
Sorry, let me mute myself. I'm
Okay, thank you. Yeah, please let us all, everybody, everybody, let us go and listen to that NDLEA saga between Mohbad and the rest of them, where Mohbad was lying on that bed, where he was crying like a baby. This guy was crying like a baby. I look, let me tell you the truth. Every time, anytime, I try not to even listen to Mohbad's music anymore. Yesterday, I had to listen to that voice again. Listen to that voice and listen to when he was saying, if, oh my God, if I die, it's old Naira Marley and da, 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 whatever, responsible. Especially that one in that hospital. There was no time I listened to that recording that I won't cry. There was no time that I won't shed tears. It's not like I wish to war. It's just going to come because I can feel the pain of this guy. This guy lived a life of fear. He lived his entire life looking off his shoulder, thinking somebody can harm him, kill him. And this guy cried painfully. He cried in all ways. He cried through petitions to the police. That's the best and the worst anyone can do. He cried out to the public. He cried out to his parents. Nobody saved this guy. Nobody rescued this guy from dying. It is clear from the voice of Mohbad. The pain, the tone, I can feel that pain in that tone. I don't want to die. I can feel it. It sort of like haunts me. I can see a man that does not want to die at all because he knows, he knew that he has a lot to offer the world. He knew that he's got a lot of life. He was full of life. He didn't want to die, just like you and myself. This is no joke. A real man, a real person died. This is not business. It is no joke. Woe betide me if I listen to anyone or if I try to take anything from anyone just to stop this justice or just to direct the cause of this justice or just to even because I want to be your paddy or I want to be your friend. And I will take an action that will be selfish action or that will put me first instead of Mohbad. Woe betide me. And this is the kind of statement everyone should be able to make. If you know that you're doing the right thing, if you know that indeed, if Mohbad was your brother, you would cry and you would fight, even though the family cannot fight for this guy. If it was you that died, if it was me that some people killed this way, in this manner, killed me and humiliated my corpse, humiliated me in death. To be honest, my spirit will never rest. And I guess that's the reason why Mohbad's spirit can't rest. It's not going to rest, to be honest. This guy's spirit is not going to rest. Please, everyone, let us try and listen to this recording. Listen to it every week. This is the only thing, all the actions that the magistrate took, the Lagos State took, because that magistrate refused, purposely refused Bankole and Smith because he knows that at the end of the day, because they told him, sorry, they told her that they will take this matter up, they will follow, they will pursue it. And this woman he didn't upturn his order. She still stood by it because at the end of the day, they wanted Bankole. Oh, somebody come in. They wanted them to actually take that as action so that everything can even come to gridlock. Sorry, yeah, gridlock. That is exactly what they wanted. That is exactly what they wanted. It's no mistake. They know what they are doing. They just looking for a way to escape this Mohbad case. They are just looking for a way to escape this Mohbad case. And the reason why they made it to go this way, they engineered it this way, is so that everybody will be tired and be weary by the time inquest is not coming back in like 6 months, 7 months, 8 months, one year. Everybody will forget about Mohbad. But the only way is not this fracas and all these things that them Bukky Jesse, them Yekude and the rest of them are doing. It is not. And it's not all this to just open up platform and just be saying some kind of a analysis, gossiping that will not lead to nothing for Mohbad. Let us continue to listen to that voice. That voice will never depart from everyone. Will never depart from us. When we listen to that recording, that cry, a man, a grown-up man, whatever that could cause a grown-up man, 26-year-old, to be crying like a baby, crying like a baby, that guy has got a very good heart. See how he even said that he was looking out for Zinoleesky. That's the kind of person Mohbad is. Mohbad is not a selfish person. That's what is really paining me most. That if it was his father or his mother or Blessing that somebody killed in this manner, I'm sure Mohbad will go all out and to spend his last kobo. This guy will not, he won't care to go broke just to get justice for them. But look at what they're doing to this guy. Look at what they're doing. Stirring the public to fight one another. Stirring the people. I mean, this is insane. Ah, it is insane. Nigeria now, that country, that I now understand what is playing out in the politics is actually playing out, is engrafted in the heart of the people. It is in the DNA of every Nigerian. Every Nigerian never to stand for truth, never to want to do the right thing, never to love justice. Anything justice, they just hate it. I don't understand. Simple thing, small thing to give Mohbad has become an impossibility. It has become an elusive mission. It has become an elusive mission. We can't do this. I yield mic. Please, let's listen to the recording. Thank you, everyone. God bless us all.
Before we listen to the recording, let me just make a disclaimer. And Imoli, I know you came here. You came because of Sniper, and the Sniper is down there. If you want to come up and engage normal, a Sniper will come up and engage with you because I can see you are in love with the Sniper. You love him so much. Jack, what happened now? You said I thought you said you wanted to play some recording. Okay, Jack is back. Okay, play the recording.
Mickey, no. I didn't mean I was gonna play the recording. I was saying that
We should listen to it.
Everyone.
Ah, okay.
Yeah. If anybody can play it now, it's good. If anyone can play it now, if anyone can play it now.
Jack, you know what? You know what is happening with me now is that everything about Mo is music, audio. I don't like seeing his face because I believe about that we have failed him before he died, and we in death also we're still failing him. So when I see that boy, when I see that young man singing, I felt like I have disappointed him, and I feel like
Same there from the
so I so ashamed. I stopped listening and watching his videos.
Yeah, you are so right, Mickey. You are correct because even myself, I stopped playing it on Spotify when I'm driving. So because I'm just like, sometimes I don't even know whether to vibe to the song, knowing that this guy was killed in the way that he was killed, and knowing that this guy was humiliated so much, even in death. A 43,000 naira casket was used to bury this guy. Seriously, the sins that these people have committed are unforgivable. They can never be forgiven. On earth, humans will never forgive, and God will not forgive it. Because how can you do this to a human being like you? Is it money that you people don't have? You can't borrow money. And this is still the same man that is claiming that nobody in the public can say they love this boy more than him. This man did not ask one single question. This man did not raise any question. He didn't call the public. Please, even if I don't know question to ask because I'm in shock, can you, the public, help me ask these people questions? Can you help me ask these people in this house questions? What happened to my son? What led to a blanket soaked in blood? Is it menstruation blood? Is it a goat's blood? Is it a dog's blood? Can you help me question? This man asked no question. He didn't ask any question. And the same public that asked the question, public questioned the death. We questioned everything about that death. And that was why the body was exhumed. And this man has the temerity to be insulting the same public, telling them that none of you can say you love Mohbad more than me. Does this add up? The people that are supporting this man, right or wrong, is this adding up to you? Seeing blood, you don't have to be educated. You have seen blood. Blood signifies unnatural cause of death. Even if it was an accident, a car that knocked the guy down, it is still not natural. An external factor impacted him. Something impacted him. And you saw that kind of blood, the amount of blood, even if it's just splatters of blood on the duvet. That was more than enough for even the most illiterate market woman on earth in a village to scream, to shout to the whole world to help, call for help. Please, the neighborhood of Mohbad, everybody would have just come to the house and say, "Don't worry, Baba, don't worry, don't worry. We will go to the police, we will call police and we'll go to the police station and report this incident. Let everybody just be here. Lock, if possible, lock the gate." So you mean this man had so much shock that he could not call the public for help, but he could call public for help when it comes to funding him, when it comes to asking for money. A child that was not sick, a child that nothing, nothing, nothing. He went to a show, he came back. And to make matter worse, these people, these so-called vengeance and the rest of them that are fighting for this man, that want to cut off their own heads for this man, they believe that it is the wife and those people in the house that killed this guy. Yet these same people are not questioning that why is their own master The boy's father. Why did he go to police and tell the police that it was Prime Boy group led by 51 and the action of a nurse that killed his son? Why did he do that? Because that is what the police are investigating. So now, how does that now want to lead vengeance to getting the justice that he wants? Because he wants the wife down. He wants the wife behind bar. We, of course, we want everyone in that house, what they know about that, then we want all of them. We want them, we want the law to judge them, to give them whatever punishment they deserve. We know that they know something about that death. And this vengeance guy too believes that. And if indeed he believes that and he wants justice for Mohbad, why on earth would this guy now stand with a father of the boy, the father of the boy, who clearly stated that it is another person outside that caused the death of his late son? And this same guy is so dumb that he can't question it. And all he does is just to go around and barks, and he barks like a dog. Look at when they ask him the question about 30 million, look at what he was saying. That he doesn't know whether it is in pounds or dollars. Are you not making matter worse? If it is in pounds, so you expect that 30 million pounds. Can't you guys see how dumb this guy is? And this guy was on this platform. Some people were even giving him, they were gifting him. Is that what people have reduced to? Non-entity? A blind man who can just see twinkle, twinkle, little star. Indeed, is the king in the committee of the blind, of the totally, completely blind. That would be my response to those gifting this guy. They're gifting this guy for leading them, for derailing the course of justice. He says with his mouth, he wants those people in that house, the wife, he wants them to be punished by law. But his action is the person is supporting. The action of that man is different. Who that man wants to be punished is different. And on different occasions, this man has said that he cannot sue the wife. He cannot take the wife of his late son to court. So where is justice now? Which justice does this guy
Jack, if I may let you reload your weapon again. IT guy, this man came to the scene of his son demise. The first thing he has to say was to eulogize his son by saying, "Ṣorí ibi tó bá rẹ̀ dé." That was the eulogy he gave to his son. Now, somebody now called and sympathized with you and gave 2 million, which was given to somebody who was the one that revealed to us about your statement to eulogize your son. The person now went. You said they should handle the burial. You still follow them up and down. You went to police station. Police station said this and that. You didn't say go back, let's go back to the house. You went to burial, the burial, sorry, memorial, and they told you they can't take the body at the morgue. You didn't think straight. You didn't think right. And people were giving you good answers what to do. There are people that gave you advice, don't touch the body. Let police come. Let do this and that. You went ahead and do what you think is the best. Even when he was telling us that look at us, so when he was lying down on the bed, we don't have any money, we are here. You had about 9 million sent to you already. From what we learned from public, not from investigation, From people telling you they gave you 2 million, they gave you sent 4 million, they did this and that. Around that time, this was the time that let me just call them the two stooges. I don't want to mention their name. That they have raised about 35 million for Noble Liam. And you are coming and saying, we didn't receive any money, we didn't. Can you bring out your, talking of accountability, can you bring out how much you had in your account? Can you bring out how much you had in your account? Can you bring out how much you had in your account? If I may continue, can you bring out, let's know, we know the time that you made that. If I may continue, can you bring out, let's know, we know the time that you made that. If I may continue, can you bring out, let's know. Somebody is having fun with us, but we understand. Somebody is having fun with us, but we understand.
We are also down with the But the truth will be known.
Somebody is having fun with us.
Are you sure? Are you sure it's not your speaker, Sakuma?
How is it now? Okay, I think it's okay now. It was from my side. I'm in a car. You know, how much have you was in your account at that time, that very day you made that statement to the TV organization? And that was about the time they have raised about 35 million for the noble child. And you are coming to the public to insult left and right. You are not doing the right thing. People are telling you, giving you advice on how to do the right thing. But you are fixated on how much they were raising for in other platform for other people. It has come about now. The same thing with Ada Foundation. Ada Foundation didn't say she's the mother of Mohbad or she's this and that. She opened her platform to people to listen to, to eulogize and talked about it and discuss. And people felt they should contribute. And they started contributing. It wasn't when Papariano kept clamoring and shouting that you should do this, you should do that, before you open your own platform, before GoFundMe started rolling. It's like you taking advice when it's needed. You are not taking advice when it's reasonable. You are not taking reasonable advice. And when I say when it's needed, it's always when somebody tells you how to raise money. You know what you are doing. And I've said it and I will repeat it. If you see justice for Mohbad, you cannot recognize it. You know exactly what you are doing. You know. People may not know. People will be thinking, why is this one talking in parables? Yeah, I can't, I have no choice but to talk in parables. I can't reveal much. But you know that your justice is not for Mohbad. Your justice is for yourself. Because it was obvious that your justice is not. It was obvious at the beginning in your actions, as stipulated, as narrated by the IT guy. The first day when you were called, your first action, the advice you were given, the advice that you took, your continuation. Quickly They want to cement. Quickly, they want to cement. I really don't know what's wrong, but let me try my best and put it on. So, when everybody is coming up for you and saying that this and that, you are not the one that exhumed the body of Mohbad. It was government that exhumed the body of Mohbad. And we appreciate their efforts. It was about the time body of Mohbad was exhumed that somebody like me started paying full attention, because we are hearing snippet. You see, we were even so much frightened when we hear that guy shouting, "If somebody kill me," all the videos that were going around. And we were being empathetic about his situation. It was when you knew that you can make money off of it that you started galvanizing your activities. The day that my something like that will happen to me is the first day that I want to know why, what killed. I don't care who gave me what. The body will be buried. It is his house. You and I know that it is his house is in. He has a car. Things that you knew about your son that day should not have made you rush to bury him the following day under any circumstances. Even if you were given 2 million or somebody transferred 2 million, your common sense at your age at that time insists that you should cry out loud for help. You said they took you to police station way far away. They should, are not somebody told you. Some people told you, don't move that body, don't touch it, don't let it this and that. And you give instruction to get ambulance to get this and that. Without, and you know you are in a lawful country. You are not in Afghanistan. Mohbad is not a Muslim. He doesn't have to enter the ground under 24 hours. All these things were, you had time to travel from your place to his place. You have heard that he has been fired. You had a lot of time to think. And after he was buried, they called you for conversation. You don't want to leave. They should come to you. For what? Conversation could have even been had about 10 people on the phone. You could have done a lot of conversation. You don't even have to go to his house because of the previous day experience. You could have said, let's meet somewhere and let's discuss. When Falana called, you should have listened to Falana and heard what he has to say. You see, I learned something that when you have opposition, listen to what the opposition has to say. That is what you are going to use to determine your efforts. There are some things you are not telling the public, especially the people who are supporting you, that you need to come out and tell them. And those that you cannot tell them, do the right thing, do the correct things about it. It's very important. This is justice for a dead person. This is not justice for somebody who is in Bobi, who is in hospital. It's not, where they are not collecting money to rehabilitate him. He's gone forever. A beautiful soul is gone forever. Don't be economical with the truth. As admit your fuck up and start correcting yourself. You are adding fuck up to fuck up. From the first day, IT guy said it. You started fucking up.
And you are continuing it. And people will come to you and give you advice. Stop this. Let this go. Let God knows what you are going to do next. You cannot win this battle. No matter how many fans you have, no matter how many people that are behind you, you cannot. Even though Mohbad came out of you before he went into his mother's womb, you don't have 100% right to him. Not anymore. The one you had 100% right to has been buried. And he has been resuscitated by the government and the public. Me, I'm employing you, I'm asking you to go and sit down and start doing the right thing. The fans you have are not honest fans. Most of them are fake. Most of them are self-grandiose. Most of them are selfish. Most of them don't know justice if they see it. Most of them are sluts. Most of them are harlots. Most of them are hookup girls. They know themselves. They have been sending you clothes. They have rented house for you. They have done this, they have done that. You know all the things they have done. They are not wishing you well. What wishes you well is to straighten up your head, do the right thing, bring everybody back together, reconcile everybody, ask everybody to do the right thing by coming back together and be reasonable. And let's not fight about finding justice for Mohbad. Let's not take it personal.
Sakuma, Sakuma, bí òwe bí òwe lẹ̀ ń pa, kò yé àwọn èèyàn, kò yé mi gan fúnra mi.
Ẹ kò lè you may not understand, but the person I'm talking to understand. And to me, that is good enough for me because I don't want a lot of people to understand because they will drag it to the wrong places. But the person I'm talking to knows the right thing, but he's been deviating from it. You will be advised the right thing, you will take the right thing when it suits you, when it doesn't suit you. And unfortunately, I know it's backfiring and you are knowing it. Please, it's never too late to go to the right path. Níwájú ò bá ṣe lọ, ẹ̀yìn ṣe ń padà sí. And you don't have to go back. Just have to amend your ways and bring everybody together. Bárẹ̀ dà síbí ni kì í ṣe bárẹ̀ dà sọ́hùn. Be a leader. That is how leaderships are formed. It's not age that makes a leader. It's intelligence and know-how. The age of Methuselah has nothing to do with the wisdom of King Solomon. I hope and I know you are listening. And I hope you wake up from your slumber and start doing the right thing. This way you are going ain't going to work. We are here for justice for Mohbad. We ain't going anywhere. And nobody can push you, nobody can push us. We are getting that justice in Jesus' name.
Hello, Sir Kuma. How are you, sir? Ah, I believe you are in America, just like I am in America. You know, there is some chosen of words that you use that is so bad. Even if a woman is an harlot, a slut, everything, it's not right. Ẹ má bínú, sir. Àgbàlagbà ni yín. Ẹ jọ̀ọ́, tẹ́ bá máa correct àwọn èèyàn, ẹni tó bá bímọ ọkùnrin tó dẹ̀ ní màmá àbí tó nẹ́gùn kú lábúrò, we have to choose our words. Bá ṣe máa sọ fún èèyàn. Ẹ má bínú o, ìlú òyìnbó la jọ wà. Bẹ́ẹ̀ ṣe wà l'Amẹ́ríkà, mo wà l'Amẹ́ríkà. Ṣé ẹ rí gbogbo blame game, blame tá à ń blame, tá à ń play lórí justice for Mohbad yìí? Sakuma, ẹ mọ̀ torí pa ní bad government ni. Tó bá jẹ́ Amẹ́ríkà ni, the state, either the case belong to the state or the case belong to the federal. Prosecutor ló dẹ̀ máa lò.
System Naija ti show fún wa in the system tó jẹ́ pé we blame the victims. Gbogbo àwọn tó wà involved in this thing, either they are victims or they are suspects. But the system that is playing it, ṣe rí bàbá tẹ̀ ń bú yìí bẹ́ẹ̀ bú tọ́lá, he cannot do anything. Ṣe ti gbọ́ update táwọn Lagos State gbé jáde lẹ́nu? Àwọn gan ti ń acknowledge pé there is some fault in somewhere. Wọ́n ti ń kà káàkiri. Ṣe rí, if we continue to blame this man láti èní di ọ̀la, a kò máa debate ni. We won't be able to blame the government, and that system just so make it perfect that we blame ourselves. We don't get to blame the government. If you were to be in this United States of America, the government, the governor, and every prosecutor, attorney, and everybody of the state will be blamed. But we are blaming the people when the government, the police are not doing the right thing. Ìyẹn ló ń dùn èmi pẹ̀lú the way we are approaching this thing. If we've already let the government relax, àwa ń blame àwọn individual. Bàbá yẹn jẹ̀bi kò jẹ̀bi, he has his own fault to a fault. Ó sin ọmọ ẹ̀. Stupidity Yorùbá ni pé ìjọ tàbá ríbi ló ń wọlé. Ìyẹn nìkan tó mistake yẹn ni. That's a big mistake. But police station tó gbé ọmọ yẹn lọ, they admitted it ipe wọn wá sí police station yẹn. Tó bá jẹ́ you were to be in a working country, ìgbà tó ti wọlé lọ́ọ́ máa ti tẹ̀lé wọn jáde, lọ́ọ́ máa ti kó gbogbo wọn níta yẹn. But they let them walk away with it. Wọ́n tún gbókùn yẹn dé mortuary, mortuary tún refuse. And in the first place, hospital tó gbé ọmọ yẹn lọ, tó declare pé ó wà ní second stage or whatever tó ń pè pé ó ti lọ tán, wípé ó lè máa rùn, àwọn gan is at fault, because tó bá jẹ́ in a working country ni, wọn ò ní jẹ́ kó gbé òkú yẹn kúrò ní hospital yẹn, kó tó pe ọlọ́pàá, kó tó ní mortuary tó máa lọ, kó tó wá pa àwọn family. You see all this game blame tá à ń blame, tá à níyàn kan jẹ̀bi, he's just an individual when it come to this body called Mohbad. We are continue to blame. We've been blaming everybody around for the past one year. Kí la ti ṣe sí? We neglected the government, and the government so make a system that we blame ourselves. And if the government do something that they are supposed is supposed to be their duty, à ń gbé oríyìn fún wọn. And we are not supposed to hail them. We are supposed to continue to call them to accountability. But ẹ wo nǹkan tó gbé jáde lé ní sí àwọn máa sọ pé wọ́n ṣe dáadáa. They never did good. Wọ́n bàjẹ́ láti lẹ́ni. Fault goes around, but we have to blame the government more. Ọlọ́pàá tó gba statement tó dákẹ́, ọlọ́pàá tó ń gbé inquest sílẹ̀, àbí àwọn wo ló gbé inquest sílẹ̀ tó ń ṣe rubbish?
Joyce Kapisa. He said Mohbad case also to
Crime scene àwọn tí kò ń ṣe apartment náà, even in apartment gan, that particular flat, wọ́n á sọ the crime scene nù tó bọ́tà láti wọnú ilé.
Correct soap you no need to watch any novella again. Have you people even heard the latest that Joseph Aloba and his cohorts, they are taking his supporters' names to juju for them to be dropping like maga.
There were a lot of testimony. There were lots of, I mean, witnesses in the car tó sọ pé wọ́n bára wọn jà, wọ́n ṣe lé wọ́n dé lóko, wọ́n rí syringe. Did they test the syringe?
That is the latest outbreak now said by K Cran.
Ìgbà tó máa dé pẹ̀lú pathologist or autopsy tó ṣe náà inconclusive.
K Cran said he has the list of the names of the people that it was the list was sent to him by Mr.
Ìgbà tó máa question wọn, wọn làwọn ò lè ascertain.
Muyiwa.
Ọlọ́pàá ló gbé. Ṣé ọlọ́pàá ló jẹ́ kó gbé nǹkan fún ọlọ́pàá wọn?
In that chest, state talk am, he said he will be dropping the list. No wonder these people are parting with their money.
Bọ́lọ́pàá bá gbé the right body wá, the right specimen wá sí ibi tó ti ní wọ́n wá ṣe.
Like, you need to see the way they are supporting him. They know they will they look back.
We don't know.
Not only support now with their cash.
Until we focus on the government of the Lagos State or whatever, we can Jerry, we will continue to blame anybody.
It's well, oh. I leave you people to enjoy it.
Eventually, anybody wọn ló máa kí kankan wọn tó kúkú. Tó bá tí nǹkan bá ṣe ló bá lọ ṣe mistake tó bá kú, I will continue to be blaming the person. I don't understand. Sometimes tí bá rí àwa tá a wà ní ìlú òyìnbó, tá a bá ń blame ibi tó jẹ́ ká blame, I just don't understand. Mo wà ní Minnesota nígbà tí John Ford ṣẹlẹ̀, kí n tó move kúrò nínú ẹ̀ ní Minneapolis ló ti ṣẹlẹ̀. Mo dẹ̀ ń gbé Minnesota, Minneapolis. Bó ṣe jó nǹkan tó over $2 billion lọ́wọ́ sọ pọ́n claim lọ́nà jó. None of those people that protested were held accountable. The governor was held accountable. Every governor, everybody under that governor were held accountable. Governor yẹn bọ́ síta ni, ó sáré bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ ni. Kíákíá tó sọ̀rọ̀, wọ́n apprehend gbogbo àwọn tó yẹ kó apprehend. Gbogbo small businesses tó jóná, they were able to compensate them.
Bí Trump ṣe ya wèrè tó yẹn, he has no choice because ó mọ̀ pé tí wọ́n bá kó tí anarchy yìí bá continue, ó ti ń continue ní gbogbo state. Wọ́n dẹ̀ ní respect pé they have to do something. Ọmọ yẹn ṣe bí criminal lọ, wọ́n ló ní felony. Wọ́n ò mú felony yẹn before they were able to do the case. Ẹ wo àwọn ọlọ́pàá tó wà involved sí government. Kò ń ṣe bàbá ló gba lọ́ọ̀yà, kò ń ṣe ìyá, kò ṣe family ló gba lọ́ọ̀yà. Family gba lọ́ọ̀yà just for civil case tó fi win over 30 or 20 something million from Minneapolis state, Minneapolis police. Òun nìkan nìkan tó ṣe gba civil lawyer fún, but the state provided a secure, a good prosecutor through the attorney general of that state tí wọ́n dẹ̀ ṣe. Ká máa bú wa ní ká máa bú obìnrin láṣẹ́wó, ká máa ná surround by aṣẹ́wó, ká máa no surround by something. Inú obìnrin láti jáde. Gbogbo àwọn obìnrin láṣẹ́wó. Tá a bá ti lè gbé oyún, tá a bímọ, we are all aṣẹ́wó. We are not blaming the government. That is why the government were able to relax, because we are doing a blame game. Ó dẹ̀ máa ń dùn mí gan. Sometimes I just walk back, I just walk past and I don't talk. Mo ti gùn kí ó ti pẹ́ díẹ̀. Mo kàn ń wò ní wípé we are fight. Ẹ bá jẹ́ pé bàbá yẹn, ẹ bá búyà, ẹ bá bẹ anybody níbi tí situation yìí dé sí. If the government are not ready to get involved, nígbà tí government máa get involved with Bobrisky, they were able to apprehend Bobrisky. Ṣé gọ́ọ̀mẹ̀ntì fẹ́ help wa? Tí gọ́ọ̀mẹ̀ntì bá kó gbogbo àwọn people tó wà involved 72 hours with Mohbad padà wá, ẹ má jẹ́ ntọ̀yìn tó bá ṣiṣẹ́ dáadáa ni gbogbo wọn máa ṣe sọ. Wọn nǹkan wọn kàn, they were labelled witnesses. Wọn question wọn dáadáa. Wọn kàn ní sọ títí ẹ, everybody sọ nǹkan tó máa sọ, they just work out. Nǹkan tó ń fà á nìyẹn. Mo jọ pé tó bá kó gbogbo wọn padà wálé ni, ọ̀rọ̀ gbogbo wọn máa change, òótọ́ dẹ̀ máa jáde. Ẹ wo oríṣiríṣi nǹkan tó ti ń bọ́ sórí íńtánẹ́ẹ̀tì. Tó bá jẹ́ pé ìlú tó jẹ́ pé working country ni, gbogbo nǹkan tó bọ́ sórí íńtánẹ́ẹ̀tì yẹn, wọ́n á àwọn government, wọ́n á lọ àwọn ọlọ́pàá, àwọn prosecutor, gbogbo wọn máa lọ máa ṣe investigation ẹ̀ ni pé àwọn tún gbélé, àwọn tún gbélé. Íńtánẹ́ẹ̀tì ló máa ń gbé lọ́tún nǹkan tó bá máa gbọ́ lórí ẹ̀. Kí ló ṣe sí i ìgbà tí Fálànà máa tó bá ìgbà tó fẹ́ intimidate VDM? Ṣebí ọwọ́ íńtánẹ́ẹ̀tì ló fi fẹ́ intimidate VDM. Kí ló dé tó wọn àgbà gbogbo nǹkan tá à ń gbọ́? Ó jó òótọ́, kò jó òótọ́ ni wọn ò gbà á gbọ́. Èmi ò rò bí a lè get justice. Ẹ̀ bá bẹ́ anybody dọ́là, wọn á sùn, wọn á jí, wọn á jẹun. Tí gọ́ọ̀mẹ̀ntì ò bá tí ready àti help wa, òótọ́ tí mo fẹ́ sọ nìyẹn. Ẹ ṣé.
All right, thank you very much, Madam TB Kenny. Ẹ ṣé gan. Is there anyone that still want to say something before we draw the curtain? We've been here for 8 hours. Flora, do you want to say anything? Flora, are you saying anything?
Yeah, I wanted to talk like visible. Sorry.
Oh, all right then, that's fine. So, well, I want to appreciate everybody who has actually come here today and actually said one thing or the other. We appreciate everyone. And a disclaimer: we're not on this platform to solicit for anybody or to kind of support or just play any agenda or whatever. So we're just here to discuss, have a little chit chat, analyze a little, and just have a conversation. So it's not anything personal. So whoever is taking anything personal, we are not taking anything personal. You understand? So that's just that. So once again, thank you to everybody. So all our moderators, thank you so much for the wonderful moderation. Thank you very much, everyone, and good night. Thank you.
Of that event. Remember, if you want to know more story about that, because they are not the problem. Even they are frustrated about Bukky Jesse. Do you understand? But I just Noticing when the manager, Àbáyọ ni manager and the other àwọn players no dey. You know when you are having something to do with a musician, àwọn band boys here tó like ẹ, when they see something not told that they will tell you. So they told me that day. Do you understand? Ibi tí hatred tí Bukky ti bẹ̀rẹ̀ sí hate mi nìyẹn. Ibi tó ti mú láyé mi nìyẹn.
They told her that Bukky Jesse is dating Taiwo.
From anywhere. She knew me via Dele Taiwo. Afar at first until that day. Then when we got to the party, Uncle Debola, because àwa wá àwọn yunifásitì ni wá, ó kọ́ wa lé, Dọ́lápọ̀ ṣínú sí ó wà láyé, wá Alaska. Dọ́lápọ̀ ò lè parọ́ náà pé Bukky àti Délé Táíwò ló fẹ́ra, òun àti ọ̀rẹ́ Délé Táíwò, whom they are both married till tomorrow, àwọn fẹ́ra. So it went like that. Suddenly, one day, the event that Apostle Robo, see, if you people know who they call Apostle Samson Robo, the guy, the man also comes on Justice for Mohbad. If you remember, I've been saying a story that the first day I knew that guy was K1 show, and there was the day they hit bottle on his head, and somewhere I forgot now. I saw this lady called Buki again after the Ijebu Ode, after then me, I thought I was no more with Dele Taiwo. I saw her dance in Dele Taiwo's record, his third album. You understand? I've forgotten the name of that album. If you call Dele Taiwo, he will tell you the name of the album. So I then saw this lady Bukky Jesse again after years. And she saw me in London, maybe year 2000. And imagine tí mo ti rí tipẹ́ láti 1994 or 95. Then you come across her again in London in year 2000. Mind you, èmi ti move on, èmi ti marry. Mo ti marry. I saw her, she greeted me that day. But because I remember her, èmi, I'm not a pretender. I cannot know that we are rival and I will be your friend. That is my life. Mi ò lè bá ẹ ṣe. And that is why you see me saying, polygamy, I don't know how they do it. You cannot be, I come from one. I don't know how they will know that we are both sharing the same brick or we won't share the same brick and I will be friends with you. Èmi ò mọ̀ ṣe. She greeted me on that day. She walked up to me and remembered me. Seeing both of maybe seeing us in London, she felt I've forgotten. But èmi ò gbàgbé. Èmi ò, I did not, maybe I didn't greet her well. Maybe I responded but not fully. You understand? I didn't see her again. Until one day when Esabod started blogging me. When Esabod started blogging me.
Àti wo gbogbo bíbá ẹ jàre.
This was 2006.
Àti wo gbogbo bí láìkìlẹ̀ nǹkan tó ń ṣẹlẹ̀.
She had good things to say about me until people went to her to say she should start blogging, which that one.
Àti wo gbogbo bíbá ẹ jọ.
But I just want to tell you, ẹ lọ máa búra yín níbi tẹ́ tí ń búra yín, don't abuse her. Even Bukky gan, don't abuse her. Everything I'm saying, kó jáde kó sọ pé mò ń parọ́ mọ́ òun. You understand? Ẹ ní gbọ́ mi kí wọ́n bá yín ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe yẹn. Kì í ṣe bí títí yín.
Ẹ wo. Àti wo gbogbo bíbá ẹ guys, mo kàn fi keep yín ni. Àti wò lánàá, ó dà pa àti wò lánàá. Ẹ kí n lọ nǹkan mi tó ń ṣẹlẹ̀ wá fún yín.
Kí ló máa ń ṣe àwọn èèyàn náà? What is people's problem? Kí ni àwọn tí ó ṣùgbọ́n ló máa ń ṣe yìí náà? Ó ṣẹ̀ṣẹ̀ fẹ́ gbá wà
Ta ló ń bẹ̀rẹ̀?
You want to hear?
Mo ń bọ̀ ní one minute.
Abeg, tell the man make e shift. We wan hear gbas.
Okay, every time orúkọ mi tó bá tún tó máa wá, ó máa kẹlẹ̀ bí ara mi ló máa lọ sí nítorí kíni? Kí lèmi àti ẹ̀dá pọ̀? Nothing. All right, darling. TKY. Take it there. You too. Thank you. You too, darling.
KY. Oh, I know him on TikTok.
KY.
That AY?
No, DKY, that guy on TikTok.
Okay, so let's continue. In the first place, you can hear Kudi, Kudi, you are not the first wife in your husband's house. Please ask Bukky to present the man ẹni tí mo fẹ́. The husband tó fẹ́ mi sílé, she should please bring out the person that was there before me, that I went to smash. The way they smash
Private life into justice for
Tell her to bring out the man. The woman. Tell Bukky to bring out the woman. They have been saying it since. Tell her to bring out the woman. They have been saying it since. They want to make me look unworthy of chastising and saying my truth. They want me to be in their sawabu of unworthy of saying my truth. If I go and snatch somebody's am I supposed to come and be chastising anybody? Àti wípé what right have they got? You, Bukky, you have no right to tell me what to talk about on the social media. Have I ever told you who and what to talk about on the social media? You have done a lot on the social media. You have taken my name that they should buy me. And for that reason, buy the whole buy. Ó ti ṣèkà sọ́mọ mi, ó ti ṣèkà sí mi. Dáadáa, mi ò torí náà, orúkọ gbogbo
I know we are listening You are forgotten to tap.
100% of the names
Oya, tap, tap, tap. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Bukky, ìwọ ló fún mi.
2.1 people are viewing it right now.
Have you heard me give any name? Ṣé o gbọ́ mi rí kí n fún ẹ ní orúkọ kan? Have you heard me? Nípa all what has been happening to you in this world? Tí wàá máa ṣe dípò ẹ̀ wá máa gbọ́, ṣé o gbọ́ mi rí? Kí n jáde kí n sọ̀rọ̀ sí. Why not do your do? Stay on your lane. Muminu. Block me. Go on your own. Máa lọ lọ ẹ. Tó bá ti rí ọwọ́ people are coming for me, you will be the one to come out to come and be adding to it and be peppering it. Why? Bó ṣe ṣe náà nìyẹn. Many cases, instances. Many cases, instances, many instances. Ó ti pọ̀ jù. Have you ever? You subject me to a kind insult everybody. Tó bá máa wá bú mi kọ́. You are saying you are not here to attack me when you are lying on me. Is that not an attack? You are lying and you are saying it as if you know. You must give it to the world.
Happy
You people shouldn't hide me. Let us completely hear everything.
Thank you. God bless
I have a question.
Let us completely hear everything. You be calling my name shaka shaka shaka. As if I'm familiar with you. I don't know you from anywhere.
Supreme, I have a question.
Nothing more than that.
Yes. Is it Dele Taiwo that sang La La Le Friday? Ilé mi ò bá
Ìjà rèé, Bukky, ìjà lára lélẹ́yìí. Ó ti pọ̀ jù. Go your own way. Leave me alone. Stay on your lane. Do your own thing.
We will search for Dele Taiwo later.
Mo sọ fún ẹ tó. Mo sọ fún ẹ tó. Mi ò ń bá ẹni tí àti jìjọ tó kọ̀ọ̀kan náà. Mi ò ń bá wọn ṣọ̀rẹ́. I don't talk to them. I don't know how to do it. And I don't know how to pretend. I won't hate you, but I can't be your friend. I can't, I don't.
Wọ́n jọ
If you ask me, I will block you forevermore. Àti ẹ̀mí sí nípa mọ́ra rí.
Délé Taiwo ló kọ ijó bẹ̀rẹ̀ alárinrin àwa dé o bẹ̀rẹ̀ sẹ́wọ̀n gbàgbé.
Don't be too much. Mi ò wá fún kankan nípa eré Bukky.
Délé ti dé Lẹ́mi Táíwò.
Because I touch Ṣadé. Má jà, má gbèjà.
Àwọn màmá rẹ̀ ọdún
Bá ọ̀gá àgbáyé jà o. Má ṣe é. Nǹkan tó bá délẹ̀ tán, ó máa fà, ó máa lọ fà. Ṣé kò lọ fà? Ṣé kò lọ fà? Ìgbà tó lọ fà tó kò ní sórí orí Ṣadé rẹ̀. Sórí ẹ̀.
Ẹ́
Orí nǹkan tí owó ṣẹlẹ̀ sọ́wọ́ ni. Ìyá àti ẹ̀kọ́ mi náà. Ọ̀rọ̀ tó kàn mí lè ní bá wọn sọ. Fi mí sílẹ̀, Bukky. Go on your own.
Yes, sir.
Go on your own.
How are you?
Go on your own. Do your own thing. Live your life. Live your life.
Mercy, are you the one that are talking
Live your life and leave me alone.
You can talk till next year. I don't give a fuck.
I will start again. A lawsuit at Yinka. I'm telling you now, please, ẹ jẹ́ kó slide. Ẹ jẹ́ kó slide. If not for anything, for the sake of those children. Àbí kò yé yín? Àbí kò yé yín? You won't like it.
Ó ló gbàláyé yẹn náà gbà yẹn.
Ah, weekend olóyin mọ́mọ́. Fọlákẹ́ said from £630,000.
Bukky Jesse has, Yeye Kudi has changed the table. Today, no more Ada. Let's go.
You can put me off. The story we know. And that story, I am very much thousands of people are talking about
Believe bloggers, they are fighting.
People are talking about
Baba blogger and Baba blogger.
The sick
Both of them are fighting each other. That goes, that goes, that goes.
I don't want to see Baba anymore.
He's been chased far away.
Mommy Quest.
Oh,
Thank you, Mama. Thank you, Daddy.
Yes.
Thank
you.
This person is seeing justice for Mohbad too.
You will tell me talk about what?
Yeah.
If people want to
Now.
Afosa is not my friend. Stop lying.
I saw K money.
Lying, Bukky. She has never been my friend. In fact,
Yeye Kudi, yeah.
all this Africans is the one that got in touch with me that made me know what really happened in their marriage. If any information tẹ bá ní ẹ lọ ṣe ẹ̀yin lẹ mọ̀. Kí ló kọ anybody pẹ̀lú títí títí yín? Kí ló kàn mí pẹ̀lú yín? Don't put my name in your mouth. Leave me alone, Bukky Jesse. Leave me alone. Anywhere you see me, stop coming there to come and antagonize me. Stop putting dirt on me. Stop making forming stories on my head. You were the same person that started saying Elegushi paid me money. You are the same one that said Alábòsí ni mí. You are the same person that other people say abusing me in justice for Mohbad. But I'm still waiting. Justice for Mohbad yẹn, ìwọ Bukky ló dé bàjẹ́. Ìwọ ló destroy. You are the same one that will be destroying it. You were pushing it on my head to make it look as if
I hope you are streaming this up there.
No, they won't see this to stream now. She won't see this one. She won't see this one. That's if you better will be like balloon.
To give Baba Mohbad justice for Mohbad. Shebi he can't chastise you. He said it. And you have been telling the world because you give him money to eat. So therefore, and they talk bad about you behind. Ó bẹ̀rù ẹ̀. Ó bẹ̀rù pé ṣé abiyamọ máa ṣe gbogbo nǹkan tí gbogbo yín ṣe?
Justice to one
Justice for Mohbad
Did you hear? She said Baba Mohbad and Muyiwa, they talk bad about
Nǹkan tẹ́ bá ní lọ́wọ́ ẹ gbé jáde.
Public. Wọ́n bẹ̀rù ẹ̀. You are not paying attention to
Iron lady, I want dance. Iron lady, I want dance. Iron lady, I want twerk.
Look at the way they are exposing themselves. This is so crazy.
Fàájà Kudi, fàájà.
You must show the world. You must show the world. Stop using me to cash cruise.
Carry on
Stop using me to get viewers.
Ah, no. This is so
Stop using me. Same thing you did in justice for Mohbad.
Stop using me.
You use justice for Mohbad to get viewers.
Stop using all of us to catch viewers, to cash out from TikTok because of justice for Mohbad.
That's what you did. Coffee.
Coffee.
Lọ́dọ̀dọ̀ wa, ó gbẹ lọ sọ́dọ̀ ẹ̀. Àdè torí àṣìbà ẹ̀jẹ̀ náà. We didn't still say we should abuse you. We didn't still fight with you. Mo ṣe fílẹ̀ fún ẹ pé kí ni máa tàn wọ́n lọ ìṣó. Ibi tẹ́já sí sí ẹjọ́ ẹ sọ fún mi o, ṣé kòtò ayé ni àbí ibo lẹ wà?
Ẹ o.
Everything is not about the ground. Everything is not about receiving glory. Ṣé ẹ rí nǹkan kan mú bọ̀?
Iwájú, let her dey her day. Let her leave me on my day. I don't want to have anything or business with her. Assuming I saw her in Justice for Mohbad, wallahi tallahi, mi ò ní dá sí mọ́ Justice for Mohbad. That's how, let me say, I'm principled. I'm principled. Bukky won't be talking about a case and I will put my mouth. When her case with Genesis and she was doing all the things mi ò dá sí. I have my reservation for me because why I see Bukky there. She joined Justice for Mohbad, met me there. Look at what she did. Ó wá bẹ̀rẹ̀ sí gbìmọ̀ pọ̀, ó wá ń conspire, ó wá ń kọ́ òkè, ó wá ń conspire against me nínú nǹkan tó bá mi nínú ẹ̀. Ó bẹ̀rẹ̀ sí parọ́ mọ́ mi. Ó rò pé Ọlọ́run máa jẹ́ kí ẹ orí victory nínú nǹkan yẹn.
Ó fẹ́ bully ẹ̀ out of it.
I wish to be like. Ó lè rí victory because ọ̀nà ẹ̀rú. God ò sí nídìí àbòsí. Èmi ò ní ìdàtí jáde wá máa bà ẹ́ jẹ́. Gbogbo yín bẹ ṣe ń bà mí jẹ́. Ọlọ́run ò ní fi ọ̀rọ̀ yẹn sílẹ̀. Ó máa dájọ́ yẹn gẹ́gẹ́ bí ìṣọwọ́ wa. Gbogbo bẹ ṣe ń ṣe sí mi, ó máa máa dá lé yín lórí padà ní. Ọmọ sọ́lẹ́gbẹ̀ náà lọ́jọ́ kìíní àná lórí ọmọ mi tó wá fún tó ṣe kàfí tí Bukky. Ó ṣe é pé ìpè gbígbóná. Kò dẹ̀ tí stop náà. Ẹ sì máa máa gbèrú yín lọ. Kìíní láti jáde wá máa fi wọ̀nyí pé mo ṣe tó ẹ máa máa gbà á. Ìgbà tẹ when you people have now chased Brekete, hello. Ẹ jọ̀ọ́ o, níbo lẹ wá dé nínú ọ̀rọ̀ náà o? Adákẹ́, àwọn òyìn. Ìyẹn máa ṣe viewers, kẹ máa fi ṣe viewers, káwa máa wò yín, àwa abiyamọ, à ń wò yín, ibi tẹ máa ṣe dé, a fẹ́ rí the end.
I don't Agree.
Cinema. Thank you, everybody. That's all I've come to tell Bukky. Help me beg her.
I don't believe Bukky is using Justice for Mohbad for viewers. I do not believe.
Èmi ni mò ń ṣe
Reason is because she doesn't even come out every day. Someone that don't come out every day, you cannot say they are looking for viewers. If Bukky is really looking for viewers, she will be coming out every day. So she doesn't even come out.
Tí wọ́n sọ sórí oríṣiríṣi. Ó ti dá sí Ẹ bá mi bẹ̀ Bukky o.
So she's not using it for viewers at all.
Ó yí mi nù, ó dẹ̀yìn lẹ́yìn mi. Ó ní jọ́ tẹ ewúrẹ́ tí ewúrẹ́ bá bojú ẹ̀yìn, á fi èpè fún elépè. Bukky, ọ̀rọ̀ ẹ ti sú mi. Go your go. You can't stop me from talking about Mercy's case or any case. Any case at all. Any case. Nobody can stop me. Nobody. Kékulé ìwọ kò gbọ́ kó sọ fáwọn tó kù ẹ̀. All the other people ranting, I have no time for them. Mi ò ní kankan tí mo fẹ́ sọ fún wọn. Ìwọ ni mo ṣàbẹ̀bẹ̀. Nínú go your go, dey your dey, leave me alone. Ah, Kọ́láwọlé, ah, sorry, ẹlòmíì ni mo pè é. DKY ní sọ́nà okó ló pa wọ́n pa. Òkè ó ti yé mi náà ó ga. Who is this? Is it not DKY? Alábòsí ni ẹ́, DKY. Alábòsí ni ẹ́. Alábòsí ni ẹ́, DKY. Alábòsí ni ẹ́, DKY. Èwo ni okó ló pa? Ó ti pẹ́ náà, ó ti pẹ́ gan ni. Alábòsí ni ẹ́, DKY.
Wọ́n ti jọ jẹ pọ́n, wọ́n ti jọ jẹ pọ́n, wọ́n jọ jẹ pọ́n.
Sórí ọ̀rọ̀ yẹn, ẹ má sọ
24 years sísìn.
Lórí ẹ má sọ̀rọ̀ sí. Ẹ má sọ̀rọ̀ sí.
Ẹ jọ̀ọ́, sí káàsì náà Olúwa ṣeun o. Ọ̀rọ̀ tèmi ò lé. And Funsho is not my friend. You all saw it. In fact, some people were asking me on the day of her birthday, did you see me celebrate her? No. I treated, in fact, people were telling me to even talk about the case before, what's this man's name? Adeoti wrote out epistle. It was Adeoti's epistle that made me even talk about this matter again. If you all know, owners of the courtroom, you know that.
Ẹ ẹ.
You know the way she rubbishes my name, like, as if ó wà bẹ́ẹ̀ ni.
Àyànfẹ́ máa bọ̀, àwọn èèyàn tí wọ́n kò wá fàájà tán lè ní o parí iṣẹ́ lánàá. Are you at work today?
Ẹ dúró náà. Mama, come and give me your brother book. Ẹ dúró náà, yìí tá a ṣe yìí náà ti tó. Ṣé pọ́n kọ keep yín busy ní apá àti gbọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀? Ìkọ́ tá a gbọ́ náà ní kinní náà ń gbẹ́ kí n dúró náà.
Thanks for the roses. Smells so good. Smells so good. Smells so good.
Because of me, you show justice for Mohbad.
Please get me your brother's book. Take this to the kitchen. This.
Èṣù náà ló ògiri òkò. Oní alápò irin tẹ́lẹ̀ aláyé pè lálápò.
Ẹ wọ ẹjọ́ mi ìfẹ́ ṣù láàrin ògiri òkò nílé mi tí yín ní bàjẹ́. Wọ́n má bínú. Paprano, they said Josie and his group are taking people names to juju so they can be dropping money. Mi ìmọ̀gbà tó ń sọ eléyìí o. Hey, mo dẹ̀ ń gbàdúrà fún yín jẹ́. I was praying for you people that day. People said kinní kan, mo ní ṣé lásán lowó yìí ṣá? I do not know when they said this o. If truly people they are taking names to me tí ẹ mọ̀gbà tó sọ eléyìí. Hey, God, ẹ bá mi ṣàánú àwọn èèyàn o, justice náà torí ọ̀rọ̀ justice mọ́ for Mohbad yìí ó kọjá rádaràda. If I'm telling you guys that this justice for Mohbad should just finish. Are you okay? Are you okay at all? What happened? I'm coming, I will read your book for you. I need Michael's book. Michael, where is your book? You need to take your book back tomorrow.
I don't see it.
You do not see. Don't worry, I read it for you guys. Don't worry. I will read your book. We read it together. Just know you cannot play here. Go and play there. I will my bá mi mọ ibi tí mo fi. I'll read it for you. Don't worry. Just give me 4 minutes. We read it with you, Nimasa. I don't know. I really do not understand this, so I need to understand. That day I was jokingly, I was praying that, ah, Ọlọ́run o, gbogbo kan tó bá jẹ́ káwọn èèyàn máa san owó tí ò yẹ kó san. Ah, àwọn èèyàn rẹ́rìn pé MFM kí ni titi ẹ níbẹ̀? Ah, ṣé lè wá jẹ́ lásán báyìí torí tọ́lọ́? Wọ́n sọ pé lómi ti fi over 5 million lẹ̀, over kinní kan lẹ̀. Ah, yeah, I no understand, but well, ẹlòmíì wà generous náà. The question was that ṣé the same way tán ṣe ń filẹ̀ yẹn, ṣé wọ́n filẹ̀ fún àwọn family? Ṣé àwọn family ti yó nílé? Ṣé àwọn family ti yó nílé? Wọ́n ní kí ló kàn wọ́n bẹ́ẹ̀? I do not understand o. Ṣé nítorí ìwé ni ìwọ ṣe fẹ́ ní tó darúgbó tó yìí? Love is peace, pray for yours and pray for them. Ṣé nítorí ìwé ló ṣe fẹ́ ní tó darúgbó tó yìí? Wọ́n ní age is just a number, ṣé bírú ilé wa ni? Age is just a number, bọ́ọ̀lù ṣe fẹ́ máa gun olú ìyá ìmọ́lẹ̀? Lè tẹ̀ tí wá gbogbo ẹ̀tẹ̀ tí wo. God, you want to blow wusu? Ah, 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 ẹ gbà mí o. Kúdí ti jáde lẹ́nìí. Ṣé Kúdí jáde lẹ́nìí?
I cried a lot then. It was not easy. It was not easy. And I knew
Ah, ẹ wá lè sọ fún mi, kò sẹ́ni tó wá pè mí.
going through things.
Mo gbé o. Ṣé ọ̀rọ̀ Bukky Jesse ló sọ àbí mi?
See their friends with their father, and in their own case,
Orí Facebook mo ti rélé yìí sí. Oh, ó bọ̀yọ̀. Ah, kí ni gbogbo sẹ̀ẹ́rẹ̀ yìí náà? The woman with the golden injection. Ah, Kudi, kí ló fẹ́ fa golden injection? Ó sọ̀rọ̀ kan tó ṣẹlẹ̀.
No, just reunion thing. Ah, ó fọ́ ni o. Ó kàn wá ju bá ṣẹlẹ̀ ò tẹ̀ wá sọ̀kan tó ṣẹlẹ̀ mọ́. You dey whine us ni. You dey whine us ni.
Crown ẹgbẹ́ ẹgbẹ́ fún ìyá yín. Ẹgbẹ́ crown lórí ìyá yín. Ẹgbẹ́ crown. Àdùnní lágbàdé fún ọ̀nà content. Àdùnní. Ẹ àgbọ̀sgbọ̀s wọ́n ní o fún wọn ní ẹyin. Hey. Agbosgbos, thank you. Our musician said you gave egg. Ah, thank you, my sweetheart. O ṣé ọwọ́ àmàròkè. O ní owó òdúró yìí.
Ọmọlọmọ ó jùlẹ̀ lánàá ya kúrò ń bẹ̀.
As the king, King Yeye Kujo. Hey, give it to me, give it to me. Give it to me. Come on, come on, come on, come on. Give me my medal. Give me my, what did they call all these things that they give? Give me my trophy. Yeah. I might go. I go. I'm not going to answer you. Yeah. Oh, I'm blushing.
Ah, ah.
I'm blushing.
Ó fún wọn jẹ o, inú ẹ̀ máa ń dùn.
I dey blush. Hello, country people. How are we today? I'm going to go to TikTok. I'm going to go to TikTok equally. How are we today? And how did it all go today? I started Monday fantastically. Yesterday, I was able to go to bed early. Thank God. So you are my mother, Orikish. Aduni, I am Aduni. Yes, I am Aduni. Kábíyèsí o, àwa nìyẹn. Give me my crown. Make sure it fits. Yeah.
Ah, ah.
Uneasy lies the head that wears the crown, and that's my head. Oh, yeah, fix it. Yeah. Give me my trophy. Aduni Ade. Ah, ah. Ọmọ nínú níbi ọmọ lọ́yà Yéésùfù àwa nìyẹn. Yeye we stay. It's okay now. Let me say that. Give me a shout out. Yeah, give me, give me what up, what up, what up, what up.
Ah, ah.
Just show me some love, yo yo. Show me some love, yo yo yo. Give me some love. Show me some love.
Ó kọjá rádaràda o. Ṣé àná yẹn dùn mọ́ lánàá?
How are you? Use the crown. Yeye, before we crown you, always you deserve it. Thank you, Charlie King Yeye Kudi. Àwa nìyẹn, that's me. On the throne, no shaking. Doesn't it suit me? Oh, fits me bàjẹ́.
Àbí Ó tún ṣe fún.
Fits me.
Eh, eh.
Oh, fits me.
Bukky Jesse látàárọ̀ ò máa jáde. Ẹ gbà mí torí tọ́lọ́. Bukky Jesse no come out since yesterday. Ó jáde 44 minutes yòókù ńkọ́. Ọmọ.
Ọmọ níbi níran.
Níbi níran báwo gbogbo iná lẹ ijó tẹ̀lé yànnà.
How are you people?
Ah.
Oh, I'm going to go to TikTok though. But before I go to TikTok, how are you? How did the good day go? Today is Monday, and let me just you people what happened yesterday night. Oh, and some of you that were not here yesterday, I hope you've watched the chat that I did yesterday. It was a fantastic one.
Okay.
Oh my God. It was a fantastic
Ó ní her show that she did yesterday. Only it was a fantastic one. Bukky.
Do you understand?
Ẹni tó máa ń bẹ̀rù ẹ̀.
The chat I had yesterday, I spoke just little, I just touched down on some things and I move. Do you understand? I move. So I'm good with what I've done yesterday. And to do
Ó ní òun kàn touch down some things. Ó ní díẹ̀ lòun fọwọ́ kàn òun move. Òun ò tí ì touch down gbogbo ẹ̀. Bukky.
Those of you that have been calling and you have been disturbing my phone, like, ah, ah, ẹ báwo, kí ló dé? What do you people mean? Ah, ah. Sometimes you have to get used to it. Eh?
Have to get used to it. It's not every time Yeye Kudi will be so cool, calm, and collected. Sometimes, I gotta do what I gotta do. Do you get what I mean? So when it's done, you know how we do this, how we roll, we move. Àwa ṣeré lọ nìyẹn, you understand? We move to better things, more important things. And of course, our gossip, gossip, gossip on this social media. A máa gossip ṣe rárá lè ṣe. Àjọ lẹ̀pọ̀ ni. We go gossip tire. We go gossip tire. So yesterday, you need to catch up. You understand? You need to catch up. And thanks to those of you, I
Ẹ bí mo ṣe ń wo Yèyé Kúdí. Ṣé ti it is good ngbà mi ṣe ti rí, ah man, àṣejù bàbá àṣetẹ́ o Yorùbá. Ẹ bí mo ṣe ń wo Yèyé Kúdí.
In fact, I was shocked to see medals rolling in for me now. I was like, ah, what I do? What I talk? I don't talk anything. I don't do my own things. And so it's fantastic of every one of you. And those of you that are like, oh, come on, Kudi and everything, please let's move on. Let's talk about better things. You understand? So sometimes we'll just do all these kind of things. We are part of it. It's all part of life. You know, reality of life. You better get out of my platform. Don't come here. I don't have time for idiots. You know me. I don't have time for idiots. You better get out of my platform. You better get out of my platform. Olórí burúkú somebody. Better get out. You know, understand? Ara máa ta ikú ni. Kó lọ kú síbi kan, rest in pieces. You understand? Don't come on my platform, come and start typing like an idiot that you are. You understand? Get out of my platform. Mi ráyè ẹ̀yin wèrè. So as I was saying, dear ones, how are you? Let's go on TikTok. Ká ṣeré pa. One, Toke Makinwa. Why now? Toke Makinwa, why you take us cash cruise? Toke, why you take us cash cruise? I was so happy for Toke. If you see how I was thinking in my, what I was thinking in my head. Sister Wande, don't worry, that person has been blocked. Don't stress yourself out. You know, oh, we go down, oh, we when you see this reality of life, if you are taking note of that person, that person have come on this platform before to come and paste orí burúkú link kan tó fẹ́ máa fi wá káàṣì máa fi kó èrò jọ. So mo ti block ẹ. Yeah, that when you see people like that, they are haters in disguise. And do you really care about such people? Of course not. Give me my feather, give me my trophy. Yeah, Kudi Owo. The person that wears the crown. Ọmọ, ọmọ. Everybody na kolo. Olúkálùkù bí tí location gbogbo á ti forí gbálẹ̀ òun ní àmọ́. Wàá wọ̀ ẹ̀wọ̀ gbẹ́. You no know wetin dey the other person mouth too now.
Ah, Bukky tún gbà láàárọ̀. Ó ní màá ó sọ pé ó ní màá wọ ẹ̀wọ̀ ìgbẹ́. O ò mọ̀ nǹkan tó wà lẹ́nu ẹnì kejì náà. Hey!
Let's move, jare, my dear ones. So as we were saying before, we were rudely interrupted by that nuisance that just typed like an idiot. Toke Makinwa, why now? Why Toke Makinwa? Mo ti gọ̀ ọ́, mo gọ̀ ọ́ gan ni, wàláì. Tí a bá rí bí inú mi ṣe dùn. You know, I'm on this platform, you should know me. I'm always happy. Oh, yeah, today is my birthday. Oh, Adebola. Oh, Oyinlola Sweet say you killed it yesterday with that show, yeah, love. I love you people. I know, I actually know. I already giving myself the crown. Let me sing my song that I said I'll come and sing for you. The woman with the golden gun. Pia, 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 pia. The woman with the golden gun. Pa! Uppercut. Pa! Cha, upper, cha, yo.
Hey!
The woman with the golden gun.
Bukky.
Pia, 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 pia.
Ó kọjá rádaràda. Hey.
Yeah, give me my trophy.
Lágbádé fún.
Àdùnní lágbádé fún.
Ọ̀rẹ́ wa.
Ó kọjá.
Kúdí owó lágbádé fún. Kúdí owó lágbádé fún ọ̀rẹ́ wa. Give me the crown. Ẹgbẹ́ lẹ́gbẹ́ fún ìyá yín. Ẹgbẹ́ crown lórí ìyá yín. Ẹgbẹ́ crown. Àdùnní lágbádé fún. Ọ̀nà content. Àdùnní. Ẹ àgbọ̀sgbọ̀s wọ́n ní o fún wọn ní ẹyin. Hey. Agbosgbos, thank you. Our musician said.
Mo kàn fẹ́ wò díẹ̀ ni màá gbé kúrò. Hey, Bukky Jesse.
Thank you, sweetheart.
Ah, ọmọ.
Ó ṣe ọwọ́ àmàròkè. Òní owó òní rọ̀ ẹ̀yìn o. Thank you so much. Adebola, I want to pin your name down so I can sing for you. I'm sorry.
Tó wáyé pé Bukky Jesse rí èèyàn kan dífá fún níjẹta pé the show you are about to go and do, ẹ̀tẹ́ ló máa bọ́ sí o, jókòó ara ẹ̀ o, kò ní gbọ́. Tó wáyé pé Bukky Jesse rí èèyàn sọ fún. Ah! Ọmọ, upon 10 hour show, people still no mind, you still no carry weight that you've been talking about people all this while, calling them ashanas, calling them name. For good 30 years, this lady has been keeping your secret. You did not tell us that you dated them Dele. You didn't even make mention that you dance behind them lẹ́yìn oléré. Ọmọ gidi wo ló ń jó lẹ́yìn? Ah, ọmọ Bukky Jesse.
I got carried away with ẹni tó sẹ́tú wá rán mi létí ń pa medal mi.
Ah.
Èmi ọmọ níbi níran. Let me sing for you.
Ó ní òun ọmọ níbi ríran.
Birthday to you, cha cha cha. Happy birthday to you, cha cha cha. Happy birthday to you, Adebola. Willow, mi ò mọ̀ pé o, Willow by, àbí Willow, Willow by.
Will ọba.
Let me say Ọ̀dẹ̀túndé jẹ́jẹ́. Happy birthday to you, Adebola Ọ̀dẹ̀túndé. Long life in prosperity and in good health, in all that you wish yourself, in all the good things of life. As you have come, you will not die young, you will live to inherit your inheritance. Go into the world and continually do great and mighty things. And upon you, I ask that the favor of God sets into your life.
Ó kọjá rádaràda lẹ́nu.
More than you can fathom. Father Lord, surround this person with your love, with your favor, your mercy, grace upon grace, age with grace, my darling sister. I love you. I know you.
Ẹ̀yin tí Bukky, ẹjọ́, ṣé Bukky máa padà àbí kò padà?
Bless you.
Ṣé ká move on?
God elevates you. God take you places. Above all, you shall be called a virtuous woman. Your children will look unto you as a role model. You will not fall, not fall by the wayside in the mighty name of Jesus Christ.
Amen.
Take good care of yourself. Hip hip hooray! Now let me not forget that age with grace and in good health. Prosperity is good. I ask for it for you. But in good health above all. God bless you. And the hair, let me not forget that one. Nígbẹ̀yìn gbẹ̀yìn náà, with all that God is going to do for you, when it is time for you to go home, not now, oh, not now, oh, when you are old, old, may He not find you wanting. You will leave this earth as a child of God ní o.
Ẹ wo.
Lágbára Ọlọ́run, bẹ́ẹ̀ náà ni kò rí fún mi o. As I wish you, so I wish for myself and all our lovers in Jesus' mighty name. God bless you, darling sis. Hip hip hooray!
Ẹ kí n máa kúrò níbí báyìí sìn.
Please, please, you people should press on love, love, love button on Adebola. Press, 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 press love, love, love button, please. Ọmọ bíbí rẹ̀. Oh, lórí Yinka, ọmọ bíbí rẹ̀ ò ṣe fọ́ra. Thank you, darling sis. I love I love you.
Àfi bíbí rẹ̀ náà.
Thank you so much.
Gbogbo akọ́là, gbogbo èèyàn kọ́ ló ní lucky. Òun jó lẹ́yìn olórin, ó sì end up sí, ó sì end it well.
From the bottom of my heart, I really want to appreciate you people. But I can't, I'm not finding it funny. This thing that these people are doing is not good. No, no, no. It's becoming, no, it's not. Yeah, the outfit is my concern. Which outfit? Which outfit? By Beshi. This one I'm wearing, this work outfit. Yeah, the outfit is my concern. I don't understand what she's saying.
Amen. Pastor Mrs. No, put King. King. Why are you putting Pastor? I don't mind. Put King. No, why did you come late? Did you add King? I will add it. King. I had to mega Olori Ika. Thank you, darling. Yeah.
Ó kọjá rádaràda.
Ah, Shanti, baby. Trust your darling now, Shanti. No, we move, we move. No. Don't. You should know how I roll. No. No. Forget it. No, all those few things. Don't. We move, darling. Once we move for real, we move. Let's talk about most more importantly. But let's address this lady. What she did is, I love it. She clocked 40. I'm happy for her. I thought she was really. You didn't see me. You didn't see me. You didn't see me share a video of her. Why are they tricky? Love you more, darling Olori. Why are they tricking Alaja Yeye? Which kind of Alaja Yeye? Money King. Is it by force I will be begging you people to money? Èmi ni mo gbadé. Ah. King.
Ó kọjá rádaràda.
King.
Guys, please power tap and ẹ ká power tap share o. Ẹ bó ṣe ń tú sọ́ọ̀bù sí Bukky Jesse. Ọlọ́run má jẹ́ ká tẹ́. Bukky.
When you are big, you are big.
Tó yẹ pé lóòótọ́ lẹ máa ń ké lẹ́yìn, you go go dey cry for back.
Of course, since you supposed to know now, Olori.
Thank you.
It is well with all of us.
Ó ní òun nìkan gbádé fún.
Did you people see Toke? Why? King Yeye, you look so yeah, thank you. You are now talking. The king.
Ah.
King Yeye Lua, àwa nìyẹn, àwa nìyẹn. Ah, since yesterday, you people have been giving me crown. I don't know the crown. I just say, I just say, una put am well. Oh.
Only since yesterday, people have been giving her crown.
Ọmọ alágẹmọ 16 yẹ́yẹ́ gẹ́gẹ́.
Ah.
Gẹ́gẹ́. Yẹ́yẹ́yẹ́ king king yẹ́yẹ́yẹ́ máa sọ ẹ máa sọ èmi nù èmi nù èmi nìyẹn àwa ni wọ́n gbádé fún. Ah, King Alaja lọ́ọ̀yà. Ah, gbogbo ẹ̀ nìyẹn yèyé Kudi King Alaja lọ́ọ̀yà yẹ. Ah, orí mi swell. My head dey swell. E no easy o, e no easy o, e no easy o. You go work hard to get it. You go work hard. They are dating low-key. Hey. Oyinlola, you are the only one that have made a comment that attracts me. Now, aside all the others that are making me happy with the king aspect, they are dating. Yes. Go and look which best friend. Toke is carrying us Trabaye. Go and notice the way that the guy came to give her some sexylicious kiss. Sorry. Didn't you people see it? Ah, didn't you people see it? That sexylicious kiss. Wait, let me go on TikTok so that you know I can, you know, the TikTok people, they want to see me after yesterday. They have been wondering if, you know, have I, let's quickly do
Type and share ìsọnù.
No?
Èmi ni mò ń wo fídíò yìí, mo kàn ń lanú lẹ̀ ni.
Where are you? Come and tell, please, my darling, come and tell me about Bobrisky story, oh, that he was caught. Bobrisky wanted to run away from Nigeria. I think it's a lie.
Ẹ̀dùn náà, ibo ni Bobrisky ń lọ gangan náà? Ibo ni Bobrisky ń lọ?
Yeah, all those things I'm hearing, jọ̀ọ́, oh, it's too much of information for me. Hello, everyone on TikTok.
Ah.
How are we? How
It was 10-hour show. 10 hour. Go and check the first show. The first show was 4 hours 44 minutes. The other one was like 4 hours 50 something minutes. Altogether was about 10 hour show. Ah! And everybody, anywhere they were analyzing it, even if they were giving Kudi some sub, but now she that they give am to Because everybody can see for themselves that this her own is just too much. Her own is just too much. No be only Kudi, no be only Kudi dey line. Every time somebody that you met in this job o, small thing, àṣẹ ẹjọ́ jókòó kan náà ni, kò sí kankan náà tó ṣe pamọ́ sí. And as at then, ìwọ tó wà ló wá cheap nígbà tẹ ẹ jókòó kan náà, ìwọ ń jó ìyàwó ọ̀gá làwọn ilé, ìyàwó ọ̀gá làwọn ilé, àwọn lè máa ń jókòó tó máa ń wò ẹ̀yìn tẹ́yìn máa máa jó ni. There is no way you will compare this one. Àbí eléyìí ò ṣàtì ẹ̀jọ́ lẹ́yìn alágbo. They are tired already, but they cannot talk. With the way Amana she's doing, you will be blogging your own people that you are doing the justice together. Bam, you don't block them. Anybody wey talk wetin you no want, bam, you don't block them. You don't carry their face out. They go dey drag Baba for you. Ah, Baba, ẹ lọ sọ fún Bukky kó gbé picture yẹn lẹ̀. Àṣé bàbá náà ń bẹ̀rù yín ni nítorí 100,000. Ẹ lọ sọ fún Bukky, ah, nǹkan tí Bukky ṣe ò dáa. Everybody will be scared pé ẹ tẹ bá ta sí bàbá báyìí, Bukky ń bọ̀. It was just too much. You ó ṣe ti rí, ah, wọ́n ní ilẹ̀ ń yọ̀, kíyàn máa ṣọ́ra doing gàlè gàlè gàlè. Ikọ́ kan ló máa ṣe tó ò ní ṣe irú ẹ̀ mọ́. That is Yorùbá for you. Ẹnìkan ló máa kọlù tó yẹ pé ìyẹ́ ẹ máa kan ìyá ẹ̀, ìwọ báwo, kó sì dànù, má gbé dọ́dọ̀ mi, kó sì dànù rírírírí, kó sì dànù. Wọ́n lọ ṣe kọrin yẹn kó sì dànù lábẹ́lẹ̀ mi nínú Ìbàdàn. Wọ́n máa sọ pé ìgbó lára mi, ìgbó lára àwọn oníbọn má jà. Ah, ọmọ, ah, mi tiẹ̀ wá rí àwọn ará team justice, team bàbá ẹ tiẹ̀ wá bá wa analyse. Ẹ jọ ṣó lórí ẹbí bá mi analyse show yẹn. Ah, hey, mo dẹ̀ jẹ́rìí wọn lórí Facebook, wọ́n ti bá a mú pamọ́. A ní ẹ̀sìn òsì níwọ̀n, wọ́n ti bá yín mú pamọ́ ni, wọ́n ti bẹ́ẹ̀ mú pamọ́. Ah! Ọmọ gidi wo ló ń jó lẹ́yìn olórin nítorí ìtọ́lọ́hún? Àwọn ọmọ ti káàbọ̀ di gẹ́gẹ́ ti káàbọ̀ lẹ́yìn speaker oní dust yẹn. Ayé ìgbà yẹn, dust àwọn pick up òṣì kan báyìí ló máa fi ń kó speaker káàkiri. Àwọn speaker tó yẹ pé ilẹ̀ pupa, dust burúkú, kò ń ṣe ìsìn tó máa kó speaker wọn tó máa neat, tó máa kó kalẹ̀ tí stage máa kúrò. Ìgbà yẹn, àwọn speaker oní dust, red dust ló máa ń kó sẹ́yìn pick up. Speaker oní dust. Lẹ́yìn àwọn oní speaker yẹn, wọ́n á sáré bá wọn, wọ́n á sáré fún wọn jẹ tátátátá. Ó tún wá máa wá ba gbogbo ẹ̀jẹ̀ ní wọ́n ò fún mi lówó o, ijó díẹ̀ ni mo jó o. Amen. Yeah, she see nobody around her. And nobody wants to analyze it because they know she does too much. Somebody was just doing a case on her own. You were supposed to be like, ah, Yèyé Kúdí kò dẹ̀ wá rí bẹ́ẹ̀ ṣe ròyìn o. Ẹ má jẹ́ ká bá wọn dá sí o. Ẹ kíní kan kíní kan. Àfi gbà ó ní kí Yèyé Kúdí má sọ̀rọ̀ ńbẹ̀ mọ́. Ẹ má sọ̀rọ̀ lọ síbẹ̀ yẹn. Tó bá sọ̀rọ̀ lọ síbẹ̀ yẹn, nǹkan táwọn èèyàn máa gbé jáde kò ní believe ẹ̀. Tẹ́ bá lọ sọ̀rọ̀, òun fún ní wọ́n lù á máa lálẹ́ fún bí tó máa dé àbí tí ò ní dé. Ó mọ̀ pé kankan nìyẹn máa ń ṣe tí ò ní ṣerú ẹ̀ mọ́. Lè dú gàràgàrà gòrògòrògòrò. Àdúrà àwọn èèyàn gbà, wọ́n bench wèrè. Hey. Bukky was crying profusely. They cover, ah! 10 hour show ló ṣe lánàá. Ó lọ jọbẹ̀, ó tún padà, ó tún lọ rò kan tó máa sọ. Ó ló kù 44 minutes. Èèyàn ṣe show 2 hours. Ó dẹ̀ lo 10 hours lórí 1 hour 20 minutes. Ó ṣépè fún ẹni. Èèyàn ṣe show 2 hours. 2 hours. 2 hours was 2 hours. Let me say 60 60. That is 120. Tá bá yọ 44 kúrò bẹ́ẹ̀. Ó dẹ̀ lo just like 80 minutes. Ó dẹ̀ lo 1 hour. Ó dẹ̀ lo 10 minutes lórí 80 minutes. Ṣé 44 hours mi tó kù náà, wàá tún lo 10, wàá wá lo 15 hours lórí show 2 hours. Ọmọ gbàgbé. O miscalculate yesterday. Even that yesterday, tó bá fẹ́ dárò èèyàn bẹ́ẹ̀ yẹn lórí tó ti hit hard, wàá jókòó, wàá lọ tún kinní ẹ̀ ṣe. Ah, ọmọ gbàgbé fíìmù. Àṣà mi I dey do àṣejù o. Me àti ẹ̀ hate àṣejù. Aside from pé irú kan báyìí, I hate you talk to somebody once, they no answer you. You talk to them kó de ara yára ẹ níbẹ̀, wọ́n máa feel like nǹkan ìwọ báwo. Gbàgbé o, ibi títí ẹ pín sí ni tẹlómi ti bẹ̀rẹ̀. Á wú ẹ, á wú ẹ dànù dànù, ò ní jámọ́ kankan mọ́. Wọn ní porúkọ ẹ mọ́, ibi tó bá dé bá wọn máa máa bú ẹ kiri. Wọn ní porúkọ ẹ mọ́, ó máa stick wọn ẹ lára ni.
Ọ̀rẹ́ wọ́n ní for where tí bàbá hide their face. Ah, ọmọ ẹ yọ̀ọ̀kì nǹkan yọ̀ọ̀kì ọ̀rẹ́ mi tó gbé Supreme, kí ló tiẹ̀ gbé fún ná? Ó ní kankan tó gbé fún Bukky Jesse. Yọ̀ọ̀kì àkòdá báyìí o, kò yẹ kẹ́ ẹ dá Bukky Jesse dẹ̀. Ta ló help Bukky? Who help Bukky yesterday? Kò yẹ kẹ́ ẹ dá Bukky Jesse dẹ̀. Ah, kò dá báyìí. Even nínú kọ́nà bàbá, inú bàbá máa dùn ní, inú Gùrẹ́sì máa dùn ní, nínú kọ́nà àwọn inú wọn máa dùn pé kí ló dé lọ jókòó síbì kan ó fún jẹ. Nobody want to analyze this. I love the way you analyze it. That is why I'm always here. Whenever I'm working at night. Hey, mi tẹ̀ wá rí analyze ṣe lánàá. Torí ó kọjá rádaràda lánàá. Mi tẹ̀ wá fi gbé analyze. Ìwọ̀nba díẹ̀ tá a ṣe lọ́kọ̀, wọ́n tún gbé lọ. Ah, ó kọjá rádaràda. Ẹ fẹ́, what is going on? Ah, kò sí kankan tó go on o. Mo lọ sọ́dọ̀ Kúdí lẹ́nìí, mo ní may I go check wetin she dey do. Ìṣe ni Kúdí tún blushing. Kúdí lè ṣe èmi ní kẹ́ ẹ gbádé fún, èmi ní kẹ́ ẹ gbádé fún. Ah, òun ọmọ níbi níran, òun pí òun fún wọn jẹ pa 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 pa. Ah, Bukky Jesse, go and cover your eye. Eléyìí kọjá rádaràda. This isn't her first time coming for Kudi. She did this. Ah, no, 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 it was too much. To be ẹ ó ti pọ̀ jù. Ó ò lè máa gùnyàn bẹ́ẹ̀ yẹn náà. Ta ní ẹ gan-an? Kí ló ṣe pamọ́ sí ẹ lọ́wọ́? Kí ló le tó yẹn? Kí ló ń ju ẹ lọ́wọ́ tó fi jólẹ̀? Ah ah, ìkọ̀kan nìyẹn máa ń ṣe tí ò ní ṣe mí mọ̀nà. Rádaràda ẹ ti pọ̀ jù. Guys, please, guys, please. Rádaràda ẹ ti pọ̀ jù náà. Wàá dẹ̀ máa sọ fún ọ̀rọ̀ tó máa dá sí àtọ̀rọ̀ tí ò ní dá sí. Ta ní ẹ́? Kọ́ tó sọ̀rọ̀ ó ti hàn eléyìí, kọ́ tó sọ̀rọ̀ ó ti dán eléyìí. The viewers is now getting to your head. You are now feeling like we are now feeling untouchable. How market? Wọ́n ní ẹ̀yìn olórí lẹ́yìn náà ti jó onídọ̀tí wọn àlẹ́ tiẹ̀ tí wá jẹ́ ẹ̀ tún gbowó okó lẹ́gbà okó náà gan wọ́n ti lò yín bọ̀ torí tí wọ́n bá lóyìnbó yẹ kẹ́ ẹ ti ní lárí láti jọjọ́ lórí social media 2016 láti mọ Bukky Jesse. Kò sí congratulation, àkíkú oríire ilé o, wá sún wọn mi o, ọmọ ṣe graduation kíní kan, Ọlọ́run dáríjì mi o, ọ̀tọ́ mo ṣì ẹni ò dá ni o. Kí ọmọ tiẹ̀ kí èèyàn kú oríire ilé kan kó tiẹ̀ ra bí àtẹ̀lé àmọ́tò kan ló já o. Àwọn kan ní ẹ mọ́tò is not an achievement, wọ́n tiẹ̀ sì já yan kan náà, ó ṣàtiẹ̀ sì rà ẹ gidigan gidigan ìwọ náà ló ah. Bukky Jesse jọ ń tó ìtọ́ náà fọwọ́ bojú. Ah, Bukky Jesse la ẹnu ẹ̀ lánàá. Bukky Jesse lost it, ó lose ẹ̀. Bukky Jesse pé marriage is not an achievement. Ibi tí mo wá wà yìí, kí wá jí kí n sóúnjẹ fọ́kọ kan, kọ́kọ́ kan tún ṣe báyìí fún mi ní lẹ́nu ẹ̀ tó dẹ̀ ń bá ṣànà kan wí tí wọ́n ń pè yàn kan láṣànà oníṣàwámà. Ìwọ ní kí wọ́n wá jí kí wọ́n wá sóúnjẹ fọ́kùnrin. Ah, Bukky Jesse, ó lost ẹ̀, ó lost ẹ̀, ó lost ẹ̀. Kí wá sóúnjẹ fọ́kùnrin, kí wá jí ọkùnrin ló dẹ̀ gbé sọ́wọ́ yẹn o. So gbàdúrà kó ní obìnrin tó máa kẹ́, tó máa fún ní king treatment, king treatment. Ọkọ mi, oúnjẹ ti ready, wá bọ́ sí dining table. Ah, Bukky tiẹ̀ ta pòpò. Mo ti retí retí látàárọ̀, mo dẹ̀ lọ́wọ́ Facebook, ó máa tó jáde, ó máa tó jáde, Bukky máa tó jáde. Kò dẹ̀ wá da family bàbá, ó yẹ kẹ́ lè help Bukky o. Kò dá o, ah, kò dá, kò dá, kò dá, kò dá. Kudi told her she is the one that scattered J for me, and it is true. Ó ní bàtà pé nǹkan tó bá ti fẹ́ lọ́ máa bá a fẹ́. Òun tó dẹ̀ kẹ̀lé òun tí ò lọ́pọlọ. Ọlọ́run dáríjì mi, ẹni tó tọ́ ọmọ kan tì, báwo la ṣe fẹ́ expect pé lọ́pọlọ nílùú abroad tó yẹ pé owó wà tó fi máa tọ́ ọmọ bó kò sí ni, kò sí ni. Kò yẹ kébi pa ẹ́ ní abroad tó lè má lè live luxury life. Ebi ò lè pa ẹ́ ní bíbá ẹ̀. Guys, guys, màá lé yín lọ sàlẹ̀ o. Ó yẹ kí kò yẹ kébi pa ẹ ní abroad. Ọmọ kan ṣoṣo, Ọlọ́run dáríjì mi, ó tọ̀ tì tó bá tiẹ̀ ń ṣe pé àkì máa ń ronú náà gbà mí kí gbogbo wa pàápàá. Ó yẹ ká máa wo àwọn èèyàn kan tó dá sí àwọn ọ̀rọ̀ tó wà sensitive báyìí, àwọn ọ̀rọ̀ tó wà delicate, ó yẹ ká máa wò ó. Bukky tó tọ́ ọmọ kan tì ló máa sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ọmọ, ló máa sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí. Ìwọ tó jẹ́ pé àṣànà promax, àṣànà promax, BJ àṣànà promax, BJP àṣànà BJAP BJAP BJB, that is Bukky Jesse Ashana Promax BJAP. Ó kọjá rádaràda. Sumi Supreme analyse it and gave Kudi trophy. Ah, mo ń wò lọ lẹ́ẹ̀kan yẹn, mo kàn tún kò bẹ́ẹ̀ pa tiwò tẹ́lẹ̀ ni. Local fan want to compare herself with Ikeja babe. Ikeja was banana. Ah, ẹ rántí Ìkẹjà ni Ìkẹjà àkọndé àṣìṣe, ẹ rántí Ìkẹjà ọmọ ilé di finish am o. Ah, Ẹ̀rí bá yẹn ń pariwo ni wọ́n tẹ̀ jẹ́ ká gbọ́ràn. Wọ́n ń pariwo náà. Ah! Ah! And where is it now? Is it not their father house? Their father house wa ni kémi má gbọ́ràn mọ́. Tó má ti dé báyà ní gbọ́ kankan. Èèyàn kan send the request. Ó kọjá rádaràda. Eléyìí kọjá rádaràda o. Ah, BJ. Ẹ kò dẹ̀ wá dá o. Kò dá. Ṣé láwọn ọmọ yìí? Mama, come and close my door, please. Close my door because you guys are not, I don't know what happened. Just close my door. Thank you. Ah, goodness. Ṣé mi ìlú fóònù ẹ̀yìn báyìí? Ah, ó kọjá rádaràda. Tó bá jẹ́ pé a máa ń screen èèyàn ni, ah, justice for Mohbad yà ní sọnù. But kò dẹ̀ wá dá, kò tiẹ̀ wá sẹ́ni tó ran Bukky Jesse lọ́wọ́. Eléyìí báyìí níbàkúbà. Ó yẹ kẹ́ ẹ ran Bukky Jesse lọ́wọ́ náà. Ah ah, ó kọjá rádaràda. Men, Bukky Jesse, next time.
MFM, Juicy has been defending her up and down látàárọ̀.
Eh? Eh?
Juicy, Juicy tàbí ṣé Juice, what that lady say? She has been defending Bukky Jesse up and down every
Ọmọ ìlú kan náà ni wọ́n. Ṣe mọ̀ bí ẹ̀yìn Ẹ mọ̀ bí ẹ̀yìn Zazu nìyẹn ti ń jó.
Ìlàjẹ.
Ìlú kan náà lọ ti jọ wá. Tábà wo Zuzi dáadáa, ẹ Juices dáadáa, bí ẹ̀yìn Zazu lòún wà. Ọmọ ìlú kan náà ni wọ́n. Defend níbo? Go abeg, go cover your eyes o. Cover, cover. Yorùbá go say cover your eyes, go cover your eléyìí kọjá rádaràda. Àṣòhun gangan ni àṣànà. Àwọn àṣànà, àwọn olóòórùn tí mi ṣe wà every time tí mi ṣe wà, mi ò kúndùn oko kó mo ṣe pàtẹ tí o bá lo mileage yín, ẹ ti lo mileage kọjá rádaràda. Ẹ ti lò kọ, ó ní iye tó lọ́n pín fún oníkálukú. Ló bá mú gbogbo ẹ̀, ló bá lò tán ní ọwọ́ 20, 22 years, mileage ti tán. Wọ́n ti overuse the mileage. Irú bàbá àná no fit which kind of defend? Báwo ni wọ́n ṣe ń defend ìdòlè? A ní títí ẹ̀ ti pọ̀ jù. How on earth would you be telling your fellow person every time pé ẹ Kudi drop case yẹn every time? Àní woman yìí ṣe oúnjẹ tẹ̀lé jẹ́ for me. Ó jáde ní, ó jáde tó ní kán máa jẹ, ó nílò oúnjẹ wò ní, ó ní kán ṣọ́ra àbọ̀dè. Woman yìí gbé kí ló ń porúkọ ẹ̀. Ah ah, it's just too much. Nǹkan ṣé ti inú Kudi máa ń bí mi gbà yẹn ni. A ní kí ló ń ṣe léè tó ń ṣe bí àárín, kí ló lè tó yìí náà? Ẹ̀ẹ̀kan náà ni wọ́n. A ní kí ló ń ṣe léè tó ń ṣe báyìí? Ó máa rárá mórí wọlé ni. I don't do fracas. All those fracas people, I don't do fracas. Àná ló ní ẹ máa gbà mí o. Okó àti 30 years ago lọmọ yóò jẹ́ kí n gbádùn o. Ó wò pé ṣe bá jọ pàdé lágbo ni. Ìwọ́n dẹ̀ sì rọ́kọ fẹ́, ó ti ṣu bímọ mi. Kúdí mi nǹkan ọmọ fọlọ́mọ dà pé ọmọ márùn-ún ni Kúdí bí. Ó bí mẹ́rin fún bàbá yẹn àbí mẹ́ta, mo ti gbàgbé. Ó sì bímọ, ó dẹ̀ wá nílé ọkọ 2 4 24, 24 years na joke, na joke. 24 years in marriage na joke. If e easy, run am. If e easy, run am. Ìjọ tẹjọ máa wòra yín bíi pé tẹ máa wòra yín bíi pé báwo ló ṣe jẹ́ pé wọ́n ni mo fẹ́ gan pàápàá náà, tó tún máa di another 3-4 hours, ẹ tútù parí ìjà, ẹ tútù jọ ń jẹun nínú abọ́ kan náà, àbí ẹ tútù padà sórí bẹ́ẹ̀dì kan náà. Ìjọ tẹjọ máa wòra yín bíi pé ọmọ èyí ni màá fi ẹ́ lẹ̀, wàhálà ẹ ti pọ̀ jù. 24 years, Bukky Jesse ò tí experience marriage fún one year rí, just a year. Wọ́n á sọ yìí pé ẹjọ́ nítorí tọlọ́run, ẹjọ́ ẹ tí ń bàbá ẹjọ́ ṣẹ́wọ̀n pé mo sọ fún yín, tí bá rí kan tí máa fi advice anybody, máa fi advice. Ẹjọ́ nítorí tọlọ́run, ẹ gba iṣẹ́ yìí lọ́wọ́ Bukky Jesse. No wonder tẹ́ ẹ fi débì kankan. Obìnrin tó ń sọ wípé marriage is not an achievement, pé kí ló fẹ́ fa nonsense, kóun wá jí láàárọ̀ kóun máa dáná fún ọkọ. Ṣé irú obìnrin yẹn ó tọ́ sí àti máa bá ti Wùnmí sọ̀rọ̀? Bí ṣe ti Wùnmí o, ẹ má misunderstand mi o. Ṣé ó tọ́ sí àti máa búrú Wùnmí? Ṣe mọ̀ pé a gbọ́ lẹ́nu yín wípé Wùnmí Indomie nìkan ló ń sè, kò kì í so oúnjẹ, kò ṣe ṣe àṣẹ do as I say ni, eh? Don't do as I do. Ṣé irú ọmọ yẹn ló yẹ kó máa bá Wùnmí wí nítorí ìtọ́ Ọlọ́run? Ẹ wo bí life ẹ̀ ṣe yẹn, bó ṣe gbin yẹn kàn.
Ní ẹ Ọlọ́run má jẹ́, marriage come with a stress. Màá jí, màá máa bèrè pé kí lẹ máa jẹ, màá tún dáná fún wọn, wọn á tún ṣe tán, wọn á tún gun orí mi bí ẹ̀ẹ̀mẹ́ta lọ́sẹ̀, wọn á tún gun orí mi lẹ́yìn tí bá dáná. Wéré wéré, ṣé kò dùn mú ẹ? Ibo níbẹ̀ yẹn wà fún? Ṣé wọ́n kàn ní o máa wọ pátá sí ní wéré ẹ? Níbi táyé ti lajú dé yìí, wá kàn lọ ra soda cream. Tó bá ti ra soda cream, òun ló pè soda cream, surrogate ni o. Wàá lọ ra soda cream. Tó bá ti ra soda cream, wàá bímọ. Nígbà tó mọ̀ pé ọkùnrin worthless, why tó fi wá lo sperm wọn? Aláìnílàákàyè àgbàlagbà, why tó fi fẹ́ tó fi nídìí sperm wọn? Why tó fi lọ kówó lé sperm wọn ní bank sperm? Why tó fi kówó lé sperm wọn? Now, if you are telling us that ọkùnrin worthless, ọkùnrin ò worth kan tí yóò ń ṣe kinní kan fún, ọmọkùnrin ló wà lọ́wọ́ yẹn, what are you trying to say to us? Is that the reason why you did not take good care of that boy? Is that the reason why tó fi fún ọmọ yẹn lọ́yàn tó rán lọ sẹ́wọ̀n? Yeah, why? Ọkùnrin useless, but their sperm is important. You go and buy, you go and put money on that sperm ní sperm bank. Aláìnílàákàyè, ṣé bí bàbá tiẹ̀ ṣe useless nìyẹn, Bukky, tó fi bí ọmọ rádaràda bíi títí ẹ? Bàtọ́ náà máa bá yín mú tó máa mú ẹ, ọkùnrin nìwọ bí, ọkùnrin ní ọmọ àbúrò ẹ bí. Ó yẹ kó tètè lọ gba tọwọ́ àbúrò ẹ náà kẹ́ tó sọ di rádaràda, because lóyún náà kẹ́, man is a scum, man is a this, man is a ṣe kinní kan. Ẹ ti gbàgbé pé ẹ̀yin náà ní ọmọkùnrin lọ́wọ́, bàbá yín ọkùnrin ni. Ẹ ti bà ilé ayé jẹ́. Ẹ̀yin motivational òṣì ìranù. Gbogbo marriage àwọn ọmọ kékeré yẹn bá ti gbogbo kọ́tà máa ń gbé wọ marriage báyìí ni pé, ah, ayé ọkùnrin ò dáa, ayé ọkùnrin ò sunwọ̀n, ayé ọkùnrin ò ṣe báyìí. Táwọn náà bá débẹ̀, wọn ní farabalẹ̀ kán tó rí hey, instead of kán jókòó tọkọ wọn kọjọ sọ, wọn á yà fò lọ pé wọn kúkú ti sọ pé bẹ́ẹ̀ ṣe rí nìyẹn. Nígbà tẹ́ ti bà orí wọn jẹ́, ayé ọkùnrin ò dáa, ayé ọkùnrin ò ṣe báyìí, ẹ dẹ̀ gbé ọmọkùnrin sọ́wọ́. Bukky Jesse, ọkùnrin tó wà lọ́wọ́ ẹ̀ yẹn, tá bá wo àṣẹ failure, ta ló fẹ́ bẹ́ẹ̀ fẹ́? Ta ló fẹ́ fún ẹ ní grandchild? Ta ló fẹ́ fún ẹ ní grandchild? Ta ló fẹ́ bẹ́ẹ̀ fẹ́? Ẹ̀yin obìnrin òṣì tẹ, go and check it. Bukky Jesse, you fail. Tẹ́ ẹ bá gba justice for Mohbad lọ́wọ́ Bukky Jesse, tẹ́ tún jẹ́ kó continue. Mo wá rí likes of it, ẹ wá rìn káàkiri, Bukky Jesse one, Bukky Jesse is the best. Ẹ ti mọ̀ pé nítorí ẹ̀ lẹ̀ ṣe rí justice for Mohbad gbà. Tó bá jẹ́ pé likes of Bukky Jesse ló sì wà lọ́dà fake profile tẹ́ fi ń rìn káàkiri yẹn, ẹ lè rí gbà. Mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ kan tó ṣe wá ni, ẹ lè rí gbà. Kí Bukky Jesse máa sọ wípé, "Go and check the most successful women in the world, they are not under men." The lack kíní kan, ah, kí ló pe, ah, kí ló pe women, ṣé kíní kan jà? Ṣé ẹ rí pé ó ti divorce ọkọ ẹ̀? Ó divorce ọkọ ẹ̀, ṣé kò sì sẹ́ni tó ń bá grease ẹ̀? Wèrè ní kò kí máa ń yé mi. Tẹ bá sọ pé ẹ fọkùnrin, ọkùnrin has come, ọkùnrin are this, ẹ má máa jẹ́ kó máa bá yín grease, ẹ má máa jẹ́ kó máa débẹ̀. Ẹ tí wọn pẹ̀lú kan tó wà lábẹ́ yín. Lákìjà á máa dá fún yín o. Alákìjà ti divorce ọkọ ẹ̀. Ṣáàrí Alákìjà tó divorce ọkọ ẹ̀ ni ẹ lẹ́ ẹ tí ọkùnrin bọ̀, ẹ sì máa fowó ra pọ́nrán. Ẹ ṣe é tí wọn pẹ̀lú kan tó wà lábẹ́ wọn, ẹ tí wọn pẹ̀lú touch tó wà lábẹ́ ṣẹ́yìn tẹ. Ṣé ìwọ tó tiẹ̀ níwà? Obìnrin sọ̀wà ní olóhùn òrìlé ọkọ gbé. Ọkùnrin ò dá, ọkùnrin ò dá, ìwà wo ló gbé lọ síbẹ̀? Ta ló ráyè láti máa ṣorí burúkú tí wọn ò tó ẹ nílé ẹ, wọn ò kọ́ ẹ lẹ́kọ̀ọ́? Bàbá débẹ̀, ibẹ̀ ẹni kọkùnrin yẹn ti wá kó ti máa bẹ̀rẹ̀ sí wá bẹ̀rẹ̀ sí ń kó ẹ. Ṣé o mọ̀ bí òun gan gbẹ̀kọ́ wá? O dúró gbẹ̀kọ́. Ìwọ tó o lọ́jọ́ lẹ́yìn olórin ní 17 years old, láti 17 years old, Bukky Jesse, báwo ló ṣe fẹ́ rí wà gbọ́dọ̀ ọkùnrin? Báwo ló ṣe ìgbà wo ló dúró gbẹ̀kọ́? Mo kàn bẹ́ẹ̀, ìgbà wo ló dúró gbẹ̀kọ́? Tákùnrin wo ló fẹ́ gbẹ sílẹ̀? Níbo ló ti bẹ̀rẹ̀ nonsense? Ọmọ tó ti kọ́ tó ti ní ẹ̀kọ́ díẹ̀ kó máa bọ̀ nílé, tó ń bọ̀ lé ọkọ lọkùnrin fẹ́. Ṣóun gan gbẹ̀kọ́? Òun gbọ́ tó máa kọ́ ìyàwó kan. Ẹ̀yin wèrè méjì. Men has come, men has come, men are this. Èmi kúkú máa ń sọ láti lè bó dẹ̀ ṣe máa wà nìyẹn. Kò bá jẹ́ scum, mi ní bá wọn pè ní scum, torí one day, one day, my own child, my own son is gonna become man. Òun náà máa di ara ọkùnrin, ó máa become man, will be among the men. So I will never, even if I have to say it, tó bá jẹ́ pé wá necessary, ó kàn án gidá, I will put some men, not men.
Ọmọ ẹ̀ kò sọ́kùnrin ta mọ́, níbo lẹ ti rọ́kùnrin gidi kan? Kò sọ́kùnrin ta mọ́, níbo lẹ ti rọ́kùnrin gidi kan? Ṣé bàbá yín àtàwọn àbúrò yín ọkùnrin náà, ṣé gbogbo wọn náà ló ni wọ́n ń ṣèyàn gidi? Ẹ ti bà mentality àwọn ọmọ kéékèèké yìí jẹ́. Yes, oh my God, I just like the word, but generalizing it, you see this man, look at the way she was saying it yesterday, because kò farabalẹ̀ kó tó jáde. You are meant to, irú show yẹn bó ṣe hit yẹn, you are meant to study the show and come out pé wá, níbo ni màá ti fún wèrè yìí jẹ́, níbo máa ti dá padà, ṣókí ṣókí ló dẹ̀ máa point. Ó ní máa wá narrate story bẹ́ẹ̀ ṣe wọ miniskirt, bó ṣe fọwọ́ gbé yín nídìí sókè. Ó ní máa wá narrate ẹ̀ fún wa. Ó ti lulẹ̀ náà, lulẹ̀ Bukky, lulẹ̀ Bukky. Bukky Jesse, Ashana Promax, Ashana Promax, olórí àwọn àṣànà, ó yá switch ibi tó ń pè láṣànà, wọn tiẹ̀ lè gbà ẹ́ wọlé níbi tó ń pè láṣànà yẹn. They no go collect you, they no go collect you. Ẹ lé lọ o, ẹ bá ń gbọ́ ẹ lẹ ló kó pa, ẹ lẹ ló kó. Mo ti sọ fún yín jẹ́ pé kò yẹ láwùjọ obìnrin, iṣẹ́ ti rí. Ó yẹ kí ẹ pàtẹ́wọ́ fèmí gan-an. Ẹ ò gbẹ́jọ́ tí mo sọ̀rọ̀ sí yẹn, mo sọ pé Bukky yóò yẹ láwùjọ obìnrin. Ọyàn tíyàn bá ti mu, yes my love, my darling, how are you? Ọyàn tíyàn bá ti mu tọmọ ti ṣorí burúkú bẹ́ẹ̀ yẹn, irú obìnrin yẹn ò yẹ láwùjọ obìnrin. Mo sọ, ṣé wọn pé mo sọ fún yín? That's pé you don't want to see that boy now, you don't want to see that boy now. Àtòrí kan ṣèkan ẹ̀yin máa purọ́ gbogbo kan mọ́ lọ́wọ́ mọ́. Tí kámà bá ti mú yín, tí kámà bá ti gbé yín lulẹ̀, tọ́lọ́ bá ti fọwọ́ lẹ́rán tó ti jẹ́ kéṣù fìyà jẹ yín, ẹ̀yin máa purọ́ gbogbo kan mọ́ lọ́wọ́ mọ́. You don't want to see my son now. You don't want to see my son now. Be proud of him, let her rí now. Jẹ́ ká rí. Bẹ́ẹ̀ náà ló mú èpè lánàá, ló ń ṣépè. Tẹ́lẹ̀ fi ṣe ṣòtàn. Ó ní tó o bá gbé kan síta, ó ní kan báyìí máa ṣẹlẹ̀. Ìwé ìpè burúkú burúkú ló ṣe. Ó wá mọ fọ́nẹ́sìn. Bukky Jesse, go back and watch your show yourself. Ìwọ ló ń ṣe, ìwọ ló ń rẹ́rìn sí. Ó sọ pé eyín mi brown, ó sọ pé eyín mi yellow, ó dẹ̀ tún la eyín yẹn, eyín yẹn dẹ̀ brown lóòótọ́. Ẹ̀ aṣanarita lọ́rì, àṣà rẹ̀ ló ń bá wí. What a shame. What a shame. Ah, Bukky Jesse, adẹ̀ retí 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 kó tún wá lo 5 hours lórí 44 minutes tó kù. Ààrí ẹ nígbà tí èèyàn ṣe show 2 hours fún ẹ, tó lo like 80 minutes to 85 minutes, tó lo 10 hours lórí ẹ, ó ti pín sí mẹ́ta nìyẹn, kó tún wá lo another 5 hours. Gbogbo ẹ̀ náà, clap back was so weak for the mere fact that ó lọ jó lẹ́yìn olórin. Àṣànà ni ẹ láti bíi 17, because this lady said 30 years ago lẹ́jọ́ pín kódó. Mo wá yọ 30 yẹn kúrò nínú 49 tó pe ara ẹ̀, ó mà kú 19. Lady yìí pàdé ẹ ní 19 years, and that is not when you started. It wasn't, kò bẹ̀rẹ̀ lọ́jọ́ kan. Mo wá bẹ fi, mo wá yọ kúrò ńbẹ̀, plus or minus, plus or minus. Mo wá bẹ yọ bí 2 years kúrò ńbẹ̀, bí o bẹ̀rẹ̀ ní 17 years. As at 17 years ló ti ń sá kúrò lé. What a shame, my darling sister. Ah, oh darling sister, oh, what a shame. Ashana, Ashana problem, Ashana Promax, láti 17 years, kò tẹ̀ wá sí anybody tó wá bẹ́ẹ̀ analyse. Èyí ò dáa, ẹ má máa ṣe báyìí o. It is not good o. Ẹ lè bónílé jẹ kẹ bónílé mu, kó wá dọjọ́ ikú ẹ̀kẹ́ yẹrí o. Ẹjọ́ ikú kìíní lélẹ̀, ẹ má yẹrí o. Nígbà tó sọ pé níjọ́ yẹn pé ẹ ọmọ ẹ kínní kan, ọmọ kan ṣe bá kan ọmọ lọ́wọ́, bẹ́ẹ̀ ṣe kórí wọlé lélẹ̀. Eléyìí náà kò wá tiẹ̀ sí anybody tó analyse ẹ̀. Yọ́ọ̀kì olórí ẹbí tatu nínà di ìṣì gbogbo ẹ jọ nítorí kọfí ńkọ́, kọfí ńkọ́, kọfí. Ah, ṣé kọfí ò sí lé ni? Ah, mo mọ̀ pé bí àwọn kọfí ṣe wà yẹn, wọ́n ti bá a mú pamọ́. Ìyẹn tó dẹ̀ mọ jójó sí àwọn kan, níjọ́ tó bá máa bẹ́ẹ̀ jó sí, níjọ́ tó bá máa bẹ́ẹ̀ jó sí nǹkan tó ṣe yìí, pé olú ẹ̀yin á lọ bẹ́ẹ̀ wá àwọn fídíò kan níbi téèyàn kan ti ń jó lẹ́yìn olórin. Fídíò yẹn, àfi ká má rí, àfi ká mọ́ kọ́ má produce fídíò bí tó ti ń jó yẹn. Ó ní mi ìjẹ́ púpọ̀ náà, mi ìdẹ̀gbáwó lọ́wọ́ wọn. Nígbà tó gbowó, ó ṣe wá ní gbowó, ó ṣe wá tó wá gbowó. Òun ló ṣe overuse mileage. Mileage ti tàn. Ó ṣe pé bí mo ṣe wà mí ìkúndùn oko, mo ṣe pé èèyàn ṣe máa ń kún òun kúndùn. Òun lè wà 100 years, òun celebrate láti 10 years. Òun ní mileage ti tán láti 17, 30 years, ó ti lo mileage tán, ó ti lò ó tán. Ah, Ọlọ́run ní bó ṣe pín. Mileage don finish, ó ti overuse mileage. Ẹ̀dá tó máa ń pariwo, bàbá tó máa ń pariwo yẹn ti analyse and support why shouting. Ṣé Vengeance ti analyse ẹ̀ ni? Vengeance tó máa ń pariwo yẹn Ti analyze and support wáìsà. Mi ìbàdí rí ibi tí Vengeance ti analyze yẹ o. Kí n wù kí n mo fẹ́ mọ orí èèyàn tí Vengeance jẹ́. Ah, mo fẹ́ mọ orí èèyàn tí Vengeance jẹ́ this time around. Ibo ló ti analyze ẹ̀? Goodness ẹ̀ jọba mi wò ó wà kí n lọ wá show yẹn lọ. Mo fẹ́ mọ̀ bí olóòótọ́ ni Vengeance, torí ó yẹ kẹ́ ẹ sọ pé nígbà tí wọ́n mọ̀ pé ìwọ ń sọ pé èèyàn kan lọ ṣe ṣàwámà, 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 nígbà tí wọ́n mọ̀ pé ẹ̀yìn olórin ló ti lọ. Ah, ọmọ Bukky Jesse kò ní dá fún ẹ pẹ̀lú bó ṣe gbé wa lọ yìí o. Bukky Jesse, láti 16, 17 years ló ti wà lẹ́yìn olórin. Ìyá ẹ̀dá ń gbà yẹn, where was your mommy? And you were known to be a pastor daughter. Okay, ah, wọ́n ní you were just praising Nẹ́yìn mọ́ràn. Okay, Nẹ́yìn, ah, ah, wọn ò yá ṣe bí ẹni tó rí tẹ́ pé mo mọ ibi tó ti analyse kí lọ́ọ́ bá gbé wá. Ọkùnlẹ́sìn show also, I was just pass. Ah, àwọn kì í gbé Kúnlẹ́sìn, Kúnlẹ́sìn ò popular. Wọ́n ń gbé wá sórí Facebook, wọn kì í gbé yẹn, kò tí ì popular dáadáa. Àwọn tó máa ń gbé kan lọ sórí Facebook, wọn kì í pọ́n tí ì gbé lọ ní bàbá yín wò. Ah, màmá Yèyé Kúdí tí jáde lẹ́yìn Yèyé Kúdí sí pé àkènì kan lágbádé fún Àdùnní lágbádé fún Kúdí, Kúdí tí fún ṣeré, Kúdí tí fún ó tún. Ah, Bukky market ọ̀nì táyé bá ń fẹ́ ọ jọ rọra ṣayé o, ṣáyé tiẹ̀ fẹ́ ṣàbí wọ́n ń tó ẹ̀. Àwọn ayé ilé ètò ẹ̀ because they too, they were tired of the way and manners you are doing something. You will be doing your own, wàá dẹ̀ máa stop every other people. Ó wá ṣe bíi pé wọ́n gangan lọ́ gbé justice yẹn lé lọ́wọ́. Àwọn yọ̀kì yọ̀kì, my friend náà ṣe you are the main kinní kan, wọ́n máa fún ẹ lórúkọ, inú àwọn máa dùn.
Sorry, my humble host. Let me.
Yeah.
There is different with Kunlesi and Kunle. Vengeance was on Kunle. I tried to pay your attention to it, but you are not. Vengeance was on Kunle, but all he was praising was Commandant Imorons. He wasn't really
paying attention to that.
Yeah, to Buki and what's her name? So that was the.
Yeah, God bless you. Thank you so much. Mo ti understand yín sìn. Thank you so much. Ẹ wá tiẹ̀ wá lè wá kọ̀ọ̀kan ṣe sọ̀rọ̀ Bukky, kò dáa, kò yẹ kẹ́ ẹ dá Bukky dá báyìí. Ẹ jẹ́ ẹ sọ fún yín. Bàbá ló máa forí ko o. Tẹ́ ẹ bá gbèjà Bukky, ó ń bọ̀ fún bàbá tì.
Tẹ́mi rán wọn ṣe Tẹ́mi rán wọn ṣe ni.
Ìrẹsì àti mú ìwà o.
Àbí I said somebody
Tí ẹ bá gbèjà Bukky, bàbá ló máa forí ko àti Gùrẹ́sì àti mú ìwà.
Lọ sọ yẹn fáwọn ex-convict. Má sọ yẹn fẹ́ mi lóṣù.
Torí Kọfí, olórí ẹbí, Yọ́ọ̀kì, Dìíṣì, gbogbo àwọn tó máa ń ṣe bàtí bàbá, Jókẹ́mù, Láìtọ̀nù, gbogbo yín bò lẹ́wà. Gbogbo wọn ní ọmọ disgrace lọmọ Bukky yìí, pé kí ni gbogbo pálapàla ẹ̀. Àṣẹyìn gọ́jọ́ lẹ́yìn olórin Bukky Jesse, àṣẹyìn gan ṣe pálapàla, àṣẹyìn gangan làṣàdà. Mo dẹ̀ jẹ́rìí Kọfí bó ṣe wà yẹn. Níjọ́ tó bá ta fẹ́lẹ́fẹ́lẹ́ sí Kọfí, Kọfí yá, níjọ́ tó bá ta fẹ́lẹ́fẹ́lẹ́ sí Kọfí, Kọfí á lọ bá wa àwọn tó ń jójó lẹ́yìn olórin, lára bẹ̀rẹ̀ sí í fi búrẹ́dì kò jẹ, lá máa jó, lá máa jó sí i. Ta fẹ́lẹ́fẹ́lẹ́ sí Kọfí tiẹ̀ bá ẹ. Ah! Hey. Ah! He was now forced to be threatening the guy. Kí ló porúkọ bọ̀bọ́ yẹn náà? Bọ̀bọ́ tó ń kọrin yẹn. Tó bá gbé kọ̀, ó fẹ́ kí n drag ẹ nìyẹn o. Ó bá tún force ẹ̀ pé kó gbé kọ̀. Tó bá gbé kọ̀, yá gbé kọ̀ lò. Ìgbà ló parí ìjà fẹ́mi àti ex yẹ. Yá gbé kọ̀ lò ìyá ọmọ ẹ. Tó bá gbé kọ̀, ìwọ ọmọ ẹ Délé Táíwò, ó yá máa gbé kọ̀lù ni o. Ó yá, ẹ ti mọ̀ pé lóòótọ́ wọ́n sọ ra wọn nídìí. Torí ọ̀nà nọ́mà tó bá jẹ́ pé o wá ṣiṣẹ́ ni, ọ̀gá ẹ ló ń bá sọ̀rọ̀ yẹn, ẹ̀yìn ẹ̀ ló ti jó. Dákọ̀ lásán ó confirm wípé ẹ wẹ ọwọ́ síra yín nídìí lóòótọ́. Délé Táíwò yá gbé o. Délé Táíwò pè mí padà, ẹni ẹlẹ́ni ò yá gbé kan pé wéré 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 ó wéré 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 ó. Àṣegbà tó bá tẹ bá ń jó lẹ́yìn eléré, Yèyé Kúdì tó máa ń ta sí every time yìí, àwọn tó máa ń ti oní nǹkan kúrò nídìí nǹkan, òun máa cross ẹsẹ̀ báyìí, ẹ máa máa jó lẹ́yìn eléré ni. Yèyé Kúdì máa cross ẹsẹ̀ báyìí, ẹ̀yin máa máa jó lẹ́yìn eléré. Yèyé Kúdì yẹn ló wá múra sí oko 30 years ago, o ò dẹ̀ gbójú lórí ẹ̀, kẹ́ẹ̀tì ẹ̀ dẹ̀ move on. Ah, Ó ṣòwò short, ó wá ń bú yèyé kú ẹni. Is marriage an achievement? Is marriage sọ̀rọ̀ nìyẹn àbí wèrè lélẹ̀ ni? Ó ṣe achievement, ó gbọ́ ọmọ mẹ́rin níbẹ̀, ọmọ mẹ́rin sí márùn-ún, kò dẹ̀ ń ṣe achievement. Kò lọ ra sperm ní báǹkì tí ò ní mọ bàbá ọmọ. Táwọn ọmọ máa béèrè pé daddy mi dà, tá máa ní, "Don't worry, daddy ẹ ti kú sínú accident." Kí ló fẹ́, ọ̀gbẹ́ni?
Mommy?
Yes, my love.
You said you want yogurt that because someone drank these own in school.
She said she want what you got?
Yes.
Because, okay, why did you come and tell me? Are you Michelle?
Gbogbo nǹkan tó jẹ́ kán flag ẹ nìyẹn o. You are not supposed to do that. Má kó bá àwọn ọmọ mi o. That's why they are flagging you.
Ṣé kò mú ẹwọ ẹjọ nítorí tọlọ́run, ẹ̀yin àtàwọn ọmọ yẹn wá kóra ẹ kó lọ́dọ̀ mi.
Níbo? Ìwọ kúrò, ìwọ ilé wọn náà wà.
Èmi ní kí n kúrò àbí?
TikTok, irọ́, ò ní kúrò, àwọn aláma lo ẹgbó. TikTok kò like kọ́ máa voice ọmọdé, so that's why they flag you.
Ah, tó bá jẹ́ pé voice ọmọdé, ẹ lọ wo voice Àbíkẹ́ lọ́dọ̀, ẹ lọ wo voice Àbíkẹ́ lọ́dọ̀.
Gbogbo wọn náà ò ní ò ń dúró síbẹ̀ náà, wọ́n máa flag àwọn náà.
Ẹ wọ́n flag ẹ o. Wọ́n flag ẹ o, wọ́n flag kìíní rí o.
They don't like children or drink or voice, children voice or alcohol showing and stuff.
I know about alcohol, but I did not know about the kids. But The kids now, ọmọ mi máa ń sọ̀rọ̀ most time.
Ah, they don't.
The only way they don't like kids is when they are talking and you are not there. Tí yóò bá síbẹ̀, they don't like it. Wọ́n rò pé ọmọdé ló rán ní show yẹn.
Ah, are you sure?
But tó máa ń gbóhùn ẹ̀ méjì papọ̀, they will not do this thing. Anyway, ṣá.
Maybe you are right. I'm not 100% sure.
Anyway, ṣá, báwo mi fẹ́ ṣe tí wọ́n ní gbóhùn àwọn ọmọ mi rárá?
Okay, back
Kò possible. Wọ́n lè sọ̀rọ̀ gan. Wọ́n lè rojọ́ gan.
Exactly. Ẹ wàá máa manage ọ náà ní, no problem.
Wọ́n rojọ́ gan.
Back to Bukky.
Yeah, Back to Bukky Jesse.
Bukky.
Ah, but kò dáa o. Kò dáa ká má ríyàn kankan help Bukky o. Kò dáa o. Ah, kò dáa o. Bẹ́ẹ̀ ṣe wà yẹn, hey, tí ẹ̀ bá ríyàn help Bukky.
Wọ́n ní tó bá sọ síwájú kò ta, ó wá sọ sẹ́yìn kò ta, ó ti kú Bukky nìkan.
Ó ti kú Bukky nìkan báyìí.
Ó ti gbẹ́jà.
Wọn ò yá dá mo dẹ̀ wo olórí ẹbí títí bí olórí ẹbí á máa sọ̀rọ̀ sọ̀rọ̀ yẹn o. Bí olórí ẹbí, you share it like, let me have a piece.
Problem wọn ni pé side ìṣòro take. Tó bá take side tí wọ́n tán nìyẹn. Either side will come for them. So it's difficult to come back up. Although mo mọ̀ pé Comfy ń rẹkẹ ni, Comfy ti ní materials nísìnyí.
Tó bá bí Dakota sí Kọfí.
Comfy ní materials to go. Only materials for the next 5 years. Lórí next 5 years, wọ́n máa analyse wọn ni. Ọlọ́run máa tó àṣírí wa síta.
Mi o, ẹ̀yin lẹ́ni kí n máa mute ara mi nítorí àwọn ọmọ ẹ máa rí muting díẹ̀díẹ̀ o. Ìyẹn náà dáa. Ah, bí Kọfí ṣe wà yẹn, tó bá ta tí Bukky Jesse bá ta fẹ́lẹ́fẹ́lẹ́, ó ti lọ ń wá orin yẹn lẹ̀ báyìí. Orin ibi tí Bukky Jesse ti jó yẹn, ábọ̀mù yẹn, Kúdí ò tiẹ̀ wá ṣiṣẹ́ yìí pé Kúdí, ẹ jọ, ẹ̀yin èèyàn ti Kúdí tẹ máa ń rìn káàkiri, ẹ jọ, nítorí tọlọ́run, ní ọwọ́ àárọ̀ yìí mo ti rìn rìn rìn, Ọlọ́run ló ní kí bàtà mi máa jà. Mo ṣáà lọ ń wá YouTube bí a máa rí orin. Ẹ jọ, nítorí tọlọ́run, ibi tí Bukky ti jó gangan gangan, ẹ jọ, ẹ bá wa gbé síta. Kúdí, you need to do this job. You need to back it up with that dance, you understand? If that is only what you can do for us this time around, kó dẹ̀ fi yókù lẹ̀. Ìyẹn ti tó, ìyẹn ti tó. Ká kúkú kàkà tó lè gbé adé àṣànà ẹ, ká tó lè gbé president àṣànà fún Bukky Jesse, a nídìí orin yẹn. Kúdí, ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ bá mọ Kúdí, tẹ́ ń tẹ̀lé Kúdí, ẹ jọ̀ọ́, ẹ bá mi reach out sí Kúdí. Tí Kúdí ò bá dẹ̀ lè ṣe yèyé Kúdí, tẹ́ bá lè ṣe lè, ẹ jọ̀ọ́, nítorí tọ́lọ́ àwọn ọmọlẹ́yìn ẹ̀yin yòókù, joint effort lélẹ̀. Ẹ bá mi lọ gbé Bukky wá níbi tó ti ń fò lẹ́yìn délé. Ẹ jẹ́ ká wò kan tó wọ̀. Ṣé pátá àti bra ló fi jó? Ṣé pátá àti bra nìkan ló fi jó?
Ẹ jẹ́ ká wo bó ṣe ń ju gbogbo kinní yẹn sókè. Yeah.
Má worry, kò pé 24 hours. In the next 12 hours, wọ́n máa gbé jáde. Wọ́n máa gbé jáde. Pé ọ̀ ní gbé jáde. Àwọn tó máa wá jáde, bóyá àwọn bíi kọfí ti rí, wọ́n ti fi ń ṣe material.
Ẹ jọ, nítorí tọ́lọ, you guys need to come up with it. All need láti wá. Ẹ jọ, ká ṣé pátá àti bra ló lọ àbí èwo? Àbí ṣé fídíò kì í jáde? Ṣèbí fídíò wà ń gbà yẹn? Ṣèbí fídíò wà gbà ta lélẹ̀? This is the only what you guys can do.
Kò kàn popular ni.
Gracie, ah ah, Gracie, this is not, no.
Délé Táíwò popular ni. Wọ́n máa gbé jáde.
Gracie, go and help Bukky. You people should help Bukky. Stop typing profusely. Èmi kọ́ mo ṣe show fún Bukky o. Èmi kọ́ mo ṣe show fún. Ó ní you go wait tire. Ṣé Délé Táíwò ò ṣe fídíò ni? Is that what you are saying? You can't bring big big down. How can I bring somebody that is on the down down already? Ṣé mo fẹ́ sí ni? He said you can't bring BJ down. Ẹni tó ti wà down, níbo ni mo tún fẹ́ mú lọ? Ṣé mo fẹ́ mú lọ sí down 6 feet ni? Why are you talking like this, darling? Eh? Go and sit down, my friend. You can't bring BJ down. Èmi ni kò máa bá sọ. Go and meet Kudi. Kudi finish ẹ̀ lánàá. Good afternoon, my darling sister. God bless you. Kudi finish her yesterday. And the funniest part that you people could not even rescue her. Nobody come out to stage any show. You people could not even defend her. No analysis, nothing. She was finished. And I know the reason why majority of you did not even look at her side. Because ẹ̀yin gan ó ti sún yín.
Gòrẹ́sì tó gbé fóònù gan, Gòrẹ́sì mọ̀ pé tóun ò bá gbé fóònù yẹn, she is coming for them.
Gòrẹ́sì tó yẹ pé one hand ni Gòrẹ́sì máa ń gbé fóònù. Ó wá pe Gòrẹ́sì títí títí lánàá. Gòrẹ́sì ò gbé fóònù.
Gòrẹ́sì realize pé better kí n gbé fóònù
Wọ́n ti wá wò pé àti màmá gbé fóònù àmà kanra mọ́ wa, wàhálà màrè. Gòrẹ́sì àti bàbá lánàá bí àpàlọ̀ láwà tán tí ń wò lánàá. Information tó rí sí mi, wọ́n ń gé lọ́wọ́ ni. Wọ́n ń gé ní ọwọ́ pẹ̀lú ẹja. Wọ́n ń gé lọ́wọ́ tó fi ń wò pé àṣàyè Bukky bàjẹ́ tó yìí. Àṣẹyìn ọmọ olórin nìwọ náà. Bukky Jesse jọ ń torí tọ́lọ́ lọ fọwọ́ bojú ẹ̀. Títí ẹ ti pọ̀ jù. Kí wọ́n tó sọ̀rọ̀ ó ti mú wọn. Kán tó sọ̀rọ̀ ó ti hàn wọn. Kán tó sọ̀rọ̀ ó ti hàn wọn. Who the heck are you? Ta ló jẹ́, ta ló já mọ́? Àṣé tí ẹ bàjẹ́ tó. Look at them. Ẹ jẹ́ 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 jẹ́. Ẹ má máa sọ̀rọ̀ àwọn èèyàn pípọ̀ bẹ́ẹ̀. Mi fẹ́ máa gbọ́rọ̀ àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn. Kíní kan kìkan máa pè Bukky Jesse wo àbẹ́lòmí. Ní gbogbo ọdún tá a ti wà lórí social media, tá a ti mọ̀ ẹ́ láti 2016 ni a ti mọ̀ Bukky Jesse lórí social media pé o tiẹ̀ ń sọ̀rọ̀ 2016. Kò tí ì sí congratulation kankan, kò sí congratulation kankan tán ti bá Bukky Jesse ṣe. No any congratulation. Àwọn sọ pé irú àwọn yẹn gbà tó sọ títí tí lánàá wà lọ ń gbé báàgì òfò, báàgì ìranì jáde. A nígbà tí o bá gbúre kí ló ń porúkọ ẹ̀já ńgbà ẹ fún mi ní 2 years, tẹ bá rí tí màá ti fún Genesis lówó mọ́, ẹ máa rí pé màá ra lé. Ẹ fún mi ní 2 years, fans mi, mo promise yín, fans mi, mo promise yín. Wèrè padà bọ̀, wèrè ò ra lé o, kò ra lẹ̀ o. Ìgbà tó máa padà wá, China ló wá bá túnlé ẹ̀ ṣe o. Nígbà táwọn China túnlé ẹ̀ ṣe, ìgbà tá máa tún padà gbọ́, China yẹn ó sì jẹ́ wọ́n lówó, kò tí sanwó tán títí dé ní, títí dé ní. Tó bá máa sọ̀rọ̀ ọdún ṣàṣànà àwọn yẹn, no, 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 I don't want to be hearing them. Ẹ má máa gbọ́dọ̀ àwọn yẹn bá kí tó máa ṣe pé kìíní kí Bukky Jesse máa sọ pé òun beautiful naturally. Bukky Jesse ò ní height, kò ní station, kò ní look, kò ní kankan. Kí Bukky Jesse máa ń pé ẹ wò mí, ẹ wò mí, ẹ tún mi wò. Mo ní wọ̀ lọ́n gíláàsì wèrè wo lọmọbìnrin yìí ń lò? Gíláàsì wo ló wà ní yàrá Bukky Jesse tí Bukky Jesse fi rí rẹ̀ ní beautiful? Bukky Jesse tó bá rí rẹ̀ ní beautiful, dáńsẹ̀ lèmi o. Mo kọjá beautiful, mi ìmọ̀kan tí máa pera mi o, mi ò mọ orúkọ tí mo kí Bukky Jesse máa ẹ wò mí, ẹ wò mí, ẹ wò mí, mo beautiful. Gbàgbé fíìmù. Ìyá tó ń sọ̀rọ̀ yìí, Kúdí tó ń sọ̀rọ̀, èmi ò gbèjà Kúdí o. Ọmọ márùn-ún àbí mẹ́rin ló kúrò lára ẹ̀, kò easy o. Ọlọ́run dáríjì mi ó tábánikàkà àwọn èyí tó kú, mo fẹ́ pé mẹ́fà o ló kúrò lára ẹ̀. Wo bó sì ṣe rí, ṣó easy ni? Shock and absorber máa ń weak díẹ̀díẹ̀ tíyàn bá ń bímọ. Ẹyàn kan nìkan ló bí. Mo bí tá a ti máa ń mú ọyàn ẹ̀, orí ìtàn ni, orí ìtàn la ti máa ń mú Bukky Jesse, orí ìtàn báyìí la ti máa ń mú. Kán tó sọ̀rọ̀ kán tó ó dẹ̀ dé àwọn tó bá láàrin justice for Mohbad yìí, ó dẹ̀ sọ̀rọ̀ ẹ̀ di ọ̀gá mọ́ wọn lọ́wọ́. Lóòótọ́, mo lè má wà ní clique yín o, but the way you treating those people, gbà máa pé kí ni gbogbo rádaràda yìí. Bàbá náà dákẹ́ nítorí 100,000. Ọlọ́run ní fi àtijọ́ àti mú wá síbi tó le o. Bàbá, Ọlọ́run á ṣàánú yín o. This is 1.2 in a year. How can you allow somebody to be ridiculed? But it's beyond 100,000 o.
Guys, take it or leave it. It is beyond 100,000. Ẹ̀yin náà beyond 300,000 ní bàbá òfin 1.2 in a year. Kò, excuse me guys, kò wọ $1,000, kò wọ $1,000. 1.2 in a year ló fẹ́ fi bá tọ̀tà bàbá jẹ́. But forget it, guys, take it or leave it today. It is beyond that. There are some things tó wà lọ́wọ́ Bukky Jesse. Ẹ gbàgbé bó ṣe jẹ́, kó ń ṣe owó yẹn nìkan. Ẹ rí, ẹ observe pé lẹ́sẹ̀kẹsẹ̀ mo dẹ̀ máa ń já yín sí, ẹ mọ̀ pé mo máa ń já yín sí. Tó bá ti, it is beyond 100,000 tó ń fún bàbá. Ẹ gbàgbé. Each time a sọ pé ẹ tẹ bá ti fẹ́, ẹ observe, except tó bá lọ change ẹ observe the last two fights tó fẹ́ jà kó tó di pé wọ́n lọ bá, what is it called, Yomi Fabiyi, kó tó di pé wọ́n lọ bá Yomi Fabiyi, the last two fights, ẹ lọ wo date yẹn, kẹ lọ túnṣe yẹn wò, ẹ máa rí pé owó ló fi threaten bàbá, and it is not 100,000. Àdáwó kankan mọ́. Èyí tá a dá la máa fún àwọn èèyàn wa ní a máa fún wọn ní details bá ṣe ná yá. Wọ́n mú àwọn èèyàn kan lè máa dá mọ́ kọ́ máa mọ̀ bó ṣe owó yẹn ṣe lọ. Owó ló máa fi ń threaten bàbá. There is something about that money. There is something, there is secret about that money. Bukky Jesse mọ̀ nǹkan tó yẹ pé tó bá ti sọ̀rọ̀, ẹ máa rí pé fóònù ẹ máa máa ring ni. Tó bá ti sọ̀rọ̀, ẹ máa rí pé fóònù ẹ máa máa ring ni. Owó yẹn kò ní ìdìmọ̀ ọ̀rọ̀ owó yẹn. Ẹ lọ wo show tó ṣe, three shows tó ṣe tó fi bulldozer bàbá. Ẹ lọ wo show yẹn. EFCC a máa ṣe kíní kan, owó yẹn ni EFCC, EFCC. Bukky Jesse know that there are some money in that money that wasn't clear, that is not coming from an individual like àwa báyìí, àwọn ní $50, $20. Mi ní sọ́jú bẹ́ẹ̀ yẹn lọ fún yín. Ẹ lọ wo show ẹ ṣe ti di show márùn ni mo ní kẹ́ lọ wò ó sí. Ẹ show márùn kọ́, show tẹ máa wò tẹ bá fẹ́ wá show yẹn. Ṣe ti ní mẹ́ta tó fi bulldozer bàbá yẹn, ẹ lọ listen sí dáadáa. Wọ́n ti gbé lọ lórí the other page mi yẹn. Ṣé wàá rí kí bàbá tó lọ sí cell lẹ́yìn ìgbà tí bàbá bú Naira Marley àti Sam Larry tán, ó ṣe show méjì kan fún bàbá àti Mohbad. Bàbá àti Mohbad ló mú balẹ̀ nínú show yẹn. Ẹ lọ wo show yẹn, àfi tó bá ti delete ẹ bí mo ṣe sọ. Ṣé wàá rí kí ó tó di pé Yomi, show méjì kan tó ṣe tó fi sọ pé kó má jẹ rice, rice òṣìwò lọ́fẹ́ lọ jẹ. Bàbá, we are tired, we are tired. Kẹ́kọ̀ọ́ máa wá, kẹ́ máa wá jó, kẹ́ máa wá jó, kẹ́ máa wá ṣe kinní kan. We are tired. Ẹ bọ́ síta bẹ́ẹ̀, kẹ́ gbé placard, kẹ́ lọ máa sunkún, ẹ lọ máa sunkún, ẹ gbé placard, kẹ́ wọ aṣọ. Ẹ lọ wo show yẹn náà tẹ bá ti wo àwọn show yẹn, because ẹ̀yin èèyàn, ẹ kàn máa mo kàn máa ń wò yín báyìí, ẹ máa ń wo show, ẹ kàn máa ń wo show like for fun, for kinní kan. Ẹ ní fix puzzle yẹn papọ̀, ẹ ń fix puzzle, nítorí pé mo ti sọ pé mi ì fẹ́ máa stress ara mi lórí kinní mọ́. Mo ṣe máa ń wò yìí. You people don't connect the puzzle together. You need to connect those puzzles. Something is happening aside from the 100K that is giving baba. Tó bá jẹ́ pé ti 100K ni, wọ́n á ti kì wọ́n láyà, wọ́n á ti kì Múyìwá láyà pé ẹ gbàgbé mélòó 100K, 1.2 nínú ọdún, wọ́n á ti kì wọ́n láyà. It is not about 100K nìkan. Ó gbé chairman síta, ó gbé gbogbo èèyàn síta. Wọ́n ní kí bàbá àti Múyìwá lọ bá sọ̀rọ̀. They cannot call out to order. They did not even talk about it. They could not talk about it. The fear of Bukky Jesse is the beginning of wisdom for Múyìwá and bàbá. Kí lè lè tó yìí? Ọmọ tí ọmọ aláìníbi níran òun lè lè sọ sí. Ó ní kò níbi níran, ó ní òun nìkan gbádé fún. Ó ní àdìní lágbádé fún, àdìní lágbádé fún ọ̀rẹ́. Ó lóun ọmọ níbi níran. Ó ní ó ń jẹ́ kó yé wa pé ọmọ yóò níbi níran. As at 17 years old, 16 years old, ló ti wá ń jó lẹ́yìn olórin. Ó wá sókè ìwọ ọmọ sánlé. Mo sọ fún yín gbà yẹn náà, mo sọ fún yín pé mo já síta bọ́tà àkọ́bá wọn dóko. Irọ́, kí ló máa lọ ṣe níta? Atẹ́gùn ló máa lọ ń gbà níta. Wèrè olórí burúkú, olóòmù sìgá, ọmọ tí ò dóko, kí ló máa lọ ń ṣe níta? Atẹ́gùn ló máa lọ ń gbà níta. Oní máìlèjì òsì. Ọkọ tó sọ pé òun bímọ fún, ìyẹn ní pé òun ní kó lọ ṣẹ́yún. Ìyẹn ní pé kó lọ ṣẹ́yún. Lọmọbìnrin lòun ò ní ṣẹ́yún o, ó lóun ò ní ṣẹ́yún. Látijọ́ tó ti bí ọmọ yẹn, ìyẹn ò tí ì fojú kan báyìí. Ìyẹn ní òkè tó bá jẹ́ bẹ́ẹ̀, òun nídìí díẹ̀ ní Bukky Jesse, Bukky Jesse, Bukky Jesse, kíní kan wàá expose ẹ̀ ní Ọlọ́run tó tí gbogbo gàlẹ́gẹ̀lẹ́ tó ìyẹn ló dá òun nídìí DNA tó bá ṣẹ́yún, àfi tó bá máa ṣe DNA yẹn fọmọ yẹn lọ́la. Ọmọ yẹn ò dẹ̀ jọ bàbá yẹn fún kankan, ìwọ ló jọ. Kò tiẹ̀ sí problem, ọmọ lè jọ anybody, but there are some case tó yẹ kó máa treat. Kó o ní moral
Ó máa defend Wùnmí náà.
Ẹ
Òun ló yẹ kó máa defend Wùnmí.
Kò ní moral justification. Tó bá tẹ̀ máa sọ̀rọ̀ àwọn oló ẹ, no, ẹ bá wọ́ọ̀ṣì mi, wọ́n play voice èèyàn kan fún níjọ́ yẹn. Wọ́n sí ṣé voice Aries ló ń play àbí? Irọ́, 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 ó irritate mi. Mi kì í fẹ́ máa gbọ́dọ̀ àwọn voice yẹn. No, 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 stop it right there. Mi kì í wọ àwọn people yẹn, wọ́n máa ń sọ fún mi ni, stop it right there. Mo rò pé ah ah, èé, àmọye ọmọ tí Aries ti bí o, mi ò mọ o, bọ́ a ṣàtẹ̀sí rí Aries, ó mà tẹ̀sí fáyìn. Bukky Jesse, àwọn ojú ni eléyìí, eléyìí face to face, Aries fáyìn jù ẹ lọ. Ẹ bá tẹ̀ máa jọ wà lẹ́yìn age mate, Aries yóò ṣe máa ó fáyìn, aṣáàtì ẹ̀ ṣì rí. No, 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 it will set my ear. Mi kì í fẹ́ máa gbọ́ àwọn people yẹn. Ó dé ẹ̀ka yìí wọ́n dàgbà
Aries jẹ́, Aries is 56, I think. Aries àti bàbá ní age, àǹtí ẹ̀ lAries jẹ́.
Ẹ máa gbà mí nítorí tọ́lẹ̀ yẹn túmọ̀ sí pé yẹn máa bá gbé 7 years lọ́wọ́ àbí 6 years. Ó máa tẹ̀sí inú ẹ̀ pa, a máa ṣì rí, ó máa tiẹ̀ sí set. Bukky Jesse, kò máa sí kankan tó fi set. Ọyàn wèrè tó onígan kò wà attractive torí ò gbé lórí body tó dáa. Tí ẹ bá tiẹ̀ máa lọ́yàn pé ọ̀yàn fẹ́ kọ́yàn jẹ, á tiẹ̀ ṣe gbé lórí body tó dáa. Ńṣe ló kúrú mọ́lẹ̀ díẹ̀ ló kù kó dàbí rárá. Àbí kí ni gbogbo ilé orí gan gbogbo I understand ẹ, gbogbo ìdí ẹ lórí kágun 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 síbì kan. O ò lè wọ leggings kó dúró sí ìdí ẹ, kó pack báyìí, kó rí round. Ah, Bukky, mi ìdẹ̀fẹ́ bú Bukky Jesse, kí ló wá kàn mí nínú ọ̀rọ̀ ìgbà? Báwo la ṣe ṣe débi tó mọ̀ kan tó jẹ́ kí inú bí mi?
Obìnrin yìí náà. Ṣàánú
Báwo kan tó jẹ́ kí inú Bukky Jesse bí mi ní pé kó ó lóun máa padà wá. Mo tẹ̀ wá rò pé jẹ́ kí n fún ní benefit of that, bí Bukky Jesse máa padà wá. Èèyàn ṣe show 2 hours fún ẹ, ó lo 10 hours lórí 80 minutes.
Máa rí, ń bọ̀ lọ́la, ó máa dé lọ́la.
Ó ní ó máa padà wá, òde pa á ní Aries is 51. Bí Aries ṣàtẹ̀sí jù lọ, at least Aries jù lọ, a dẹ̀ rí Aries, a ṣàdẹ̀ rí Aries tẹ̀gàn ní Aries má tẹ̀sẹ̀ tì fáyín. Ẹ jọ, nítorí tọ́lọ́, ẹ jẹ́ má ẹ̀ka purọ́, ẹni tó bá purọ́ kò lè rọrùn o. Ẹ jọ, nítorí tọ́lọ́, ṣé Bukky fine? Tí Bukky bá kọ ẹ̀yìn sí bẹ́ẹ̀, kágun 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 ni. Ẹ máa rò bí á títì títì tí wọn ò fún lọ́dà ni, kágun kágun kágun, títì tí erosion ti wọ́ lọ. Ẹ bó ṣe wà yẹn, kò gbọdọ̀ dábàá pé òun fẹ́ wọ. Ẹ mọ kí obìnrin wọ leggings, kó ara wa wọ small top sí. Ẹ jẹ́ má bàa sakúmà jẹ. Gbogbo ẹ ti ní, ó ti ní kágun kágun kágun, gbogbo ẹ̀ yamayama. Tó bá náà ń wọ níkà náà, níkà tí ò yẹ kó máa wọ̀, ẹ máa rí gbogbo àwọn, ẹ máa rí gbogbo ihò lẹ́sẹ̀. Kí ló máa ń pè tó bá wà ní yìí?
Èmi ni mò ń fẹ́ ni.
Ẹ no, kó má ẹ máa rí gbogbo àwọn nǹkan tó wà nítò ẹ.
Kí ló kọ sakúmà?
Bẹ́ẹ̀ ni, kò sí kan tó mọ̀ ń ṣe. Kò mọ̀ ọ̀rọ̀ sọ successfully, kò mọ̀ jójó successfully, kò mọ̀ orin kọ successfully. A kò máa ṣe bí
Why tó ṣe wá fi ra mi sí? Why tó wá fi mi pa?
Ẹ má tó bá ní kó kọrin náà, máa ṣe rádaràda. Wọ́n play ṣe kan. No, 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 how this irritate my ear, how this, no, I don't want to hear these people. Mo ní, who the heck are you? Ta ni ẹ? Ta ló já mọ́? You met all these people in this justice. Ó dẹ̀ wá gbadé náà. Yọ́ọ̀kì tó bá wá defend àǹtí ẹ, ó máa bí mi nínú o, torí ìwọ àti the issue ní you are welcome, Lady Aries, you are welcome as you come. I can be here your submission. Òun ló print paper, ó print paper fún gbogbo wọn tó fi fún wọn lóyè. Ó wá dọjọ́ kúbà, ẹ̀ wá yẹrí. Ẹ lè help àǹtí, torí mo mọ̀ pé nǹkan ti lọ fọwọ́ bojú pé so you have the onírú background báyìí ló máa ń rubbish gbogbo èèyàn, onírú dirty background báyìí ló máa ń rubbish gbogbo èèyàn. Kí ọmọ ti lọ máa jó lẹ́yìn olórin ní 17 years, níbo ló máa ń gbà wọlé tó bá dalẹ̀? Ṣé fence ni àbí tí daddy bá ti sùn lẹ́ máa ń ṣílẹ̀kùn lé? And àdẹ̀mọ̀, we were made to understand that your dad was a pastor. Bàbá ẹ̀ pastor ni. Ayé ẹ̀ ti pakúlùmùṣù, wàá máa bú gbogbo èèyàn kéde tó àwọn tẹ́jọ́ ń ṣe justice. Tó bá tiẹ̀ jẹ́ pé ọ̀rọ̀ yín ò tiẹ̀ jọ wọ̀ ẹ́, wàá ti dé wọn sígbá, wàá ti gbé family wọn síbẹ̀, wàá ti gbé wọn sígbá. Tí bàbá náà bá ta fẹ́lẹ́fẹ́lẹ́ báyìí, wàá ti fìbínú jáde kó tó ṣe 10 minutes ṣò, fóònù á máa ring ni, wọ́n á máa bẹ́ẹ̀ ni, wọ́n á máa bẹ́ẹ̀ ni. Ó mọ̀ pé jọ́kọ̀jọ́kọ̀ ilẹ̀ máa yẹ ṣubú díẹ̀ lórí wọ́n ní ikú tó ṣe ni ní fìlà owó ló ń pa àmọ́ ni ó pé owó fẹ́ díẹ̀ lórí yìí. Aláìní tújà ara Galatia, òpònú àgbàlagbà ṣíọ, òpònú ní ẹ̀kọ́ lọ jókòó. Òpònú ní olórí àwọn àṣànà. Mo ní àṣànà promax. Ta ló tún jẹ́? PS is coming for me. PS, ṣé mo mọ PS? Ṣé mi àti PS ń jà ní? Èmi àti PS ò ní sọ̀rọ̀. Kí ni PS fẹ́ wá ṣe fún mi? Abeg, leave PS. Yá, ó ti no, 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 mi kì í gbọ́. Wọn máa ń kàtàn wá fún mi ni. Ó jọra ẹ̀ lójú tó ti rí.
Go and learn from this. Go and learn. Mo fẹ́ mọ bó ṣe fẹ́ máa sọ̀rọ̀ justice for Mohbad. Mo fẹ́ mọ aṣáná olóbòdọ̀tí oníkíní kan. Ẹ wojọ́ tó máa bú bọ́sẹ̀ náà, tó máa bú ìyá Mohbad náà. Wọ́n ní TV ló lọ wò tó fi gboko. Wọ́n ní TV ló lọ wò. Ṣèmí yẹn tiẹ̀ lọ wo TV lọ fún lóko. Kò ṣáà ń ṣe ẹ̀yìn speaker lọ ti bá sùn. Ok, mo ti understand. Kò ṣáà ń ṣe ẹ̀yìn speaker lọ ti bá sùn. Wọ́n ní TV ló lọ wò tó fi gboko. Ọ̀yà kúrò nígbà ọ̀yà kúrò. Wọ́n ní TV ló lọ wò tó fi gboko. Ṣèmí TV nìyẹn lọ wò. Kò ṣáà ń ṣe ẹ̀yìn speaker. I am new on this kinní kan. Ṣàlàyé. Ta ló máa ṣàlàyé fún yín? Bí ìṣàlàyé kò sẹ́ni tó máa ṣàlàyé mi ráyè gbogbo yẹn. Nothing can stop our MFM. Justice for Mohbad, move on. Nàláyì ìtìjú leléyìí. Nothing can stop her. Ṣé kò ní tìjú ni? Ṣé kò ní tìjú ni? Nothing can stop. Tó bá máa sọ̀rọ̀, ó tiẹ̀ lè sọ̀rọ̀ ikú ọmọ èèyàn ló kú. But the way tó ṣe máa ń rí dínkù àwọn èèyàn, tó ṣe máa ń fẹnu já àwọn èèyàn, àṣé òun gangan ò já mọ́ kankan. Àṣé olóòórùn ni, aṣẹ́wó kọ́bọ̀kọ́bọ̀, aṣẹ́wó tó tún gbowó, wọ́n á fẹwọ́ sí wọn ò ní sanwó. Ògbọ́n lòun lọ jó wọn ò fóun lówó. Wọn ò fún ẹ lówó gbókò náà. Wọn ò fún ẹ lówó gbókó. Lọ́jọ́ lẹ́yìn olórin ní 17 years, 16 years, wọn ò fún ẹ ní kankan gbókó. Fọwọ́ bojú ẹ, make you enter house, abeg, nítorí tọ́lọ̀. Enter house. Olóṣó ni olóṣó, olóṣó oníranú onídọ̀tí, mileage ti tán. Abeg, ìtìjú yẹn ti pọ̀ jù lórí òun nìkan. Wọ́n gbọ́rọ̀ ọmọ ẹ̀ wá. Wise merit jọ, abeg cover your eye. Àbí Yusuf jó lẹ́yìn èèyàn kan ni? Wise merit, abeg cover your eye, abeg, abeg. You know she say nobody fit defend her. Even Comfy òyà sọ̀rọ̀ lọ síbẹ̀, olórí ẹbí ò sọ̀rọ̀ lọ síbẹ̀, the issue ò sọ̀rọ̀ lọ síbẹ̀, àwọn yòókù, abeg cover your eye, abeg, abeg. This eléyìí ele, this one pass you, abeg, abeg. Má fẹ̀rẹ̀ yí rẹ̀ lára jọ nítorí tọ́nà. Abeg cover your eye, cover your eye, abeg, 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 abeg cover your eye. This one no even make sense. Èèyàn dóko, èèyàn báyàn, ó báyàn dóko láti 30 years, ó ní wọn la òun nìkan náà lọ máa ń purọ́ mọ́. Ìyábọ̀ Òjó said the same thing. Ìyábọ̀ Òjó ó ní bọ̀bọ̀ kan ní UK tóun rí pẹ̀lú tóun ti bá ṣe rí. Ìyábọ̀ Òjó said the same thing. Lanre Tẹríba the same thing. Àbíkẹ́ lórí Facebook the same thing. This person náà the same thing. Kí ló ṣẹlẹ̀ gangan náà? Kí ló ṣẹlẹ̀? Tó bá ti bá wọn dóko wọn báyìí, àbí bí àwọn tiẹ̀ bá dó ní o, bí àwọn tiẹ̀ fọwọ́ pa lára ní o, pm ó máa mú wọn lẹ́nìmí for life ni. Ta ló bá tiẹ̀ jẹ́? Àṣé kò ró kó kò rí anything, kò rí companion. Ló ṣe máa sọ pé marriage is not an achievement, marriage is not an achievement. Ń gbàgbé, kò lè jẹ́ achievement fún àtàwọn ẹbí ẹ̀, kò lè jẹ́ achievement fún yín. Nígbà tẹ́ ẹ̀ pàdé ọkùnrin gidi, ṣé ìwọ gan èèyàn gidi ni ẹ́? Ṣé ìwọ gidi ni ẹ́? Kó lọ fọwọ́ bojú jàre. All this while that she has been talking, ó ti rò bí arúmà yóò nílé sọ pé àwọn jọ pín okodo. Ìyẹn ti ya lọ bọ́ọ̀kù ẹ̀ sọ̀rọ̀ pé ọ̀bọ ọ̀gá, ibi tá a bá dé jẹ́ ń fẹnu ara mi sọ o. You cannot shame the shameless ni o. Ìyẹn ti ya lọ bọ́ọ̀kù ẹ̀. Ẹgbẹ́ ojú òtí ẹ̀ tí ọkọ ẹ̀ wà bẹ́ẹ̀ bó ṣe ń sọ̀rọ̀ yẹn o. Ọkọ ẹ̀ wà bẹ́ẹ̀ bó ṣe ń sọ̀rọ̀ ìyẹn ló túmọ̀ sí pé ìyẹn fẹ́ tẹ̀gbin tẹ̀gbin ẹ̀. Ó fẹ́ ti anything ti anything ti pàṣẹ nìyẹn fẹ́ ló fẹ́. 24 years in marriage no be play o, no be child play. 24, if e easy, make you run am o. Ó sóúnjẹ 24 years, wọ́n gbọ́n fún 24 years, wọ́n jà fún 24 years, wọ́n ṣọ̀rẹ́ fún 24 years. If e easy, make you run am o. Wọ́n ní MFM o. No, ẹ mọ̀ kan tí Bukky Jesse ò ṣe eré èèyàn kọ̀ọ̀kan. Ẹ jẹ́ kí n sọ fún yín, among those people that are supporting Baba genuinely, some of them did not like that lady, the way and manner she handled things. They don't like it. Even when some of them were against kí lorúkọ Yínká, àwọn gbogbo àwọn tó gbé síta yẹn, wọ́n sì sọ pé ah, ah, wọ́n sì fẹnu kan sọ pé kí Bukky Jesse gbé kalẹ̀ náà. Ṣe mọ̀ pé up to this moment, Bukky Jesse ò gbé kúrò? Ta ló ń ṣerú ẹ̀? Ta ló ń ṣe bí pé kò sẹ́ni tó máa mú òun? Ọlọ́run máa mú ẹ náà. Ta ló ń ṣe bẹ́ẹ̀ yẹn? Ó dẹ̀ ṣe dẹ́ẹ̀dẹ̀. Tábà tiẹ̀ parí justice for Mohbad yìí, I'm gonna be staying on my lane. Who are you gonna see with you? Who are you gonna see with you? You gonna be staying on your, who want to do anything with you? Views yẹn ó ti get into her head, ó ti wọnú orí ẹ̀ lọ. Òun nìkan ló máa ń mú ẹnu bẹ́lẹ̀, mú ẹnu bẹ́lẹ̀, mú ẹnu bẹ́lẹ̀. Wọn ò dẹ̀ mú ẹnu bà.
Bó ṣe bú bàbá ń jọ́ kínní àná, kò sí anybody tó lè sọ̀rọ̀, gbogbo wọn yà dákẹ́ rọ̀rọ̀rọ̀rọ̀. Kò sí anybody tó lè sọ̀rọ̀. Àmọ́ ẹnu gbẹ́lẹ̀ àmọ́ á ní mi kí wo ṣó wọn, mi kí wo ṣó wọn wéré. Bọ́ọ̀lù ṣe wá mọ̀ kan tó ń sọ, wọ́n máa ń gbé wá fún mi ní mi kí wo ṣó wọn. Wọ́n kàn kọ́ sí àwọn kan tó ní wọ́n wà níbì kan, àwọn kan lulẹ̀ nation. Madam, stop the hate. Bukky Jesse is a big blogger, big blogger. Ashana, Ashana Promise. No, he's a big Ashana. He's a big Ashana. Ẹ̀sọ́ MFM, I no sell Bukky Jesse or Kudi. Both of them are mi ìran mi kò ṣe pé mo rán Bukky. Irọ́ lẹ pa. Kò ṣe pé mo rán Kudi, but tí Bukky ti pọ̀ jù. Tíyàn bá ti ní àṣejù, ibi tọ́rọ̀ ẹ̀ máa ń dé lélẹ̀. Tí Bukky ti pọ̀ jù. How can you be telling your fellow blogger pé tó bá tún sọ̀rọ̀ nípa kíní ẹ̀, má jẹ́ ká ṣe báyìí o? Who the heck are you? Ó dẹ̀ rọra. Ta ló gbàgbára fún ẹ tó ń ṣe ẹ bẹ́ẹ̀ yẹn? Tó má tiẹ̀ ṣe lóògùn fún ẹ, ṣé wọ́n kọ́ ẹ bó ṣe máa lò ní? Na only you dey run the meeting. Tó bá jẹyẹ, na only you dey run. Wọ́n pa kó àdá. Na only you dey for the meeting. Àbí sky, even if you chop fish, na only you dey run the meeting. Ó báwọn èèyàn bẹ́ẹ̀ ni. Tí wọ́n nìkan ló wà ń bẹ̀? Láti ẹ̀gbẹ́sẹ̀ fún ẹ kó lówó ọkọ ẹ bó ṣe máa lò ó ni. Èwo ní dáadáa tó máa tẹ̀lé báṣubàṣu, máa tẹ ojú ilẹ̀ mọ́lẹ̀. Èèyàn ń ṣe show, kò bẹ́ kò ń ṣe justice for Mohbad. Ó ti fi justice for Mohbad lẹ̀ o, ó tún lọ mú show mi. Tó bá tiẹ̀ wá fi pé kò sọ dáadáa, à wá kọ̀ tiẹ̀ ní, my fellow person, èmi kọ̀ tiẹ̀ dẹ̀ rò pé báyìí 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 báyìí, you understand? Ó dẹ̀ wá ń pálí àṣẹ pé kò gbọdọ̀ sọ̀rọ̀ mọ́. Ìyẹn jáde tọ́ fún, ó jáde tọ́ fún wèrè, ó disgrace wèrè. It's not charge, it's not charge, it is not charge. Mo ti settle yín, ọ̀ya, I've settled you guys. Ó jáde fún wèrè, ó jáde fún òkìbọ̀, ó lóun lo bazooka, ó ní òun kìbọ̀ lára ta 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 ta, ó tún wá ń kọrin. Ah, ọmọ Kúdí, ìwọ náà kò ṣe pé o fi bẹ́ẹ̀ gbájú o, torí ẹ̀ wà òkè bọ́ eléyìí yẹ kó kọ ẹ lọ́gbọ́n. Ìwọ náà kí ìwọ náà kọ́gbọ́n from there. Ṣe ti understand? Torí èyí tí ẹ̀yin náà ṣe náà ló pọ̀ jù. Tó bá jẹ́ pé àyè náà gbà wọ́n náà ní kákan ọba máa wù ẹ́ nídìí, but kó kọ́gbọ́n tí Bukky yẹn cup ẹ ti full, ó ti run over. Ìwọ ṣáà tiẹ̀ kí n blog àwọn tẹjọ́ ń ṣe justice for Mohbad, ó kàn lè sọ díẹ̀ kó mú ẹnu kúrò bẹ́ẹ̀, ó kàn lè sọ díẹ̀ kó mú ẹnu kúrò bẹ́ẹ̀, you understand? But ìwọ kan ṣe dé sọ pé torí pé nǹkan tí ń lè yí ṣe opinion ò bá ti tiẹ̀ mu, kò dẹ̀ sáré drag wọn, kò máa ṣe bí pé wọn nìkan ló ń já àwádé. Èèyàn kan kì í ṣe àwádé. Ìwọ náà kò learn from this. You need to learn from this. Do you know why you get people support like this? Because people are already tired of the way Bukky are doing this. Nítorí ẹ̀ la ṣe rí justice gbà. Ṣé ẹ mọ̀ pé ibi tó ti kọ́kọ́, ẹ mọ̀ ibi tó ti kọ́kọ́ bẹ̀rẹ̀ wẹ̀rẹ̀? Ah, ooo, ẹ̀yin tèmi, mo dẹ̀ sọ níjọ́ yẹn o. Ṣé ẹ mọ̀ pé ó sọ pé òun lọ, ah, Bukky irọ́ ló máa pẹ́, ó tún mú rọ́mọ ni. Bukky á máa jalè o, Bukky ó máa jalè o. Bukky ní òun lòun sọ pé kí bàbá lọ sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, òun lòun ní kí bàbá lọ sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, kíní kan kìnì kan. Ìgbà tóun wá bínú sí wọn tán lọ́wọ́ lọ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, àṣé òun kọ́ ló ní kí bàbá lọ sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, àṣé lè ló jẹ́ kí bàbá lọ sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Níjọ́ tí lè wá analyse bóun ṣe ní kí bàbá lọ sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, Bukky kọ́kọ́ fún jẹ, ó kọ́kọ́ fẹ́ máa fẹnu jà. At the end of it all, òun ló lé bàbá kúrò ní Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ o, nítorí kọ́ má bàa dàbí pé wọ́n come successful. Do you guys remember when she made this statement? I can go and bring it down, just that I don't want to be doing all that anymore. When she made this statement that even though Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ is going to be doing the autopsy, we cannot rely on Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, we still going to do our own. Wọ́n bá cut ibẹ̀, lọ́ bá cut ẹ̀ lọ, wọ́n bá cut ibẹ̀. So we need money, we need donation, we still gonna rely, we cannot rely on Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Wọ́n bá gbé lọ síbẹ̀, wọ́n bá gbé lọ fún Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, Bẹ̀rẹ̀kẹ̀ bá tún wọn dání. Ṣebí àná la gbọ́ pé ẹ̀ ah, gúrẹ́sì gúrẹ́gúrẹ́ ń bọ̀ lẹ́wà ẹ̀jẹ̀ yọjú. Ẹ̀jẹ̀ kí ẹ̀kọ́ bá mi ṣe ẹ̀ sí gúrẹ́gúrẹ́. Màmá, màmá, báwo lẹ ṣe dókè? How is my children? Màmá, how is my children? Ṣe fẹ́ sọ̀rọ̀ ni mà? Àbẹ́ ṣe mistake tẹ́ ẹ jọ? Ok, ẹ ṣáà máa ṣe lẹ́yìn lọ́nbẹ̀. Ẹ bá ti wà òkè kẹ́ bọ́lẹ̀. Ẹ rántí ní abájọ wọ́n bá tún dáwó fún Prime Boy.
Àti Prime Boy o, àti Gùrẹ́gùrẹ́ o, lọ́ba dọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Mo mọ̀ pé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ máa sọ fún wọn pé a ní, "I am not interested in this your case." Iṣẹ́ ẹ gbé ọwọ́ lọ. Gẹ́ẹ̀ yìí sọ wípé ẹ Kúdí sọ wípé òun àti Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ń wo ibi tẹ́ ẹ ti máa mú ẹjọ́ yẹn bọ̀, ibi tẹ́ ẹ mú ẹjọ́ yẹn bọ̀. Wọ́n dáwó. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ò show Prime Boy àti Gùrẹ́gùrẹ́, wọn ò show wọn nínú ọ̀dọ̀ wọn níbi tẹ́ ẹ tẹ́ dé, and you people are still applauding Bukky. Ẹ jẹ́ kí Bukky àti bàbá lọ jókòó síbi kan ní ẹ kàn lómi ìyá ẹ̀. Bukky already cleared yesterday that she did not know that Yeye Kudi had gone to Berekete. Clear cut, clear, and we dey believe. Well, how can she say that òun lòun jẹ́ kán lọ síbẹ̀ tí ò dẹ̀ ń ṣe òun? Ìyẹn tún tó tún wá explain, ló ń bá argue. Bukky, ọ̀rọ̀ kankan ò dùn lẹ́nu Bukky. Like, ọ̀rọ̀ kankan kò dùn lẹ́nu Bukky. Bukky tó bá sọ pé èèyàn tẹ́, ìyẹn fi atẹ́tẹ̀ dì. Bukky ló ń pè bẹ́ẹ̀. Bukky bà justice jẹ́. Gbà tó jẹ́ pé títí ẹnìkan òun la wá dé, wọ́n bẹ̀rẹ̀ sí ń gbé award fún òun nìkan, òun nìkan títí ẹ̀ kò ń gbọ́ téèyàn mọ́ títí ẹ̀. Tí bá sọ̀rọ̀ fún yín, ẹ má gbọ́ o. Tí bá fẹnu mi gómìn fún yín, ẹ má jẹ́. But tí bá fi sọ̀rọ̀ fún yín, ọ̀rọ̀ tó ò ní sọ fún ọmọ ẹ̀ kan ṣoṣo, wàá fẹ́ máa sọ fún géńdé àwọn èèyàn kan gbà ẹ́ gbọ́. She believes she's better than every other person. Kò ń fi tèèyàn kan, kò fẹ́ fi anybody ṣe. Èèyàn kan ò dẹ̀ kí ń ṣe àwádé. You cannot always be right. Learn to listen to people. Learn to dialogue. Bring people close. I don't talk to people. I don't appreciate group. I don't want to see people. I don't listen to them. Who the heck are you? Ṣé wọ́n ní professional lórí iṣẹ́? Ṣé o ti ṣe ọ̀rọ̀ òkú èèyàn kan rí ni? Ṣé o ti ṣe irú case yìí rí? Ṣé wọ́n ti gbé wá síwájú ẹ rí? Tó bá tiẹ̀ ń ṣe pàwọ́ àyàngàn pàápàá, ẹni tó tọ́ ọmọ kan tí báwo la ṣe fẹ́ rò pọpọ lọ́wọ́ lórí ẹ̀? Ó lajú ẹ̀ tàlùbọ́ kò wọ̀, ó lajú ẹ̀ lẹ́bàá tàlùbọ́ kò wọ̀. Ọmọ kan ó tọ́ tí wọ́n sọ pé sàyẹn Genesis ló sàsọmọ ẹ̀. Ọ̀gbẹ́ni Genesis ò sàsọmọ ẹ̀, ó tọ́ ọmọ ẹ̀ ni, ó ráyè tọ́ ọmọ ẹ̀ níbi tó ti ń ṣe rádaràda kiri. Genesis ò sàsọmọ ẹ̀, ó ráyè tọ́ ọmọ ẹ̀, ó ráyè tọ́ ọmọ ẹ̀. Ìwọ tó ṣe gbogbo yẹn tì ló máa sọ pé káwọn èèyàn kó báwọn èèyàn sọ̀rọ̀ kọ́ máa checkmate. How are you expecting people not to even checkmate, not to even disagree with you? Ta ni ẹ́ not to even disagree with you pé ẹ má yẹ ká ṣe bẹ́ẹ̀? Bí mo ṣe wà níbí báyìí, tí bá fẹ́ ṣe kan, àwọn moderator mi láyé ìgbà yẹn, àní mo fẹ́ lọ sí page èèyàn, mo rántí ẹni pé mo fẹ́ lọ sí page ẹ̀. Who was she? Lady yìí, and àjẹmọ́ pé àwọn àti lady yẹn àjọ rẹ. I need to go and call them, like, see o, our people yóò rẹ o. Ó dẹ̀ invite mi sí page ẹ o, ṣé kí n lọ? Wọ́n ní, ah, ọ̀yà ẹ lọ, ọ̀yà ẹ má lọ. Àwọn kan ní ẹ má lọ, àwọn kan ní ẹ lọ, ẹ kàn lọ. Golden Seal, I talk to them all behind it. They did not own my page. They did not own my page. I can decide. I talked to them all and we agree that, okay, ẹ jẹ́ ká lọ, ẹ jẹ́ ká ti page wa. Àwọn kan ní ẹ tá bá lọ, nítorí pé wọ́n sì ń bínú, tá bá lọ àní comment o, tá bá lọ àní ṣe báyìí o, mi ní tẹ̀lé yín lọ. Mo sì béèrè lọ́wọ́ wọn. Ẹ máa gbélé eléyìí ní Mercy, I see you are bitter about Bukky, hence your judgement. Ẹ kó sì lọ jàre. No, I'm not bitter about Bukky. Àní Bukky ti máa ń ṣe rádaràda jù. Bitter about Bukky, like, ṣé mo mọ Bukky rí wọn náà wọn ò ní ní àwọn tèmi ti bẹ́ẹ̀ gbé kínní ẹ̀ lọ́wọ́ ráyè gbogbo àwọn ẹjọ́ tó bá ti dọ̀tí bẹ́ẹ̀, they no get time for that. They no dey no kí báyọ̀ argue. They just wọ́n máa bitter like I did not understand. Is she a better person? Kí ni mo fẹ́ jowú lára ẹ̀? Ọlọ́run dáríjì mi, mi ìfihàn ọ̀rọ̀ ẹ̀ ló jẹ́ ká máa jọ sọ báyìí. Kí ló ní? Kí ló ní tí mo fẹ́ jealous? Kí ni ṣọ́yàn tọmọ mu tó lọ sẹ́wọ̀n àbí kí ni? Kò yé mi. Ṣé ilé ló ní ni? Ṣé mọ́tò ni? Ṣé kí ló ní? Ṣé beauty ni? Ọmọ, gbàgbé, gbàgbé, ó sì jàre. Ẹni tí mo fẹ́ emulate, ẹni tó máa sọ̀rọ̀, tó máa ṣe bí ọ̀dẹ̀, á máa ṣe bí arìndìn, á máa jójó ṣe, á máa fò sókè. Kò sí. Jọ ń torí tọlọ́run, jọ ń torí tọlọ́run. The reason why Tinubu kì í ṣe ń bí mi ni pé ó ti máa ń ṣe bí nǹkan òun àfòun àfẹ̀hún àfẹ̀mí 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 yìí náà ni, àfẹ̀mí yìí náà ni. Wọn tó bá ti sọ lábẹ́ gé, tó bá ní kí bàbá jáde Sunday, wọ́n máa kọ́kọ́ consult bàbá, ṣé kó jáde àbí kó má jáde? Bá ní kí bàbá má jáde, bàbá ò ní jáde. Ta ló jẹ́? Ta ló já mọ́? Kí ló ṣe ẹ́? Kí ló ń ju ẹ lọ́wọ́ tó fi jólẹ̀? Kó sì lọ. Ó ti tẹ́, ó ti fàtẹ́tẹ́ dì, wọ́n ti fojú ẹ̀ gbolẹ̀, wọ́n ti fẹ́ràn yẹ́rẹ̀ ọ̀ọ́bì ọ̀ọ́bì. And no, and henceforth, this is my kí tó round up, my advice goes to you people. Ẹ jọ, nítorí tọlọ́run, Tá bá sì fẹ́ rí justice yìí, Ashana Promax cannot be running this thing. Kò ní home training, kò ní decorum, kò ní kankan, so kò lè máa ṣe, kò lè máa ṣe just, kò ní ọpọlọ. Àwọn ojú ni náà, ṣé ó ní ọpọlọ ni? Just go and listen to her show yesterday. When somebody is saying she was telling every one of us, I don't know, ṣé kí n lọ lọ́kọ mi dànù nítorí mo fẹ́ successful? Àbí successful mélòó là ń wá? If you want to be successful, go and check it. Any successful woman, they are not under men. If you want to be successful, you cannot be under men because àwọn ọkùnrin máa ń jowú. Ok, ṣé kí n tọ́ torí tiẹ̀ lọ́kọ mi dànù ni? Àbí ọmọbìnrin tí mo wá ní sìnkí kó máa lọ́kọ nítorí pé ó fẹ́ successful? Wèrè ni ẹni. Ṣé wọ́n ló máa fọwọ́ kàn mí lálẹ́ tí bá nídìí? Ṣé wọ́n ló máa bá mi ṣe supportive supportive tẹ́lẹ̀ bá lọ gbé láàárọ̀ kẹ́lẹ́ gbé lálẹ́? Wèrè ni ẹni. Wọ́n mo máa bá jíròrò tí bá ti kúrò lórí social media. Ṣé yẹn ló fẹ́ máa bá wa? Ẹ ti rí pé kò lọ́pọlọ, ẹ ti rí pé kò lọ́pọlọ yẹn ló wá ń sọ̀rọ̀. Ẹ imagine níbi tí mo bá yé mi dé yìí, marriage come with a lot of stress. Màá máa sóúnjẹ fọkùnrin kan, màá máa gbóúnjẹ fún. Nígbà tó wà boyfriend ó gbóúnjẹ fọkùnrin, màá máa sóúnjẹ, màá máa gbóúnjẹ fọkùnrin, màá máa ṣe kinní kan. Wèrè tí kò bá ti work fún wọn, tó bá ti work fún wọn, máa preach nonsense. Ṣé ká lọ lọ́kọ lọ ní mi ìmọ̀ successful òṣì nígbà tó wà sí lábẹ́ ọkọ? My darling, ṣó òun ṣe my darling ni Ashana Promax, ṣó wá wà successful ìgbà tó sì ní ọkọ? Ṣó wà successful? Ọmọ kan ṣoṣo tó yẹ kó rí àsì gbogbo ẹ̀, kó rí àsì everything, níbo ló bọ́ọ̀rọ̀ ẹ̀ dé? Ó ní, "You don't even want to see my son now." Ọba torí kan ṣe kan, Ọlọ́run ní jẹ́ kémi dúpẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o. Èmi ò ní dúpẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, mi ní dúpẹ́ pé àìsàn méjèèjì ló sọnù, apá ò sọnù. Ìyẹn ló ń pè lọ́pẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹ̀yin àti tèmi, èmi àti yín ò ní dúpẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o. Ọpẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni omi ló fọ́, àgbè ò fọ́, omi ló dànù, àgbè ò fọ́. Èmi ò ní dúpẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o. Ìgbà tó ò lọ́kọ, tó ò sóúnjẹ, tó anybody ò disturb ẹ, o ò tún ráyè tọ́jú Olúwagbémilékè, o ò ráyè tọ́jú Olúwagbémilékè, o wà o successful jàwá táwa ń lé ọkọ lọ́nà. What are you talking about? Ẹ̀yin lẹ ń bá gbogbo lẹ ṣé àwọn ẹni yẹn ló ń head justice fún yín, ẹni yẹn ló ń give yín ní advice. Up to today, wọ́n ní pé ó fi 30 million lọ fi ṣe autopsy, wọ́n fi ṣe kinní. Kò sí ẹrú tó sọ̀rọ̀. Gùrẹ́sì nìkan ló wá defend ẹni ẹlẹ́ni ò fẹ́ kó drag òun. Ẹ sì máa rí bi ẹ lọ kọ date èní yìí sílẹ̀, ọ̀rọ̀ yẹn sì máa jáde. Gùrẹ́sì nìkan ló wá sọ 30 million àgbọ̀ kankan, òun náà ti kọ́ ti ṣe ẹ̀. Olè ọ̀fọ́yìn àmọ́ àbàbọ̀ asẹ́ àmọ́ bó ṣe náwó fún asẹ́ tí gbogbo ẹ̀ padà yọrí sí rere, tásẹ́ lọ múyàwó wá láti Nàìjíríà tó wá fẹ́ máa ìgbà tí ò ti wá work fún ẹ sìn, oníkà lọ létí tiwa lọ nítorí a fẹ́ wà successful. Mi ìmọ̀ successful mélòó tí mo wà. What does successful mean to you? Ẹ kí ló mean sí ẹ? Kí ni successful? Kí ni definition tí wọ́n fún successful? Bọ́n ṣe bú ẹ tọ́ lánàá, búkúdí, bọ́n ṣe búkúdí tọ́ lánàá, wọ́n bá bàbá bá gbé sí o, bàbá ò bá gbé sí o. Bó jẹ́ massage ni bàbá máa fọwọ́ ra lẹ́yìn tí tó máa fi sùn. Ẹ mọ orúkọ bẹ́ẹ̀ yẹn, ẹ tí ẹ fẹ́ kó ẹ tí ẹ fẹ́ ní tì ṣàkọ́ bá mi fọwọ́ ra mi lẹ́yìn kò massage mi ò kò máa gbàgbé sùn bí ọmọdé nígbà tí ọba rẹ ọmọ tẹ. Ọ̀gbẹ́ni, ta ló rẹ̀ tẹ́ lánàá nígbà tó fún ẹ ní bazooka pápápápápá? Ta ló rẹ̀ tẹ́? Orí fóònù ló lọ́ ń wò kọ́ta máa sọ. Ó máa rìn mọ́jú lánàá ni ó máa wò pé kí lè tún sọ sí, kí lè tún sọ sí nǹkan tí ò lè jẹ́ kó padà wá lánàá ni, torí wá ilẹ̀ yọ ẹ̀ lánàá, ó ṣubú dànù dànù. Our success is $1,008 bag. Ẹ máa gbóṣì ẹ $1,008 bag, lọ gbé sórí igbá kó ta, lọ gbé sórí igbá kókó lọ tún ta. Wọ́n ní MFM, ó dà pé mo ti ń sọ̀rọ̀ jù. Ọmọ ní gòdì MFM o, MFM, lọ gbé sórí igbá kó ta 1,800 bag. Ẹ lẹ́yìn yẹn tún kọ́ landed property ẹ̀yọ kan ò rírà. Ó sọ fún wa jẹ́ oníka fún ẹ 2 years wèrè ìgbà yà sì wálẹ̀. Ó ní kí ká fún ẹ ní 2 years pé ìwọ ọmọ tí o bá ti fún Genesis lówó, Genesis ni ò jẹ́ kí wọ́n rí kan gidi gbé ṣe. Mo mà lè lọ bẹ́ẹ̀ gbé gbogbo ẹ̀ wá. Genesis ni ò jẹ́ kó rí kan gidi gbé ṣe. Tí o bá ti fún Genesis lówó, ìwọ máa ra lé, ìwọ máa ṣe gbogbo ẹ̀. Ọ̀gbẹ́ni ò máa ra lé 2 years, àmà rí kankan, ò máa ra lé, ò máa ṣe anything ni. Bukky Jesse, ilé tó tún wá bẹ́ẹ̀ tún ṣe, ilé council tó ní 300 ló ń sọ àbí 320 tó ní kán wá bẹ́ẹ̀ tún ṣe, ọ́ ní òtún sanwó fún China tán. What's this? Your daddy gave me?
Yeah.
Thank you. Instead of ilé ẹ̀ṣẹ̀dá bàbá blue. Wọ́n ní China ló bẹ́ẹ̀ tún ṣe, wọ́n ní ò máa tún sanwó tán.
Landed property èèyàn kò wéré yìí ló dé ńjọ́ náà. Mo kàn tiẹ̀ máa ń wò ṣé mo àwọn onílé tó gbélé fún tán ní kó polówó ṣẹ́rí pọ́n ti gbalé lọ́wọ́ ẹ̀. Ẹni tó dé ńjọ́ ẹ̀ tó ní kí èèyàn máa kọ́lé sèkó, ilé tó máa kọ́ tó máa ṣe gbá tó máa ṣe kò rówó ralẹ̀ ló fi sọ bẹ́ẹ̀ o. Wọ́n á sọ fún yín pé ẹ má kọ́lé sèkó o. Tẹ bá kọ́lé sèkó, àwọn tenant yín ò ní dà kó sí kan. Gbogbo kan rere ilé ayé ìlọrọ máa discourage yín sí. Wèrè discourage wa fún ọkọ, ó discourage wa fún lé, kò sí kan tó discourage wa fún tán. Ó wá dé, ó wá gbé báàgì wá, oníkà lọ ra báàgì 1,800. Ó lò sí dà kí n dà dà bí n ṣe dà akíndani dání. Báàgì 1,800 tí mo ló gbé lọ kò fit yín bẹ́ẹ̀ gbé náà kò lè fit yín torí ẹ̀rí body fi compliment ẹ̀ níṣẹ́ lẹ gbá mọ́lẹ̀ ara yín kágun kágun. Ẹ bá wọ leggings náà, gbogbo ẹ̀ náà shape, gbogbo ihò dá sára mi mọ́ bẹ́ẹ̀ ṣe lo ara yín. Ẹ wò mí, mo wà natural beauty, mo ní sójú ẹ fọ́ ni. Ta ló ń tún ẹ nítorí tọ́ náà? Bukky Jesse abẹ́ kó sì lọ títí ẹ ti pọ̀ jù yé máa drag àwọn ẹlẹgbẹ́ yín. Ẹ̀yin tí bàbá yín ni mò ń jà fún, kò ń ṣara mi o. Oríwèrè ní ẹ̀ ní understand this. She's looking for people she will ship her designer back to in Nigeria. Imagine aláìníròònù ara Galatia olóhùn ra báàgì 1,800. Báwo nìyẹn ṣe wá kàn mí? O ní landed property ẹyàn kan, ilé tó tí ṣáínà bẹ́ẹ̀ tún ṣe títí dè ní wọn náà sì jẹ́ ṣáínà lówó etí ìsanwó. Ó ní kó gbé ẹnì ṣó ń kóòtù, ilé tó ń san $300 àbí £300 fún oníranù. Ẹ̀yin tí bàbá bó ṣe máa ń wọ yín kíákíá, kẹ tó sọ méjì lọ́rọ̀ ẹ ní opinion, ẹ lè sọ̀rọ̀ á ti wọ yín. Kẹ tó sọ̀rọ̀ á ti wọ yín. And I don't talk to them, I don't watch their show, I don't do this. Àwọn tó jẹ́ pé ẹ lọ wò wọ́n náà, ẹ lọ wò àwọn group yẹn, a ní kí ló ṣe wèrè yìí, ta ló ba tẹ́lẹ̀ jẹ́? Kò sí kankan tó kọ báàgì wọn ẹ ṣẹ́tìrì o. Tó bá fine, tó bá pé, tó bá complete, o ò ní ìdá ti shout. Tó bá gbé báàgì $600, $500, ó máa dúró, tó máa dúró lára ẹni. Ìwọ tó máa gbé báàgì, tó máa ní o gbé báàgì 1,800, ń bolo, báwo ló ṣe rí lára ẹ? Tó bá ní o wọ ní kànáà, gbogbo cellulite, gbogbo ẹsẹ̀ tó ṣe rí. Oníranù ìwà máa pa àṣànà. Ẹ wò wọn àṣànà. Tó bá tiẹ̀ ń ṣe pé ò ní làákàyè, o ò dúró sí marriage fún one year, one year. Ọmọ tó bí bàbá yẹn ní òun ò rí ọmọ yẹn sójú, kò tí ì rí ọmọ yẹn sójú. Nítorí ẹ̀ ní ò ṣe kúkú ìdùbọ̀ ọmọ náà ṣe lọ sẹ́wọ̀n ní ìfihàn kọ́ náà fi dáríjì mi, kò rí sójú. Ó lóun ní kó o lọ ṣẹ́, ó ní ò ṣe oyún náà. Ó nígbà tó bá dùn lòun máa ṣe DNA fún ló bá kagbẹ náà rí ẹ. Tó bá tiẹ̀ ń ṣe kinní, ìwọ ló fẹ́ máa bá wa sọ tá a máa gbọ́ kọ́ tó mẹ́lẹ̀ àṣànà. Don't talk to them. Ẹ má máa gbérú àwọn ọ̀rọ̀ àwọn people yẹn wá síbí báyìí. Ẹ rí the likes of them ní àwọn olóòórùn wọn kò máa pé ìwọ lóhùn. Bukky tí mo mọ̀ bí ẹni mowó, Bukky, Bukky ò já mọ́ kankan náà. Bukky, ìwọ tó lè ra material karima, àfi kó máa rán paṣpaṣ gbogbo aṣọ tó máa fi fún ẹ wá ní wọ́n fún mi kí fi polówó ni o. Télọ̀ mi ló fún mi kí fi polówó. Ọmọ àbúrò kú amẹ́ ó bẹ ránṣọ, ó ní kó máa ránṣọ fún ẹ lọ́fẹ̀ẹ́, wọn máa bá fi polówó. Tó bá fún ẹ nínú wà ló fi polówó. Oníranù, wọn ló ń pè àṣànà àṣànà. Ò lọ́kọ lọ́jọ́ kan àjọ ayé ẹ rí. Ọkọ àwọn ọkùnrin ọlọ́kùnrin ló máa ń tẹ̀lé kiri. Àwọn ọkùnrin ọlọ́kùnrin tó bá ti bá wọn pé kódóbó ò ní jẹ́ kán rí mú mi. Ìwọ ló ń pè àwọn kan láṣànà, àṣànà promax onídọ̀tí. Ìwọ lọ́jọ́ lẹ́yìn olórin, ìwọ ló wá ń lẹ́ni tó fi ń pèèyàn láṣànà. Ọlọ́run máa fìyà jẹ pẹ̀lú kan tó ṣe yẹn. Ọlọ́run máa fìyà jẹ torí aláìda èèyàn ni ẹ. Ìwọ sọmọ gidi kan máa ń jó lẹ́yìn olórin ni. Mo wá yọ 30 years kúrò ní èjì ẹ̀, mo ní ẹgbàá mi àti 16 years, 14 years ọmọ ẹ̀. Ibo ni mummy ẹ wà? Ìyá ẹ̀dá ń gbà yẹn. Jésè ńkọ́? Wọ́n ti gun orí òkè lọ, wọ́n ti lọ dá àwọn ọmọ kwaya, àwọn ọ̀rántí láti wọ ọmọ títí wọn. Ibo ni Jésè wà sàtìgbà tí wọ́n lọ́jọ́ lẹ́yìn olórin? Because your daddy was a pastor, olùṣọ́ gidi ni wọ́n tí wọ́n ní ṣọ́ọ̀ṣì. Ọmọ òṣì aláìnẹ́kọ̀ọ́ oníranù. Ìwọ lọ gbé justice lé lọ́wọ́. Bóòlù ẹ ṣe máa mú justice wálé? O ò lè rí justice mú wálé. Ó ti bá gbogbo ẹ̀jọ́ ti fọ́pọ̀ mọ́yọ̀. You cannot bring back justice, kò possible. You can't give what you don't have. Ah, ṣàwámà lọlí rita, aṣẹ́wó lọlí rita, àṣewọ̀ làṣẹ́wó lọlí rita. Àwọn kúdí gbà yẹn, kúdí náà fi bẹ́ẹ̀ wà ókè o, bó tiẹ̀ sì better. Àwọn máa ń kẹ́sẹ̀ lẹ́sẹ̀ ìyàwó ọ̀gá ni. Ẹ̀yìn speaker lọ ti máa ń bá yín sùn. Wọn ẹ kọ́kọ́ ṣá gbogbo ẹ̀ náà, ẹ wá ẹ máa jó bí ẹni tó domi gbígbóná lé lára. Ẹ jọ nítorí tọ́lẹ́ bá wa wá orin yẹn. Bọ̀bọ́ yìí, fídíò ẹ bá wa kọ́ tiẹ̀ síta ká compliment gbogbo ẹ̀ kó papọ̀. Olóòórùn oníranù.
Àwọn aṣẹ́wó lọlí ríta á máa fún gbogbo èèyàn lórúkọ. Ayin oníṣàwámà, ọmọ oníṣàwámà láti 14 years. Ọ̀dà àti gbọ́, kò sí wàhálà. Ẹ rí kéde kan kìnìkan àti gbọ́ bó ṣe live life ẹ̀ ní, but you are not better. Oh, better. O lè ló mọ́ṣẹ́, o lè tàn, oníranù, onídọ̀tí. Wọ́n ti lò ó, wọ́n ti lò ó, wọ́n lò ó tògótògó. Àríkújú tiẹ̀ sì better jù lọ, àlórílé ọkọ gbé. Ẹni sùúrù, 24 years in marriage na shy play. What are you people talking about? Ṣe bẹ́ẹ̀ nu ẹ̀ láwa yẹn? Ṣe bẹ́ẹ̀ nu ẹ̀ ni mo wà? 24 years in marriage, èmi tẹ̀sí máa ń praise ara mi. I am over a decade in my marriage. 24 years, how many years ló mo ṣì ń Lùkù lọ́ọ̀kan, mo ṣì ń wò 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 kí n tó pé 24 years? Over a decade in my marriage, 24 na small, na joke, na play. They bench you 24 years, you cook for 24 years, you fight for 24 years, you quarrel for 24 years, you do gbogbo ẹ̀ for 24. E easy, e easy, and she still counting. If e easy, run am. Wọ́n ń pa àwọn kan láṣà náà ò sí ilé ọkọ, ó ń pa àwọn kan láṣà náà ò ní láárí, kò sọ́kùnrin kankan. At a point sọ pé Aláàjì kan ló fẹ́ fẹ́ òun títí dè ní àrà Aláàjì.